Hello. Let me see if this is working well because ó lè má ṣiṣẹ́ dáadáa ń sìn torí ká má máa lọ wá voice. Ṣó ti ń ṣiṣẹ́ o? Ó yọ yọ ìwò bọ́tà. Let me see. Let's see if it's working well. Fusengbuwa family. Kò sọ̀rọ̀ o. Can you hear me? Fusengbuwa family. Okay, they can hear me. Good, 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 good. So that's good enough.
Okay, they can hear me. Good, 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 good. So that's good.
Guys. Ẹ̀yin tèmi, ó yá, ẹ gbórí wọlé. Let's have another fun time tonight with Ajoke. Okay, guys, hi. Hello, everybody. Good evening, good evening, good evening. You're all welcome to Prevailing Issues with Ajoke. Yes, ẹ kálẹ́ o, àti mọ́mọ́ oyè o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Àwa Ìjẹ̀bú ti mọ́mọ́ oyè o. Àwa tójúbọlé ta fẹ́ ṣàbàjẹ̀bú tán àti mọ́mọ́ oyè o. Hello, everybody. Good evening. For those that are seeing me for the first time, Happy New Year again. For all of you that you have seen me before this, when we started this year, Happy New Year again. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pe àwọn tiwa. In fact, mo fẹ́ change voice mi nísìn. Ebenezer, you're welcome, sir. Oma. Mo fẹ́ change voice mi nítorí mo ṣe fẹ́ di olórí Ìjẹ̀bú Òde, olórí Àwùjalẹ̀. So mo fẹ́ máa sọ̀rọ̀ posh because ọba tó ń bọ̀, ọba tó posh ni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, ẹ má mind mi lénìí. Mo máa change gbogbo character mi, everything about me. I'm going to change because ẹ̀rí dude tí mo fẹ́ fẹ́ yẹ ẹ̀rọ bá yẹn. Ah, ẹ jọ̀ọ́, permit me to call him my cab. Cute cab, cute cab, ẹ jọ̀ọ́, cute cab. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mama ṣakọ sọ̀rọ̀ nísìnyí, mi ní máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣé wọ́n ṣe máa pariwo sọ̀rọ̀ yẹn, mi ní máa pariwo sọ̀rọ̀ mọ́. Mo máa sọ̀rọ̀ bí bọ̀tí because mo fẹ́ di olórí láàfin. Èmi máa ń kọ́ àwọn olórí. Ẹ ṣáà mọ̀ pé ńgbà kan lẹ́nu mi ga jù tí mo sáré wá kọ́ àwọn olórí wa, olórí Ọ̀ní, bó ṣe máa ṣe ní ìgboro. Èmi náà ti bá di olórí Fùsẹ̀gbù, sorry, olórí Àwùjalẹ̀, bébí náà ṣe máa sọ̀rọ̀, ó gbọ́dọ̀ yàtọ̀. Mi ò kàn ní máa pariwo bíi thug, mi ò ní máa ṣe bíi thug, ẹ understand? So ẹ̀yin tèmi, ẹ káalẹ́, ẹ káalẹ́ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà lápapọ̀. Mo tún ti dé lálẹ́ yìí o. Èmi ọmọ yín Àjọkẹ́, mo tún ti wá lálẹ́ bí ṣe máa ń wá. Tonight we want to talk about, for everyone that's just coming, you're welcome on board to Prevailing Issues with Ajoke. And like tonight we want to talk about the Awujale stool. What is really going on with the Awujale stool? Has the Omo Oye been found? Is it true that this dude that we're looking at is really the Ọmọ Oyè tí gbogbo wa ti ń dúró dè nígbà tó ti lé bàbá mi Àyìndé lọ? So gbogbo yẹn lẹ mo fẹ́ kí a sọ ní alẹ́ yìí. There's something going on behind, and when I saw this picture of this dude and the video of àwọn ẹbí wọn tó ń jó tó ń yọ̀, mo ní, let me come and ganu sí here. Okay, thank you. As you come in, please help me to mute. Normally, kìíní yẹn mi ò mọ set padà ní ó ti wà ní kìíní yẹn, so I don't know how to do it. So guys, so mo wá rí picture man yìí ó ń lọ káàkiri as a young guy. Mo rí pé very, very, very young guy. In fact, this dude might not be up to 50 o. Ó gbàgbé ọmọ 40 something or 30 something. Ó ti fine jù. But like èmi, mo kọ́kọ́ show interest. Mo dẹ̀ fi Ọlọ́run bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀bú tẹ wà ń bí, mo bẹ̀ yín, àti ẹ̀yin èké tẹ wà ń bí náà, mo bẹ̀ yín, ẹ má sọ fún ọkọ mi pé mo fẹ́ máa yàn lè. Ẹ jọ̀ọ́. But eléyìí ò tẹ̀ kì í ṣe pé ọ̀rọ̀ pé èèyàn ń yàn lè. This time around, I am sincerely coming out as number one person to ní interest to be the queen of Awùjalẹ̀. Please, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bá mi dù nǹkan mi ní, ẹ má bá ń dù. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, because mi ò tí rẹ tó show interest. Ṣé mo pé gbogbo nǹkan lè máa ń show interest sí? Irú kábíyèsí wa yìí náà, kábọ̀ yìí, àwọn náà wọ́n show interest ní, ṣó ti yé yín? Wọ́n show interest sí Àwùjalẹ̀ throne. Èmi náà ń show interest Láti jẹ́ Queen of Awùjalẹ̀. Mo dẹ̀ promise gbogbo ẹ̀yin followers mi, màá fún yín láṣọ lọ́fẹ̀ẹ́ níjọ́ tí bá máa lọ jẹ oyè. Mo dẹ̀ tún wá promise ọba náà wípé mi ò ní ṣèké mọ́. Mo promise wọn. Èyí tíyàwó ọba mọ́ tó máa rí ìyàwó ọba. Ẹ jẹ́ n gbé wọn sílẹ̀. Once you come up and you don't mute, I will put you down. Èyí tíyàwó ọba máa wá máa ṣèké, mi ò ní ṣèké mọ́ online, ó máa stop. So mi ò ṣiṣẹ́ èké mọ́, ó ti yé yín. Ìyàwó ọba gbọ́dọ̀ ní respect, ó yẹ kó wà nínú ilé, kó máa ṣe olórí o, ẹ o, kí máa tọ́jú kábíyèsí, pé kí máa wá ṣe jọ chọ̀chọ̀chọ̀chọ̀chọ̀chọ̀. Mi ní ṣèké mọ́, mo promise yín, kábíyèsí. That is that for that. So for everybody, àti ẹ̀yin tó jẹ́ pé àìmọye ó tiẹ̀ ní woman kan, ẹ mọ̀ pé mi ò jàrí lórí TikTok. Honestly, you will see the real me. Mi ò jàrí. Adéké Benson, mummy mi, ẹ má bẹ̀ mí, mi ò jàrí lórí TikTok o. Ẹ jọ̀ọ́, bá mi pé woman kan, fàájà, wọn ò jẹ́ fàájà mọ́ sí, kí ló ń jẹ́ náà? Wọ́n ń jẹ́ lady leader àbí kí ló ń jẹ́? Ẹ bẹ́ẹ̀ mi kìlọ̀ fún wọn, wọn máa bẹ́ẹ̀ mi fọkọ̀. Ẹ bẹ́ẹ̀ mi kìlọ̀ fún lady leader o. Èmi máa jẹ́, this will be the first time, and after this mi ò ní jà mọ́, because ẹ mọ̀ pé mo fẹ́ lọ sí ilé kábíyèsí. Woman yẹn, tẹ́ bá mọ nǹkan tó lọ ń kọ sí kinní, I don't like people like that. Wọn ò fẹ́ kéèyàn ṣoríire láyé. Be careful of people. That's why mi ò kí ń báyàn ṣe. Be careful of people. Bí wọ́n yẹn ṣe pé mo show interest báyìí, bóun náà ṣe gborí wọlé ni mo ní ha, báwo náà ṣe rí nìyẹn. Then lórí Facebook, Ọmọládé lèmi ìyẹn náà bá mi du ọkọ. But you don't do this. Honestly, I'm disappointed in these people. I can't do this to you. Mi ò lè rí nǹkan tó wù yín kó máa wù mí. Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn, kó dá o. Èmi ò ń jà o. Ẹ má rí jà mi o. Máa employ àwọn èèyàn tó máa bá mi brag yín every day. Ọlọ́run, ẹ má bẹ́ẹ̀ mi dánwó ẹ̀ wò. Kí ló fẹ́ fa yẹn? Woman yẹn, fàájà ló ń jẹ́, ó wá ti ń jẹ́ woman leader sí, àbí kí ló ń jẹ́ mọ́ tó ń lead, ó fẹ́ gbọ́kọ mi jẹ́. Ọmọládé lèmi, Ọmọládé lèmi yẹn, mo ti ẹ̀ mọ̀ pa ṣànà ni, torí ṣànà group ló wà. Aṣáná ní náà, aṣáná lọ́mọdé láyé. Ọmọládé lèmi yẹn, ó wá fẹ́ wá gbọ́kọ mọ́ mi lọ́wọ́. Jọ́ ṣọmọ mo yìí, èmi tí mo ṣe express interest mi, ta ló lè? So please, ká mo ojú ara wa, mi ò fẹ́ jà o. It's too early. 2026, I want to maintain my lane. I want to be a lane minder. Mo fẹ́ dá ṣe nǹkan mi ni. Ẹ jọ̀ọ́, kó ní kálukú mọ kó ká mọ kí n wà o. Mi ò fẹ́ bẹ̀rẹ̀ ìjà ní 2026. I am disappointed in those two, honestly, those two. Mo mọ a lot of people ti ẹ̀ show interest o, but àwọn yẹn ṣe mọ, mi ò mọ̀ wọ́n rí. But o lè máa jẹ́ wọ́n máa ní awo ò gbọ́dọ̀ wọ bàtẹ́ awo, àwọn fẹ́ máa wọ bàǹtẹ́ mi ni. Kó dáná, gbogbo wa lájọ wà online náà, à ń struggle ní everybody náà ló fẹ́ dolórí. Láti ọjọ́ tí mo ti, ẹ jẹ́ bá mi power tap, ẹ̀yin èèyàn burúkú, ẹ̀yin èèyàn dáadáa, ẹ bá mi power tap. Láti ọjọ́ tí mo ti wà lórí TikTok àbí lórí Facebook, ẹ̀rí mi kí n jà rí? Mi ò ní jà, but tó bá ti jẹ́ pé lórí oko, máa jà. Honestly, ẹ má dánwó ẹ̀ wò oko casbọ̀. Ẹ̀yin orí kábíyèsí yìí ni ó lè méyàn sọ̀rọ̀ sọ ẹni tí wọ́n mú yìí. Anyway, ẹ káàbọ̀ sórí ètò. Mo kàn fi bẹ̀rẹ̀ níbi ṣe bẹ̀rẹ̀. Yes, we know we have been waiting for the new king. We have been waiting for the new king, king to be, the Awùjalẹ̀, and most especially nígbà tó yẹ pé there has been controversy on this particular throne látìgbà tí bàbá wa ti wàjà. Ṣe mọ̀, mo rí bàbá tèmi Àyìndé, àwọn náà show interest, just like torí pé wọ́n jẹ́ ọmọọba, but because àwọn jẹ́ ọmọ Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀, wọ́n ní kò ń ṣe àwọn ẹbí wọn ni ó kàn. Pẹ̀lú ẹ̀ bàbá mi tún wá báwọn ṣe tán mọ́ ẹbí Fúnṣẹ́gbùwà. Báwọn Fúnṣẹ́gbùwà tún sọ fún bàbá mi pé alẹ́ ò bá wa tán. Wọ́n fi ìgbà tó ti bá fẹ́ di pé à ń lọ court, kí bàbá mi máa gbogbo owó tó ń rí lójoojúmọ́, kó tún máa lọ ná sí court. Àyìndé yá ṣe kí ní ọlọ́gbọ́n bàbá Farouk, ó yà ní èmi ò ṣe mọ́ o, ẹ máa gbé oyè yín lọ. So bí Àyìndé ṣe kúrò ní ẹni tó ń bá wọn du race ipò ọba ni. But on a very serious note, since that time we have seen a lot of people. Love you too, everyone. Welcome on board. We have thank you so much as you're liking, as you're loving, as you're sharing everything. Just go on and do it. A dẹ̀ wá rí i pé àwọn ẹbí wọ́n ti ní kán fi ọmọ oyè sílẹ̀ láti ọjọ́ yìí. So bó ṣe di lẹ́ni nìyẹn. Ẹ mọ̀ pé, and before èmi, mo rí Balógun Èkó. Ṣé mo pé even nígbà tí bàbá mi Àyìndé tó fẹ́ tó ń show interest, ó ní bàbá kan Tán ní medical doctor ni wọ́n láwọn náà wọ́n show interest pé bàbá yẹn ló likely kó jẹ bàbá Adékúnlé or something. Máa gbé gbogbo profile wọn síta. Èmi náà gbé profile yẹn síta lọ́dún náà lọ́hùn ní month yẹn wípé it's likely that it's this man that's going to be the next Awùjalẹ̀, that I think his own profile is so robust and people seems to like him more with his pedigree. Wọ́n ní wọ́n kàwé gan, wọ́n dẹ̀ ń ṣe dáadáa sí ìlú gan, ṣe understand? And like I said, ẹni tó kàwé la fẹ́ kó jọba, ẹni tó mọ̀yàn la fẹ́ kó jọba, you understand? Ẹni tó mọ̀yàn la fẹ́ kó jọba, ẹni tó lè tún ìlú ṣe la fẹ́ kó jọba, ẹni tó ní nǹkan láti ṣe fún ìlú ẹ̀. Yes, anybody lè má like Ọba Adéyẹyè, but èmi yìí rí nínú àwọn ọba ilẹ̀ Yorùbá tí wọ́n ń promote culture. Culture alone kọ́, ó tún wá ń provide iṣẹ́ fáwọn èèyàn. Tọ́ba ní ẹni tó ń create iṣẹ́ fún àwọn ọ̀dọ́, yes, Adéyẹyè is one of them. So I will always say, let me give him a clap. So like this one now, when I saw that guy's profile, that's the Baba's profile. Thank you so much, gifters. I saw Baba's profile, that man tó ní bàbá yẹn, mo dẹ̀ wò pé, ah, bàbá yìí, nígbà tí ọ̀rọ̀ Àyìndé yìí wà ní o, ṣe understand? Wọ́n ní ọmọ Fùsẹ̀gbùwà ní pé òun gangan ni ó tọ́ sí. So we have been waiting for pé okay, now that K1 the Ultimate left the race, and one thing I noticed, since K1 left that race, ariwo ò pọ̀ púpọ̀ mọ́. Is it because it was K1 that was why tí ẹ̀yin ayé fẹ́ jẹ́ ni, àbí báwo ni? Ṣé wà K1 ló bá tó yẹn ni, àbí is because ẹni tó olókìkí èèyàn ni? I just want to believe that pé torí pé ó jẹ́ olókìkí tó wà láàárín wọn, ariwo oyè Àwùjalẹ̀ yẹn, ah, ó pọ̀, ó pọ̀. So that means pé bó ṣe wà yẹn, ó jẹ́ kẹ́ máa pọ́n Àyìndé lé ni pé òun ló tiẹ̀ bá yín promote Àwùjalẹ̀ yín dáadáa, torí kò sẹ́ni tó mọ̀ yín dáadáa bẹ́ẹ̀ yẹn. Ẹ má bínú, ẹ̀yin Ìjẹ̀bú. So ọpẹ́lọpẹ́ Àyìndé ló jẹ́ kí ó dà pé gbogbo wọn show interest anyway. But when that man, the elderly man came out, I saw that a lot of people were in support of him against K1 and in support of anyone that came from Fusengbuwa family against K1. And then immediately K1 lọ, like I said, everything died down. And then next thing, mo rí pé ẹni yìí ó wá sọ̀rọ̀. Ẹ dẹ̀ mọ̀. By the way, allegedly, somebody sent me a court paper. Wọ́n gbé mi lọ kóòtù o. Wọ́n náà gbé bọ́dà mi. Mi ìwà mọ̀ bóyá ó rí court paper yẹn o. Wọ́n náà gbé Balógun Èkó, wípé àwọn fans Àyìndé wọ́n gbé Balógun Èkó lọ sí kóòtù wípé kó apologize within some days and then and all that. But when I read that thing that that person sent to me through my inbox, it doesn't make sense, sincerely. Number one, wọ́n ní àwọn organization kan ló parapọ̀. Àwọn organization yẹn, wọ́n bí human rights organization ní Republic of Ireland. So I just guess those are Ayinde's fans that believes that he really defamed, that's Balogun Eko defamed my daddy's name so much. Like, àwọn tó bá ní fan base, people will do anything for them. Believe me. Gbogbo nǹkan tí Balógun Èkó tó sọ nípa Àyìndé, in fact, I will say part of it will have made Àyìndé to have a rethink about going into this race, because mi ò mọ àwọn tó fún Balógun Èkó tó fún ní gbogbo data tó tó yẹn, àwọn nǹkan tó sọ nípa ọba orin, ọba kábíyèsí náà ṣáà ni wọ́n, ọba orin, nípa ọba Fújì, ó yé yín. At least gbogbo nǹkan tó sọ nípa ẹ̀, ah, bí ìgbà tẹ́ pé àmọ́ tó jẹ́ ẹ̀rọ, àmọ́ tó jẹ́ òótọ́, but it was too much. Ṣé you understand? So some of us that love Ayinde will say it was too much. For the Fusengbuwa family, they needed something to get Ayinde off the track. So which he has done, he has left them. He's no more in the race. Fine, fantastic, cocastic. Now, mo wá rí pé Balógun Èkó kò tí ì dúró lórí ọ̀rọ̀ kìíní. Like, you know what we do, a máa ń ganu sí nǹkan kiri ni. I'm a blogger.
When I see interesting thing, I bring it online. Something that is trending, I bring it online and we'll talk about it. And so, but for Balogun Eko, he's more of an advocate of no, no, I'm not an advocate, no. Kí ni máa pe Balógun Èkó? Investigative journalist ni èmi ka òun kún, because Balógun Èkó will go deep and deep and deep into issues. Á dẹ̀ mú, in fact, àwọn ẹbí, àwọn èèyàn tí ọ̀rọ̀ bá kàn, mo ti sọ fún yín rí, mo ti rí ẹbí onísìwò ní ìsàlẹ̀ Èkó nígbà tó yìí máa ń sọ̀rọ̀ Èkó gan, tó máa ń jẹ́ pé gbà yẹn ló ń bá wa jà fún ìsàlẹ̀ Èkó wa. Ó sọ story kan, àwọn people yẹn dẹ̀ wá bá mi, wọ́n ní, "Ẹ jọ̀ọ́, àǹtí Àjọkẹ́, báyìí ni, báyìí ló ṣe rí." So they were looking for him, do you understand? So àwọn ẹbí, àwọn èèyàn máa ń lọ bá láti lè correct àwọn information míì tó bá sọ. Tí ò bá right, wọ́n á correct ẹ̀. Tó bá right, wọ́n á ní yes. So definitely he gets his information from the source or people that are close to the source. So like, you remember that time that I used to do amebo in the palace, eh? Because I was living in the palace, so honestly, do you understand? So he gets his information right from the source sometimes, and sometimes, you understand. Well, Bukky Olùsẹ̀ ṣe mi ò fẹ́ máa sọ̀rọ̀ jù, ṣe máa ṣe new incoming olórí. Olórí ò kí ń pariwo sọ̀rọ̀, a máa ń fakọ sọ ni. But máa kọ́ yín bí bàbá ṣe máa sọ̀rọ̀ tí bá ti di olórí tán o. Bẹ́ẹ̀ kàn jẹ́ kí n sọ̀rọ̀ yìí ni. Máa máa yọ ọ̀rọ̀ mi sọ ni. Máa máa kí bí bá ti rí gbogbo ẹ̀yin báyìí, máa máa fojú wò yín báyìí. Oh, ẹ pẹ̀lẹ́, thank you. Ẹ bá ní àǹtí Àjọkẹ́, máa wò àbí lè ṣe èrè ta làǹtí Àjọkẹ́. Kí ló fẹ́ fà yín wo làǹtí Àjọkẹ́? Ó lè polówó ń ṣí mi ní ewu làǹtí Àjọkẹ́. Má ṣe báyìí, má kàn ṣe bí pé mi ò rí ẹni tó bá ti kí mi láǹtí Àjọkẹ́, má kàn ṣe báyìí ni. Má ṣe bí pé mò ń ṣe nǹkan, má ṣe bí pé mo busy, tí wọ́n bá bàtà mo busy, bí ṣe máa ṣe nìyẹn. Má máa fi akọ sí tó ti yé yín bọ̀. Mo yìí máa ṣe gbogbo yẹn bí ṣe máa wùwà. Ẹ mọ̀, olórí gbọ́dọ̀ mọ bó ṣe ń sọ̀rọ̀, olórí gbọ́dọ̀ mọ bó ṣe ń wùwà, ká má lọ ní olórí tọ́ọ̀gì tó máa fọ́gò. Ó ti yé yín. Mi ní fọ́gò, mo promise yín, ṣe gbọ́. So Balógun Èkó, like I said, now after tí K1 The Ultimate tí wọ́n ti kú ò pé ok, àwọn ò jà mọ́ o, gbogbo ọ̀rọ̀ burúkú tó sọ nípa mi, mo fi ẹ́ lẹ̀ o. Mi ò rí Àyìndé kó sọ̀rọ̀. To God Almighty made me all this, I have seen him doing his work, working like a, in fact, God bless K1. Ọlọ́run mi mo bọ́ ṣe ń ṣe every day ní bàbá yẹn ń kọrin. So mo rí pé, well, Àyìndé kàn ń kọrin tiẹ̀ lọ, ó ń cash out, ó dẹ̀ ń ṣiṣẹ́ tó mọ̀ ṣe, ó ń ṣe lọ. But àwọn èèyàn kan, wọ́n ní wọ́n fẹ́ gbé Balógun Èkó lọ court, bóyá òótọ́, bóyá rọ́, but I don't believe in that thing I saw. I can come out some other time to read it for you, but to me, the source where that thing came from doesn't really make sense. And then if you're sending a court suit to somebody, you don't send it to them online and people will start looking at it online everywhere. And the person tó ní gangan, mi ò pé Balógun Èkó gan mọ̀ pọ́n ti sue òun lọ kóòtù. So sometimes you just ignore some things. So I will ignore such. I will not promote it. Anyway, for Balógun Èkó, after tí K1 wá ti kúrò, mo wá rí pé ó tún jáde. Kí ló wá sọ?
Òrìṣà Ìjẹ̀bú ee, òrìṣà Ìjẹ̀bú ee, òrìṣà Ìjẹ̀bú wá gbé wa níjà o. Ayé lé, òrìṣà Ìjẹ̀bú wá gbé wa níjà o.
Ọba ń ta ìgbègbè
Ìjẹ̀bú, ajẹ́ kí Ìjẹ̀bú sàn wá o. Your Excellency, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún.
Eléyìí.
Sir, ẹ pé àwọn afọbajẹ níjẹ̀bú pé kí wọ́n fi orí pípé ṣe nǹkan tó wà nílẹ̀ yìí, kí wọ́n fi orí pípé, kí wọ́n fi yan Àwùjalẹ̀ of Ìjẹ̀bú, torí President Bola Ahmed Tinubu, wọ́n ti make it very clear, wọ́n láwọn ò ní ọwọ́ sí bí ẹ ṣe máa yan Àwùjalẹ̀ ní Ìjẹ̀bú, pé kí wọ́n jẹ́ kí governor àti àwọn afọbajẹ kí wọ́n yan èèyàn tó tọ́ àtẹni tó yẹ sípò, so kí wọ́n má manipulate ẹ̀. Kẹ́ pé wọ́n o, torí ó dà pé wọ́n ti fẹ́ máa da ọwọ́ rú. Bá ṣe ń pa náà kan nìkan ṣe ń dìde. Adémọ́rin Kúyẹ̀ ó parade.
Ara ẹ̀ pé òun ni President Bola Ahmed Tinubu promise pé ó máa di Àwùjalẹ̀ of Ìjẹ̀bú. Mr President ti make it very clear pé àwọn ò ní choice candidate. Ẹgbọ́n náà, irú àwọn character wo làwọn tá à ń rí yìí? Bá ṣe ń pa náà kan nìkan dìde. Adémọ́rin Kúyẹ̀ kò kí ń ṣe ọmọ Ìjẹ̀bú Òde o. Ẹni tí ó bá máa jẹ ọba Àwùjalẹ̀, ó ń láti wá láti ilé Fùsẹ̀gbùwà níjẹ̀bú Òde. Ọmọ Odò Ògbólú òun ni Adémọ́rin Kúyẹ̀ ní ilé Mọ́lòdà ruling house ní Odò Ògbólú. Ibẹ̀ ni wọ́n ti bí Adémọ́rin Kúyẹ̀. Ṣé Adémọ́rin Kúyẹ̀ ó ṣe rántí pé ọmọ Ìjẹ̀bú lòun ni? Ó ṣe chairman ní Ṣómólú Local Government. Òun ni current member House of Representatives. Tó pé àwọn tí wọn ò ní character tó dáa, Adémọ́rin Kúyẹ̀, tó pé ìgbà tó máa ṣe empowerment fún wọn ní Ṣómólú, fake drugs ló fi ṣe empowerment tí inú run àwọn èèyàn káàkiri. Ṣé irú àwọn character tó yẹ kó dìde ń sìn?
Ah, Adémọ́rin Kúyẹ̀, allegedly, according to Balógun Èkó, wọ́n ní oògùn tán fún yín kẹ́ fi ṣe empowerment, wọ́n ní fake lẹ́túrà as a politician, allegedly by Balógun Èkó. Òun ló ṣàlàyé. Ẹ rántí o, ẹgbọ́n nǹkan tó sọ. Ó ní ó tiẹ̀ ṣe jẹ́ àwọn tó character àwọn ò dá. Balógun Èkó, you are looking for my trouble. Ṣé daddy tèmi ní character ò dá tẹ́lẹ̀ ni? Or what are you trying to talk about ni? Come and stop it o. Ó ní àwọn tó ṣe jẹ́ pé àwọn character àwọn tó ní questionable character. So he's now saying that this Ademorin Kuye has a questionable character. And for us as Yorubas, for us as Nigerians, I think we are tired of choosing the wrong king because a fẹ́ ọba tí ó máa máa pọ́n wálé. Something happened of recent, mo ní máa share pẹ̀lú gbogbo wa. Ọba of Benin, Olú of Benin, mo rí that young ọba. Did you see what happened in his palace or somewhere? That a lady approached him and was trying to handshake him. Did anybody see that video? It went viral. Mo ní mo máa discuss it. And I really want to use this part, this particular video. Mo fẹ́ fi bẹ̀ bàbá mi Ọọ̀ni of Ifẹ̀. Kábíyèsí, mo máa ṣe small video tó máa tí máa mú tí máa send sí yín. Kábíyèsí, ẹ máa nawọ́ jù. Olú of Warri, thank you. Ẹ jọ̀ọ́, ẹ bá mi mute o. Kábíyèsí, daddy mi, ẹ máa nawọ́ jù. Ọlọ́run, ẹ bá mi mute. Máa disconnect yìí. Ẹ máa nawọ́, kábíyèsí. Olú of Warri, the lady came out. Lady yẹn gangan ló lọ nawọ́ níbi tí bàbá yẹn dúró sí. Bàbá yẹn mọ̀ pé fine boy náà ó ti ẹ̀ gbọ́n náà. Wọ́n ti ṣe wá ṣe àwọn fine fine boys náà fi ń jọba ń sìn. Ọlọ́run ṣe o, àwọn àṣà náà arọ́kọ̀fẹ́. The lady herself went to the king and was trying to shake ọmọ wọn rọ dànù ní straight away nígbà tó pé, eh, what is a taboo? You don't do that with our king. Òun náwó bọ̀, and that has always been our culture normally láti ilẹ̀. Mo sọ fún yín pé ọmọ ẹṣin okùn ni mí, ọmọ ọba ni mí. Nísàlẹ̀ Èkó táwa gbé, pápá bó ṣe jẹ́ pé wọ́n wà very accommodating, it was very accommodating. Kò dàbí bàbá wa tó wà ń bẹ̀ ń sìn gàlagàtà ẹ̀, sorry, daddy wa tó wà ń bẹ̀, wọ́n ṣe làgàtà. Bí pápá ṣe máa jókòó rè, gbogbo àwọn máa ṣeré kiri, àwọn máa ṣeré kiri. You will never see pápá bó ṣe wà accommodating tó, ó yìí máa jẹ́ pé kí boundaries wà between àwọn subjects and the king. Ọba tí ò bá ti fún rẹ̀ lápọ̀nlé, wọn máa wọ ni. Kábíyèsí wa Ọ̀ni, Ọlọ́run, that video really made me, mo fẹ́ máa sun ẹ, mo fẹ́ lè máa yọ mi lójú pé why is it that I know you are very humble, kábíyèsí of Ọ̀nìrìṣà, ẹ wà humble, but ẹ jọ, ipò tẹ wà kò wà humble, ipò yẹn ò wà humble, it's not an humble post. Ẹ yé nawọ́, ẹ yé nà. Tẹ bá tún nawọ́, kò dá kí n máa sọ pé kábíyèsí, tẹ bá tún nawọ́, kábíyèsí, ẹ má nawọ́ mọ́.
Òun la ṣe máa ń ní gbogbo àwọn tó wà ń ta, tó ń pera wọn ní àwọn ọmọ mi ṣọ́ọ̀ṣì, àwọn ọmọ mi kìíní kan, wọ́n kàn máa wá, wọ́n máa fọwọ́ gbá yín, wọ́n máa ṣe báyìí. It is very wrong. Tẹ bá ti dé ẹ̀dẹ̀, máa bá mi mute, ẹ jọ̀ọ́, máa disconnect yín. It's wrong. Ẹ wo nǹkan tó ṣe yẹn, bí yẹn ṣe náwó bọ̀ báyìí, wọ́n gbé ọwọ́ yẹn sọnù ni. What are you talking about? Ǹjọ́ wo nìyẹn bẹ̀rẹ̀? Ó mọ ibi tó ń bọ̀ ni. Ṣáwọn ọba, àwọn ọba ìgbèkègbèrúkọ ló pè é ni. And that is the way it should be. Our kings should be respected. Ẹ jọ̀ọ́ náà, ẹ bá mi mute now, máa disconnect yín. Our kings should be respected. Ẹ jọ̀ọ́. So mo kàn mọ́mọ́ tún yà bẹ́ẹ̀ nìyẹn. So we are tired of àwọn ọba tó yẹ pé ẹni tó bá máa fi jẹ ọba, tó máa sọ pé, ah, ìwà báyìí ló ń wù ẹ, ó ń gbé ọjà láyé ọdún kan ni, ní Canada ló wà níbi tó ti ń fagbó, Canada ló wà níbi tí ò ti níṣẹ́ for years. Èmi ò dákọ èèyàn o. A fẹ́ ẹni tẹ́ bá máa yàn lóyè kó jẹ́ ẹni tó ní láárí, tí wọ́n lè jẹ́ pé tó bá ka, tó bá wo CV ẹ̀, á wà impressive. And like they said, Awujale's position is not like any other one. And so they are actually trying so much to ensure that ẹni táwọn fẹ́ mú síbẹ̀ kó jẹ́ ẹni tó jẹ́ character ẹ̀ dáa, ó wúyàn. Ó ti yé yín. Apart from pé ó kàwé, ṣé kò ń ṣe ẹni tó yẹ pé wọ́n ti ká nǹkan mọ́ lọ́wọ́ rí? Ṣé kò ń ṣe pé ìtó jẹ́ pé pa Dàpọ̀ Abíọ́dún tó ní ó lọ jalè kan àbí èèyàn kan mímọ́ ẹ, allegedly, ẹ mọ bàbọ̀dá tán náà, ó dé látẹ̀wọ̀n lẹ́ẹ̀dẹ̀ yẹn. Ṣé ó ti yé yín? So ṣé kò ń ṣerú àwọn character yẹn, ẹni tó lè jẹ́ tó pé inú ẹ̀yin gan tẹ́jọ́ ọmọ Ìjẹ̀bú, inú yín á dùn wípé yes, ìlú Fẹ́mi lóyè lẹ́ni yìí, ẹni tó ń wà gangan lélẹ̀. Sincerely, àìmọye àwọn ọba wa tó jẹ́ ọmọ kéékèèké tó wà ń bẹ̀ ń sìn, tínú wa ń dùn pé yes, ẹ fọ ọmọ kéékèèké jẹ. Ṣé ó ní àwọn ìwà kan tẹ́tí rí lára wọn tó yẹ pé ẹ gbọ́dọ̀ tún ṣe mistake yẹn mọ́? Gbogbo ẹ̀yin afọbajẹ ilẹ̀ Yorùbá, especially èyí tó jẹ́ pé ẹ̀yin ní lọ́wọ́lọ́wọ́ báyìí, Ìjẹ̀bú ni gbogbo èèyàn ń wò ó. Àwùjalẹ̀ tó máa jẹ ní gbogbo èèyàn fẹ́ rí o. Yes, wọ́n fẹ́ mú ẹni tẹ́ máa mú wọ̀ tó máa di Àwùjalẹ̀ yẹn. Ó ti yé yín, torí wọ́n ní bàbá tó lọ, wọ́n ní tó bá ní wọ́n ń sọ̀rọ̀ ẹni tó ní gbogbo ìwà tó mú ẹ̀dá, wọ́n ní bàbá yẹn ni. Ẹ bá mi power tap. Ṣé you understand? Mummy mi, ẹ káàbọ̀ mà, mummy mi táìtáì. Wọ́n ní bàbá yẹn ní gbogbo ẹ̀. So to put a replacement there, ọmọ ẹ láti ṣiṣẹ́. Wọ́n wá ní bọ̀dá Kúyẹ̀ tí òun sọ yìí, tóun pariwo fún wa síta yìí, tó ní pé Tinubu, bàbá mi Tinubu, Tinubu tí ò fi fọ́ sọ̀nù ẹ̀, tí ò jẹ́ kó di Àwùjalẹ̀. Ìwọ wá níwọ̀, ṣé wọ́n lẹ́nu tó wà sí lọ́dọ̀ Tinubu? Bọ̀dá Kúyẹ̀, mi ò mọ̀ yín o, but ah, when it comes to anybody tí bàbá Tinubu máa damn any consequences for will have been K1. I am telling you the truth. If Ifá Àbújá ò bá lè dúró fún K1, wàláì, gbogbo yín, ọwọ́ Ọlọ́run lẹ wà. Tí Ifá Àbújá bá ṣe báyìí fún K1, ah, ẹ̀yin tó kù, ẹ gbàgbé ẹ̀. So they said this Kuye has been parading himself wípé òun ni Ifá Àbújá ní kó present. Remember, Ifá Àbújá gan, problem tó wà lọ́rùn tí wọ́n ju gbogbo eléyìí lọ o. Ifá Àbújá fẹ́ padà di 2027, káwọn tún padà. Wọn ò fẹ́ gbogbo wàhálà tẹ̀ ń fún wọn yìí o. Ẹni pé gbà daddy mi lọ mú plane dání, wọ́n pe daddy mi padà ní ẹ̀rọ lọ́bẹ̀bẹ̀. Mi ìfẹ́ wàhálà, má bà program mi jẹ́ for 2027. So I want to believe what Balogun Eko is saying, that this particular person, ah, it's not possible. Okay.
Tì láti máa ní àwọn fẹ́ jẹ ọba Àwùjalẹ̀ láti odò Ògbólú, èèyàn dẹ̀ fò wá sí Ìjẹ̀bú pé òun fẹ́ jẹ Àwùjalẹ̀.
Wọ́n tún lọ́mọ òdò Ògbólú ni yín. Kí ló dé tó yẹ pé it's as if Once you know that you are not related to the Fusengbuwa, ẹ má bà gbogbo àmúyè jẹ́. Á ti mọ̀ pé yes, ẹ tó bá mọ̀yàn ló ń jọba nílẹ̀ Yorùbá, nílẹ̀ Èkó ń sìn torí Ifá Àbújá. But ẹ jọ, ó máa ní àwọn oyè kan tó yẹ pé wọn kì í ganu sí. Òun náà sọ pé oyè Àwùjalẹ̀ yẹn, ah, èmi gan mo ṣe support pé ẹ kò sí yàrá yẹn tó lè ganu sí mọ́. Nígbà tí ẹ ti jẹ́ tẹ́tí lé daddy tèmi kúrò ńbẹ̀, kò sí yàrá yẹn tó gbọ́dọ̀ ganu sí mọ́. Ẹni tó bá kàn ló yẹ kẹ́ fi jẹ́ ń sìn. So nísìnyí, it's so obvious. Poroski Yeti, I love you. It's obvious now that everybody, wọ́n máa ma lo position wọ́n bá ṣe mọ ẹni tó bá mọ̀. But ṣé òwò bá wọn tán? Wọ́n ní ẹni yóò bá wọn tán rárá. Wọ́n lọ́mọ Òdo Ògbólú ni wọ́n. Bọ̀dá Kúyẹ̀, wọ́n lè bá wọn tán. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe ti gbọ́. All right, sir.
Di free for all ni. Adémọ̀rin Kúyẹ̀ ò kì í ṣe ọmọ Ìjẹ̀bú Òde o. Ọmọ Òdo Ògbólú ni Adémọ̀rin Kúyẹ̀. Ilé mọ́lòdà.
Mr. Adémọ̀rin Kúyẹ̀, jọ, Mr. Uncle Popsi, mi ò mọ̀ yín o, bọ̀ mo mọ̀ pàgbàlagbà lè máa jẹ. Ẹ mọ̀ nǹkan, mo fẹ́ advice yín. Tẹ́ ẹ bá fẹ́ gbọ́ bí mummy yín ṣe lọ yàn àlè ń ta, ẹ jọ, ẹ fi kíní ilẹ̀ o, torí ẹni tó ń bá yín fà yìí o kò gbádùn o. Ẹ má ní mo sọ fún yín o. Ẹ jọ, tẹ́ bá ti dé, ẹ bá mi mute, ẹ bá mi mute. Ẹni tó ń ṣe yìí, ẹ̀yin ò ẹ̀gbọ́n kan tó sọ nípa Àyìndé ni. Ẹ má ní mo sọ fún yín o. Ó ní bàbá Àyìndé, ó ní wọn kò mọ bí, ó ní bàbá wọn mọ bí tó ti bàbá Àyìndé sí. Ẹ má jẹ́ kó gbọ́ ẹni tó sọ ọ́ rí o. Bọ̀dá mi Kúyẹ̀, ẹ má yẹ kó tún pìtàn fẹ́yìn náà o. Ó máa pìtàn o, eléyìí máa ń pìtàn ní o. Bó ṣe wà yẹn, Balógun Èkó, ẹ má yẹ kó gbọ́ pé mo sọ fún yín o. Máa ń ṣèkì bó Balógun Èkó, òun ló jẹ́ ká mọ̀ pé kábíyèsí wa ní ìsàlẹ̀ kó ní kò ní adé mọ́, ó náà jí adé gbé. Ẹ jọ̀ọ́ o, bó ṣe wà yẹn, kò gbádùn o. Ó máa mú fún yín, ó máa pè é, ó máa lọ wá sítórì bí ìyá yín ṣe lọ yàn lé ń ta o. Bó ṣe máa ń ṣe nìyẹn o. Èmi ò sí ń bẹ̀ o, mi ò sí ń bẹ̀ o. So bó ṣe rọra pè yín lẹ́ ẹ̀kan tó sọ yìí, ṣẹ́yìn ẹyọ kan lóyìí sọ ń pa yín. Ó ní fake drugs lẹ́tún gbé wá. Ó ní fake, wọ́n ní kẹ̀ṣẹ̀ empowerment, ẹ̀kọ́ owó sápò. Bó ṣe máa mú wá nìyẹn díẹ̀díẹ̀ ni. Ẹ má yẹ kúkú bá yín o. Mo kọ advice yín ni.
Fẹ́ jẹ ọba Àwùjalẹ̀ láti Odò Ògbólú, èèyàn dẹ̀ fò wá sí Ìjẹ̀bú.
Ó jump.
Pé òun fẹ́ jẹ Àwùjalẹ̀. Ṣé oyè Àwùjalẹ̀ ti di free for all ni? Adémọ̀rin Kúyẹ̀ ò kì í ṣe ọmọ Ìjẹ̀bú Òde o. Ọmọ Odò Ògbólú ni Adémọ̀rin Kúyẹ̀. Ilé Mọ́lòdà ruling house ní ilé wọn ní Odò Ògbólú. So kẹ́kìlọ̀ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní àwọn ò ní choice candidate. So kó yẹ fi orúkọ bàbá parọ́, kó dẹ̀ yẹ fi orúkọ ìyá wọn parọ́. Wọ́n ní kí Governor Dàpọ̀ Abíọ́dún àti àwọn afọbajẹ kí wọ́n fi wọ́n lẹ̀, kí wọ́n yọ ẹni tí ó bá ń wù wọ́n. Oyè Àwùjalẹ̀ ò kí ń ṣe free for all. Ẹ lè pé Dr. Kúnlé Hasan pé kí àwọn náà tí ọwọ́ ọmọ wọn bá ṣọ́ o, torí Dr. Kúnlé Hasan tó jáde páwọn náà fẹ́ jẹ Àwùjalẹ̀, on the 12th of July ní àbúrò wọn jẹ oyè ní Èṣùgbọ́n ní Ìjẹ̀bú Mushin. Ẹ̀gbọ́n wọn ní ọba ní Ìjẹ̀bú Mushin tẹ́lẹ̀. Ìgbà tó kú ní àbúrò Dr. Kúnlé Hasan náà jẹ ọba ní Èṣùgbọ́n ní Ìjẹ̀bú Mushin. So ṣé a máa ní àbúrò Kúnlé Hasan as ọba ní Ìjẹ̀bú Mushin, Kúnlé Hasan náà máa tún wá jẹ Àwùjalẹ̀? Oyè Àwùjalẹ̀ ò kì í ṣe free for all. Ẹ kìlọ̀ fún wọn pé ọmọ ẹni tó bá máa jẹ Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land, ó láti jẹ́ ọmọ ilé Fùṣẹ̀gbùwà, ó dẹ̀ láti wá láti inú Ìjẹ̀bú Òde. Kò kí ń ṣe gbogbo Ìjẹ̀bú in general, ilé Fùṣẹ̀gbùwà ló kàn. So bá ṣe ń pa náà kan nìkan ń dìde. Ẹ kìlọ̀ fún wọn o. Oyè Àwùjalẹ̀ ò kí ń ṣe free for all. Adémọ́rin Kúyẹ̀ kò kí ń ṣe ọmọ Ìjẹ̀bú Òde, ọmọ Odò Ògbólú ni. Ilé Mọ́lòdà ruling house ni wọ́n ti bí Adémọ́rin Kúyẹ̀. So kọ́ máa wò ó pé bóyá àwọn lè manipulate ẹ̀. Ìdí tí jẹ́ ń sọ fún yín.
Pé kẹ́ kìlọ̀ fún àwọn afọbajẹ kí wọ́n má try ẹ o, torí oṣù Ìjẹ̀bú á béèrè ní ọwọ́ wọn tọmọtọmọ. Ire o.
Ó ti bínú, má bínú jàre bọ́dà mi, jẹ́ n clap fún ẹ. Ìwọ má bá wa lọ ṣe research. Research tó bá ti ṣe làwọn máa ń gbé wá bíbá yìí. Ó ṣe research débẹ̀ ni. Ó ní dókítọ̀ tá a tún sọ pé àdókítọ̀ yẹn kàwé gan, wọ́n ṣe wọ́n mọ̀. À ó ní dókítọ̀, ó ní àbúrò wọn kàn ṣe ìjòyè ni. Ó ní bẹ́ẹ̀ ọ̀dọ̀ wọn tún jáde. Ó ṣàtì ẹ̀ sọ gbogbo ẹ̀ náà, ó pọ̀ sílẹ̀. So like èmi tiẹ̀ fẹ́ bẹ ẹ̀yin tẹ́ bá mọ̀ pé oyè ò tọ́ sí yín. 20 ma Adéyínká, £20. Mo fẹ́ bẹ̀ yín o, tẹ́ bá ti mọ̀ pé kò tọ́ sí yín. Bọ̀dá yìí, history ló kà ní yunifásitì. Tẹ́ bá ń gbọ́ history, bó dẹ̀ ṣe ka history yẹn, ó máa bá yín lọ. Kò ní mú láti ilé kékeré, ó máa mú níbi tó high ni. Adémọ̀rin Kúyẹ̀, bọ̀dá Hasan, Popsi Hasan, ẹ jọ̀ọ́, ẹ gbọ́rọ̀ tí Ọlọ́run sọ fún yín. Ó yìí mú ní tẹ́ bá rántí ìgbà tó máa bẹ̀rẹ̀ ti daddy mi Àyìndé, ó kọ́kọ́ ra bá mu ní daddy ẹ̀gbọ́n Àyìndé, ẹ lè jọba yẹn o. Bó ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn o. Friendly voice ló lò, friendly voice, kò tí ì mú jìnnà. Ó kọ́ bá popsi mi sọ, ó wò pé ah, bàbá Àjọkẹ́ ni, má jẹ́ kí n disrespect bàbá Àjọkẹ́. Ó ní, "Popsi, kìíní yóò tọ́ sí yín o, kìíní yóò tọ́ sí yín o, ẹ lọ fèsì orin o, ọba orin làyìndé ọmọ gbọ̀ láwọn." Ó tún bá kọrin sí i nígbà tó pé popsi mi sọ pé, "What the hell, I am going to be the king." N tó bí Bísóyè nínú nìyẹn tó fi lọ wá history bàbá ẹ, I sorry, bàbá daddy mi tó dàbẹ̀. Ó wá bẹ̀rẹ̀ sí sọ history, ó sọ history bó ṣe history ló ka yunifásitì o. Ẹ kìlọ̀ fún Portable o. Àánú yín ṣe, ẹ kìlọ̀ fún yín o, mi sọ fún yín o. Okay, the number to call, can you DM me, Auntie Adeyinka? Ẹ DM me ma, DM me and I will send you the number, because TikTok tí bá lọ ju number sí, wọ́n lè tún block wa. Wèrè ní TikTok, wọn gbádùn. So ó kọ́kọ́ wọ̀n wọn. After that, ah, gbọ́ nǹkan kan, ẹ ti understand. After this was the one he did after tó ti kọ́kọ́ edge K1 away. Wọ́n ṣe yẹn. Like I told you, a lot of people are now coming out. À ń rí àwọn èèyàn gidigidi tó ń gbé síta with beautiful profile, with tábà ní gbọ́ beautiful profile, tábà ń kà á báyìí má nìyẹn. Ṣẹ́yìn Ìjẹ̀bú kàwé tó yẹn ní má kọ̀ pé àfipò òun gàrí ni mi mọ̀ pé Ìjẹ̀bú kàwé tó yìí o. Ọlọ́run, mo bá rí wọn, mo wá rí wọn, mo wò pé wow. Anyway, after that, àwọn ọmọ ọba àti ìgbọ́n kankan láti ọ̀dọ̀ wọn. He now released another one níjẹta.
Bola Ahmed Tinubu.
Okay, Adéyínká.
Bàbá ẹ ra sà, Ọlọ́run ọba kò ní jẹ́ kí ẹ tẹ́ o. Ẹni tí ó máa fi tiẹ̀ tó máa fi kó bá yín, Ọlọ́run ọba ò ní gbé súnmọ́ yín o.
Ó tún bẹ daddy.
Ẹ tọ́ ọ̀rẹ́ yín, Prince Ẹ̀dúndóyin, ni wọ́n á fi sùn yín o.
Ah.
Ẹ pé bàbá yẹn, ẹ pé bàbá yẹn, tí bàbá yẹn kí wọ́n má dá sí ọ̀rọ̀ Àwùjalẹ̀. Ẹ pé
Ó tún ní ọ̀rẹ́ Ifá Èkó kan jẹ́ bàbá Elúdóyin, bóyá àwọn bàbá yẹn náà wà nínú àwọn bàbá afọbajẹ. Ó tún ní mo wá fẹjọ́ ẹ̀sùn yín ni o. Bí sọ ìbò yìí máa ṣe yẹn ló máa ń fọ́ nísìnyí. Mo wá fẹjọ́ ẹ̀sùn yín ni o, kẹ́ pé wọ́n sí kẹ́kọ̀ọ́ rí wọ́n pé ah, mo lè sọ ẹ̀yin bàbá yẹn jọ̀ọ́, mo bẹ̀ yín ní mi ní dá sí tí Bísóyè bá bẹ̀rẹ̀ sí ń wọ yín o, torí Bísóyè ò gbádùn o, mọ́ bẹ́ẹ̀ o, mo ti sọ o, Bísóyè máa fún yín ní gbàgbàgbàgbàgbà. Ó ti kọ́kọ́ fẹjọ́, ó ti wá fẹjọ́ sùn Pbat. Ẹ gbọ́, Pbat, ẹjọ́ rẹ̀ yín mo wá fi sùn yín o.
Wọ́n má dá sí ọ̀rọ̀ Àwùjalẹ̀ o. Torí wọ́n ní ẹ̀yin náà pè àti wọ́n fẹ́ jẹ ọba Ìsọlọ̀. Èèyàn fẹ́ pé criminal accused person. Wọ́n ní ẹ̀yin ní Prince Ẹ̀dúndóyin.
Ó ní èèyàn tó jẹ́ pé criminal.
Wàhálà yẹn ò tí ì tán nínú Ìsọlọ̀ o. Wàhálà yẹn kò tí ì
For everybody tí ò bá mọ ti ọba Ìsọlọ̀, ẹ ti mọ̀ pé Èkó, ọmọ Èkó lèmi. Ọba Ìsọlọ̀ náà, the same thing happened when they wanted to crown the king. Wọ́n náà lọ mú ẹni yẹn wá ni. Allegedly, Wọ́n ní criminal ni. Èmi ò mọ̀ o, òun náà ló ń sọ o. So àtìgbà yẹn náà, wọ́n sọ ń gbà yẹn pé ẹni yẹn land grabber ni, kinní kan ni. A lot of things were said about that king, but most of these Lagos kings, most of them are like baales that have been upgraded to be kings. We can never compare that kind of king to Awùjalẹ̀. Ó ti yé yín, because first class king làwọn Awùjalẹ̀ tá à ń sọ yìí. Òun ló ṣe wá ń pè wọ́n pé, bàbá wa Pibat, ẹ ti lè dá sí ọ̀rọ̀ yìí o. Nísìn ọ̀rẹ́ yín tó fi criminal allegedly tó fi jẹ oyè ní Ìsọlọ̀, kọ́ má tún gbé yẹn wá sí Ìjẹ̀bú o. So ó ń tètè call Pibat attention. Ṣe ti understand that Ifá Èkó, Ifá Àbújá. Ó yá.
Kásẹ̀ ní ìlú Ìsọ̀rọ̀ tó ẹ pé bàbá yìí, wọ́n má dá sí ọ̀rọ̀ Àwùjalẹ̀ rárá rárá. Wọ́n ní wọ́n book appointment láti wá rí yín, pé wọ́n fẹ́ kú Kúyẹ̀ wá bá yín, pé kí Kúyẹ̀ lè jẹ ọba Àwùjalẹ̀. Kúyẹ̀ ò mọ́ ìdílé ọba. Ẹni kí Prince Elúdọ̀yìn wọ́n jókòó sí Èkìtì, ní Oǹdó, níbikíbi tí wọ́n bá ti bí wọn. Bàbá tó yẹ pé failure ìbàdàn tí wọ́n sí NNPC, wọ́n náà ní ẹ̀tì. Bàbá tó fẹ́.
Bàbá Elúdọ̀yìn, mo fẹ́ bẹ̀ yín o, daddy, ẹ jọ̀ọ́ o. Ṣé ti gbọ́? Ó ti bẹ̀rẹ̀ street yín o. Ó náà gbé yín sí NNPC, ó ní ẹ̀rún ònú ẹ̀ ní o. Ó ní ẹ̀rún, èmi ò mọ̀ yín rí o. Ṣé ti rí ẹnu ẹ̀ mo ti gbọ́ o. Èmi kàn ń ṣàlàyé ní o. Èmi kàn máa bẹ gbogbo ẹ̀yin bàbá yìí ní o. Ọmọ yìí máa lọ lé fún yín o. Ó máa lọ ṣàlàyé bẹ́ẹ̀ ṣe jẹ́ o. Honestly.
Always lo bọ́kù bọ́kù, I want to bọ́kù.
Ó máa ṣàlàyé o. Bàbá Elúdọ̀yìn, ẹ má bá wọn dá sọ̀rọ̀ oyè. Daddy, daddy, ẹ máa gbọ́. Ó máa ṣàlàyé bẹ́ẹ̀ ṣe jẹ́ o. Ó lè lẹ́ jalè ní o. Ó máa lọ wá bẹ́ẹ̀ ṣe jí owó o. Ó máa ṣàlàyé o. Èmi ò mọ̀ bí ẹ jalè rí ní NNPC o. Gbogbo fọ́ọ̀mù tá a rí rí, ó máa gbé jáde. Mo sọ fún yín pé history ló kà. Mi ì mọ bó ṣe ń rí o. Popsi, bàbá Elúdọ̀yìn, ẹ̀yin ọmọ bàbá Elúdọ̀yìn, ẹ pé bàbá yín, ẹni kó má bá wọn dá sọ. Ẹni kò mọ ẹni mọ òkó, ẹ lọ bí ọba wa nísàlẹ̀ Èkó.
Corporation ní Lagos State, àwọn ọlọ́pàá ní ìgbà tó wà ní gómìnà. Kí ni influence tí bàbá yìí fẹ́ ṣe fún wa ní ilé ayé? Wọ́n ti dàgbà 80 plus, tó fẹ́ di ayé títí wa, wọ́n wọ ayé títí wọn ni. Ẹ pé Prince Olúdọ̀yìn o, ẹ pé Prince Olúdọ̀yìn kí wọ́n lọ tí ọwọ́ ọmọ ọba jọ. Èmi ò bá wọn ṣeré o. Láìkí wọn pẹ̀lú stroke, wọ́n máa yàgbẹ́ sára.
Kí ni mo sọ fún yín? Ṣé mo ti mọ̀ pọ́n sáré bẹ̀? Ó lóun ò kì í báyàn ṣeré. Kẹ lọ wọ́n ní bàbá Elúdọ̀yìn o. Gbogbo ẹ̀yin ọmọ bàbá Elúdọ̀yìn, èmi ń bẹ̀ yín ni, ẹ lọ wọ́n ní bàbá yín o. Ẹni kó má bá wọn dá sọ̀rọ̀ oyè yìí o, torí oyè tí Bísóyè bá ti bá wọn fọwọ́ sí, ó máa lọ tú di bàbá yín síta o. Ẹ̀gbọ́n tó ní, ó ní bàbá yín máa yàgbẹ́ sára. Èmi ò mọ nǹkan tó mean by that o. Ó máa tú àṣírí nǹkan tó mọ̀. Àló máa ń ṣe. Èmi ń ṣèké fún yín gẹ́gẹ́ bíi pé sister ẹ̀ ni mí, mo mọ̀ dáadáa. Ó burú léèyàn, ó máa ń ṣe history, ó máa ṣàlàyé bó ṣe bí bàbá. Wo, ẹ lọ bèrè lọ́wọ́ kábíyèsí tó jẹ́ ọmọ ìlú ẹ̀ gangan. Àánú daddy yín ṣe mí. Àṣẹlófòfò nation bẹ́ẹ̀ ni èyí. Àánú daddy yín ó ṣe mí. Ẹ wo popsi, èmi ẹ wò, 80 something years ní yín. Ẹ má jẹ́ kó fi nǹkan burúkú kó fi lọ̀ yín sá o. Honestly, on a very serious note, at your old age now, ó jẹ́ kẹ́ jókòó, kẹ́ máa jẹun ọmọ ni. Ẹ má káwọn kan lọ kọwọ́ yín bọ́ṣọ lọ. Orúkọ yín tí ò bàjẹ́ láti ilẹ̀, ẹ má kàn bàjẹ́ ń sìn yín. I am just begging as a child of God and as a child that loves people tẹ́tí ṣiṣẹ́ fún Nàìjíríà. Wọ́n ní NNPC, òun ló fẹ́ máa tú àṣírí NNPC yẹn. Àwọn ọmọ nǹkan tẹ́ jí NNPC, ó ti fẹ́ máa tú síta. Ààrẹ mọ̀ bẹ́ẹ̀ jalè bẹ́ẹ̀ jalè, ṣùgbọ́n tẹ́ ń bá fà á yìí, Bísóyè mà ní ẹni kò mọ̀, ẹni mọ̀ òkó, ẹni tí yẹ ẹ̀gán wò pé ààbò mo ti rí n ti gbọ́. Èmi kí à ń sọ tèmi o. Ó yá, Bísóyè máa ṣàlàyé lọ.
Jalè. Wọ́n ní wọ́n fẹ́ kú Kúyẹ̀, Adémọ́rin Kúyẹ̀ wá bá yín. Ẹ pé Prince Olúdọ̀yìn, wọ́n má dọ̀ wò ó, kí wọ́n má dọ̀ wò.
Comment manipulate system.
Wọ́n jẹ́ kí àwọn ará Ìjẹ̀bú Òde kí wọ́n fi ọwọ́ ara wọn yan ẹni tó bá wù wọ́n. Ọba
Rachel.
Ìdílé ọba. Ẹni kó lọ mú fọ́tò bàbá ẹ̀ kó mu wá, kó mú ti bàbá bàbá ẹ̀ wá, kó mú ti great grandfather wá, kó mú ìwọ níbi tí wọ́n ti tọ́ mọ́ ìdílé ọba.
Ló bá ti tán, ṣó ti tán? Adémọ̀rin Kúyẹ̀, ṣó ti gbọ́? Ó ti ní kó lọ mú fọ́ọ̀mù ìdílé bàbá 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 ẹ̀ wá, yàrá yàrá bàbá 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 ẹ̀ wá, ẹ̀kú bàbá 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 ẹ̀ wá, bọ̀dá bọ̀dá bàbá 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 ẹ̀ wá. Ó ṣe máa kà á fún ẹni yẹn, ó ṣe ìpè kà fáyìndé. Àyìndé tó jẹ́ bàbá bàbá yín ti bàbá bàbá yín ti dé. Popsi mi, ńgbà tó kọrin tó ní bàbá bàbá yín, bàbá bàbá yín ti dé. After yẹn, ní bí ó yẹ gbé history life bàbá tèmi jáde. Nísìnyí, mo bẹ̀ẹ́, ó ti ń béèrè fọ́ọ̀mù tó béèrè lọ́wọ́ yìí, ó ti ń béèrè lọ́wọ́ ẹ o. Be careful o, eléyìí le o, eléyìí o. Ok, má sọ̀rọ̀ lọ bí sóyè.
Princess ní bàbá Adéwọ̀n láti odò Ògbólú. Ó sì bàbá Kúyẹ̀ pọ̀ ní Ìjẹ̀bú. Wọn ò kọ́ mọ́ ìdílé ọba kankan rárá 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 ni. Tó ẹ pé Princess Olúdoyin kọ́ tí ọwọ́ ọmọ wọn bá sọ o. Kọ́ tí ọwọ́ ọmọ wọn kọ́ tí bá sọ. Kí àwọn bàbá yìí wá. Tó bá jẹ́ wọn máa yẹ ni.
Ó sùn mí.
Gbogbo ọkọ rẹ ti dà nílé ayé. Ṣé wọn kì í mọ ni wọ́n mọ̀ yìí?
President.
Wọ́n lè fẹ́ máa ní Gbogbo nǹkan ní Princess Olúdoyin fẹ́ tojúbọ̀.
Ìdílé everything.
Ẹ pè wọ́n o. Ẹ pè wọ́n tí kò mọ́ wọn lára o. Princess Olúdoyin ò ní value kankan nínú society. Wọ́n ti dàgbà. Wọ́n fi wálẹ̀ káàkiri ayé wa. Wọ́n máa wò wá ní o. Wọ́n máa wò wá. Àgbà ló ń tòlù, ọmọdé ló ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Excellence sir, ẹ pé ọ̀rẹ́ yín Prince Olúdoyin. Wọ́n lè wá sí ọ̀rọ̀ Àwùjalẹ̀. Wọ́n bá mú Adémọ̀rin Ìkúyẹ̀ wá báyìí. Adémọ̀rin Ìkúyẹ̀ ò tọ́ mọ́ ìdílé ọba. Tó máa pè ọ̀rẹ́ yín Prince Olúdoyin. Torí tí bá ṣàìsí wọn, wọ́n fi Ọlọ́run máa kúra. Wọ́n máa yàgbẹ́ sára ni. You live long, sir. God bless the Federal Republic Long live Tinubu.
of Nigeria.
Ó ní tóun bá dìgbò lù yín, bàbá wa Ìlúdòyìn, ó lè máa yàgbẹ́ sára ni. Èyí náà gbọ́ bí ìkúkú mọ̀ kó ti sọ débẹ̀. Wàláì, mi ò gbọ́ tán bò, mo mọ̀ ọ́ ni. Mo mọ̀ pé ó máa ń lọ ṣe history, ó máa lọ ṣàbọ̀ṣe bí yín, bẹ́ẹ̀ ṣe jalè, bẹ́ẹ̀ ṣe mú owó olówó, gbogbo ẹ̀ ló máa kà síta. On a very serious note, when it comes to choosing a king, you understand, like I said earlier on, we want somebody that has credible CV. Àwọn tó yẹ pé inú wa gan á dùn láti sọ pé yes, èèyàn ni wọ́n ní society. We are tired of mo mọ èèyàn, mo mọ Ifá Abuja. Once you know Aṣíwájú, you think you can get anything. It is wrong. A ti mọ̀ pé wọn ò kúkú ń ṣe kí ni mọ́, wọn kì í ṣe, wọn kì í fi wọn ń dáfá, Ifá ò mú nǹkan kan mọ́. Nǹkan tó ń mu nísìnyí ni owó tó ní, ipò tó ní, nǹkan tó ní. But then ẹ máa put it into consideration. Ẹgbọ́n nǹkan tó sọ ní, ó ní eléyìí tó lóun fẹ́ jẹ kínní, ó ló ti jalè níbì kan rí, eléyìí ti jí, ó ti fún wa ní fake drug, oríṣiríṣi la máa gbọ́. I'll disconnect you once you come up and you don't. You understand? So that is why we are worried about this. Anyway, today I was just reading about oh, and I saw this. Any picture tó wà tí mo tó wà lẹ́yìn mi yìí, ẹ wo picture máa yẹn. Ah, his name is Cute Cap, Cap Babe, Cap Cook, my Cab, my boo boo, is my own boo boo. This guy tẹ́ ẹ̀ ní lẹ́yìn mi, tẹ́ ẹ̀ ń wò yìí, tẹ́ ẹ̀ ń wò yìí, he is my boo boo. I don't know him o. I now saw everywhere. They said wọ́n ti rí ọmọ oyè o. Wọ́n ní the incoming Àwùjalẹ̀. Ah, bí ṣe gbọ́ báyìí, mo ní yes, this is my boo boo. Tí n bá fẹ́ ilé, tí n bá fẹ́ ilé, ẹ má pè mí ní Àjọkẹ́ Àṣànàmọ́. Ẹ change orúkọ mi. Ah, I must to marry. Èmi màá mọ̀ mọ̀ kú òlé ọkọ nítorí bọ̀bọ̀ yìí. Ah, torí kábíyèsí yìí. Ẹ̀yin ẹ̀ wò náà. Ah, tọ́ba ní is kingi, Is kingy. Ah, I now saw the video. Mo rí pé fídíò yẹn, ó ń jó, ó wọ ilé Fúsẹ̀gbùwà family. Gbogbo àwọn ẹbí Fúsẹ̀gbùwà, wọ́n ń kọrin, wọ́n ń kọrin pé ọwọ́ wa ló já sí, ọwọ́ wa ló já sí, ohun lẹ́tà tẹ́ẹ̀sùn tẹ́ẹ̀ wo, ọwọ́ wa ló bọ́ sí. Ló bá ń jó, inú wọn ń dùn. Ó ti yé yín. So according to the thing, I'll read it out. This is a young man from Fusegbuwa family. You know they have been asking for pé ọmọ Fusegbuwa làwọn fẹ́, ń tó fi yọ bàbá tó bí èmi lọ́mọ tí ò mọ̀ kó ń bí mi síbì kan tó yẹ pé mi náà yìí máa bọ̀ wálé, ń tó fi jẹ́ kó jẹ ọba Àwùjalẹ̀ nìyẹn. Wọ́n ní kò ń ṣe ọmọ Fùsẹ̀gbùwà, wọ́n lọ́mọ Fìdípọ̀tẹ̀ ni. Nísìnyí eléyìí, ó ní ọmọ Fùsẹ̀gbùwà ni. Wọ́n ní is from the Fusegbuwa ruling house. He is a young man which fits everything we are looking for in a king. Yes. One of those things that people were saying about K1 when he was trying to be part of it was that K1 is over 70. We want a young king. Wọ́n ní because bàbá wa tó wàjà, ọmọdé ló fi gun orí oyè. And when you look at gbogbo àwọn ọba wa yìí sìn, Olú of Warri, Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin of Ọ̀yọ́, ọba wa, ọba tèmi Gúúsì, ẹ ti mọ gbogbo àwọn ọba yẹn, ó ti yé yín, ọba Lawal Gbọ́láhàn, gbogbo wọn ọmọdé, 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 ọmọdé ni wọ́n. Ẹ ti understand? So irú daddy mi K1 ní sí, tó bá lọ, grandpa ló máa lọ dì lọ́hùn yẹn. Ẹ ti understand? So àwọn èèyàn ti ń rò pé thank you so much, my gifters. Please, ah, I love you, Auntie Bimpe, I love you. Everybody, please help me to power tap, gift and make it active. So ẹbí tí ń rò tẹ́lẹ̀, ah, kí ni grandpa gan wá? Ẹ̀yin náà ti dàgbà, ẹ má lọ ẹ fẹ́ sá di retirement home ni. We want a vibrant youth that can bring development into our place. Top 10 tops, thank you so much. Thank you. We want somebody that àwọn ọmọ kékeré tó pé wọ́n, they are still full of ideas, young ideas that they can change the whole thing, transform the state, transform their place and make it. Like I said, Ooni of Ife is doing great. When it comes to investment, he's bringing it all this, gbogbo owó yẹn Ọọ̀ni kọ́ ló ní, but he brings in people to invest. They do business together. He's investing and he's bringing jobs, creating job opportunity for the youth. And that is what we want in any king that's coming. You understand? So now, when I saw this, Ìyá Ìbejì, Onítìǹkò, oh, woman tó láwọn fẹ́ bá wọn fẹ́ polówó nìyẹn. Yes, ẹ jẹ́ kí n ṣe tó ẹ lè sáré sáré sọ̀kọ́ tẹ̀ ń tà. I understand. So, like I said, most of these people, that is what we want. Àwọn ọmọ kékèké torí wọ́n yìí pé, torí wọ́n yìí fresh. And when I saw this, I was so happy because I don't know him. And then I now said, "Ah, who is this guy?" Mo wá rí fídíò yẹn tí wọ́n ń jó, tí wọ́n ń yọ̀, tínú wọ́n ń dùn. But nǹkan tó kọ̀ fascinate me in it when I saw him, in fact, I lost control of myself. Let me just be sincere with you. Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, ẹ̀ nǹkan náà ṣẹ̀ débẹ̀ ni. Ṣọ̀ún is not that young, but at least he's doing well. Do you understand? Okay, Ṣọ̀ún of, ah, mo báwo mo ṣe wá gbàgbé Ṣọ̀ún, èèyàn mi dẹ̀ ni wọ́n. Èèyàn mi ni wọ́n. So like I was only fascinated by his build, his looks. Ṣé mo àwọn obìnrin tó fẹ́ pé aláìka máa ṣe ṣìnà, Ọlọ́run ló ní ká ti wọlé ọkọ. Tó bá kọ́kọ́ rí ọkùnrin, mo kọ́kọ́ wò ó, ẹ̀rù Ọlọ́run bà mí. He is tall, tall. If oh fine, the guy is not kind of cute. He is cute. Ah, ah, ah.
Ẹni tóbìnrin máa pàdé báyìí tó máa ní yé bẹ́lẹ̀ yóò bá jọ kọ ẹni jẹ́ kó jálè ẹni. In fact, I lost myself while looking at him. I'm like, "What?" And I started speaking in tongues instead of me to even respect him as a kábíyèsí to be. Mo ṣe mo kàn ṣe báyìí, caps babe, caps boy, caps cutie. Ah ah, mo wò báyìí, mo sáré caution ara mi pé, ah, yọ tó bá tẹ̀lé máa fi ọkọ ẹ sílẹ̀, ìwà ń bẹ̀ nù. At least tó bá fẹ́ lọ fẹ́ ọba, because èmi ò máa ṣe tí bàbá yóò bá gbẹ́sẹ̀ lé mi, kò ní di ọba. Ah, mo máa ṣe, máa lọ síbẹ̀, máa ní, "Kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ gbọ́dọ̀ gbẹ́sẹ̀ lé mi ni, ẹ gbọ́dọ̀ gbẹ́sẹ̀ lé mi ẹ." Ah, ẹ̀yin ẹ máa wò. Now, on a very serious note, I saw this young man. This is what we're looking for in any way. Ẹni tó bá fẹ́ jọba, kó jọ ọmọdé tó lè mú development wọ ìlú. Ẹ ti understand? Okay, mo bá rí wọ́n ní, "Meet the prince, meet Prince Abimbola Onabanjo of Ijebu land." Onabanjo hails from the royal family of Fusegbuwa in Ijebu Ode. He is a 2007 graduate of banking and finance from Lagos State University. Wow, he's from LASU. Ayé mi, mi ò ká o. Ah, ayé mi, ayé mi, ayé mi. Ọmọ LASU ni, ọmọ LASU ni mí. Alumni ni wá. Aha. Ibi tá a ti máa sí ilẹ̀ dáadáa nìyẹn. Ọba Elégùṣì, ọmọ LASU ni. Èmi ọmọ LASU ni mí. Ọba tó tún fẹ́ jẹ ọmọ LASU ni. A máa wá collabo. Yálà ìyá anybody. Ah. Mo tún ní advantage kan nìyẹn. Màá ní ex LASUite lèmi náà, ex lèmi náà, ex LASUite lèmi náà. Eh? But banking and finance from Lagos State University, do we have? There's no, I don't know if there's banking and finance now, but we didn't have banking and finance. I don't know. We didn't. I don't. Rachel, you're still on. Rachel, are you there? Was there banking and finance in LASU? Anyway, 2007. Okay, he's so young. Kò wá impossible kò ti ní banking and finance. Ọdún wo làwa ti kú òǹbẹ̀? Anyway, he is a 2007 graduate of banking and finance from Lagos State University, LASU, and has undergone several graduate business executive training at prestigious institutions, including Harvard Business School, Columbia Business School, and the Wharton School, University of Pennsylvania. Ẹ má jẹ́ n òyìnbó sọ. Ló bá tán. Ah, Abigail Bọ́lá Dam, thank you, ma. From being a princess, ṣé mo kẹ́kẹ́ ní pé Àyìndé ló jẹ ọba yẹn? Kò yé yín. Ká ní Àyìndé ló jẹ ọba yẹn, mi ìbá jẹ́ princess. Òun lèmi ṣe ń polówó aṣọ nígbà yẹn. Ọlọ́run ní mi ò tí ì lọ jẹ gbèsè aṣọ lọ́dọ̀ Jùmọ̀kẹ́ tó ń ta aṣọ. Princess ní ìbá jẹ́. Nísìnyí, mo wá upgrade, màá wá di queen. Queen. Ah, ó dẹ̀ máa dùn, máa change òun. Ẹ má worry, mi ní máa pariwo bíi tọ́ọ̀gì ọmọ ìsàlẹ̀ kó mọ́. Máa tush, ẹ má worry. Tí bá ti di ìyàwó ọba, àpé ọmọ LASU ni. Bó tiẹ̀ jẹ́ ọmọ LASU, Abímbọ́lá, orí oyè, orí oyè lórí ẹ o, ò ti mọ̀. Èmi gan ti mọ̀ látọ̀run wá, mo ti mọ̀. Ìyàwó ẹ ló ń kọrin o, mo ti mọ̀, mo mà ti mọ̀ látọ̀run wá, mo ti mọ̀. Ah! Incoming queen of Awùjalẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ti rí bẹ́ẹ̀. Ẹ má worry, màá mọ̀ nǹkan tá a máa ṣe fún popsi tó wà nínú ilé. Ta ló dé? Àníkẹ́ bàbá mi mute ẹ bá ti dé. Okay, ó yá. Popularly known as Prince Abimbola among friends in Ijebu and Lagos, he is a young businessman with close to 20 years of experience. He is the chief executive officer of Clean Step Holdings, Extol Securities, and KMF Oil and Gas Limited. Ọkọ mi tún ta, ó tún ní oil and gas. Ah! Ọlọ́run, Ọlọ́run kì í gbá yíyá yígbà yàn padà o. Èyí tí bàbá mi Àyìndé tó ń ní àwọn sí mi tí wọ́n fún mi lówó kí n máa lọ ṣe shopping ní Harrods. Eléyìí máa fún mi lówó, máa lọ ṣe shopping Harrods. Ẹ má worry, máa fún gbogbo yín lówó online ní èmi ìyàwó ọba. Lómi ni máa pín ní máa ṣe show mọ́ o. Màá kàn máa wà ní, màá ní ẹ̀yin tèmi, èlò lẹ fẹ́, màá kàn dáwó fún yín ni.
As ìyàwó ọba tó ti yẹ queen. Ah! Eh? Oil and gas, oil and gas. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní ìgbà tá a tiẹ̀ yìí ń jà pé kí daddy mi jẹ ọba yẹn, wọ́n ní tabara àwọn young billionaires tó jẹ́ ọmọ Ìjẹ̀bú tó dẹ̀ kàwé. Túndé ọ̀nà kan yẹn. Ah, wọ́n ní tabari, honestly, that was what people were saying. Wọ́n ní Ìjẹ̀bú people wípé gbogbo àwọn tó ń jáde tá a tiẹ̀, wọ́n ní young billionaires that are well read, wọ́n náà wà níjẹ̀bú. Mo ní irọ́ ni ìyẹn, àwọn afipò mu gàrí. Mi ò believe, honestly. Ẹ kàwé ń Jẹ̀bú o. Àwọn ọmọ Èkó, àfi ká máa fọ́ gòkè, àfi ká máa pìtàn bíbí sóyè. Ah, mama ṣakọ diamond, mama lòmí nílò gold, diamond. Ah, okay, jẹ́ máa kà lọ. Beyond his business accomplishment, he is also a philanthropist who has contributed immensely to several charitable projects across Ijebu land in recent years. Few years ago, he reportedly committed 25 million naira to 25 schools across Ijebu as part of his vision for long-term development of the land. 25 million yẹn kéré, ọkọ mi. Ah, tá bá ti di ọba tán, a máa máa náwó gidi o. 25 million owó tí màmá fi ra ẹ tí ìnáwó púpọ̀ sí Ìjẹ̀bú. Bóyá one of your, maybe one of the numerous làwọn èèyàn kọ síta, but when somebody says, ah, pé wọ́n lọ ₦25 million to, anyway, the young prince had also in the past supported the rehabilitation of road projects in Ijebu, including the Balogun Court, Olusagbola Avenue. Ah, Avenue daddy mi nìyẹn, ó tún bá wọn tẹ́ ọ̀nà yẹn. Ah, ó try. Bó tiẹ̀ bá daddy mi tẹ́ ọ̀nà, máa fẹ́, ó dẹ̀ máa jọba. Okay. Abusalawu Street and section of Oshipitan Road, and there are many community projects like this done from time to time. Well, as the selection and accession process is currently ongoing, I pray that the family heads in choosing among the eligible prince will do the needful. Ah, wọn máa tí mú ọkọ mi. Oh. Wọn tí mú wọn o. Is Bisi Ọ̀nàbànjọ son? Okay, wọn tí mú wọn. Wọn kàn yìí fine ni, akàn yìí ń gbé wọn káàkiri, wọn tí mú wọn. Ẹ̀yin tèmi, ẹ má bínú. Wọn tí mú wọn. But it's one of those that they are looking, they are pushing out. Ó yé yín láti jẹ́ pé, ah, you understand? Tentatively, let's say tentatively, but for now, let's still appreciate God's beauty in him. Ah, bàbá yìí fine. Ah, tí ó lè mú mi fẹ́ kó lé ọkọ nítorí ẹ̀. Ẹ mọ̀ pé tí wọ́n bá lọ jọba ń sìn, ọkọ mi kàn máa lé mi dànù ní mi ní rẹ́ni fẹ́ mi mú. Èmi bá bá mi torí mo ti lọ fẹnu já wáyà. Okay. So we are still praying that the family will choose him, but he's one of those that are there now tí wọ́n tó fẹ́ present. Wọ́n ní 60 of them at the moment. 60 princes ni wọ́n sọ pé ó mú àwọn káwọn di Àwùjalẹ̀, and it is only one person. Ṣé èèyàn mẹ́fà ń jọba ni? Èèyàn méjì kan ò lè jọba, èèyàn mẹ́ta ò lè jọba. Ọba Àwùjalẹ̀ èèyàn kan náà ni. Ó ti yé yín. So one of them will be, and I think this is one of those that people were looking at pé ó yìí kéré, ó dẹ̀ ń ṣe dáadáa fún ìlú. Ṣé you understand? Oh, he's cute, honestly. So ó dẹ̀ ń ṣe dáadáa fún ìlú, and apart from look ẹ̀ pé is well read, apart from that, he's been doing very well for the community. Like I've always said it to most of you, ẹlòmíì lọ ń kọ́lé sí ìlú nítorí nǹkan tó fẹ́ ṣe ń bẹ̀ ni. A lọ kọ́lé ńlá sí ìlú ẹ̀ tó kọ́ lóun ó sì mọ̀ pé lọ́la òun fẹ́ jọba, òun fẹ́ ní, òun fẹ́ ṣe position kan politically. A wá lọ síbẹ̀, a máa lọ ṣe nǹkan kéékèèké kéékèèké kéékèèké. Ẹlòmíì, naturally, they are not charitable in heart. Honestly, this is one of those things that we have to learn from. What are you doing to your community as a rich person, whichever way, as a wealthy person? Bọ́lá ṣe kẹ́ ẹ sí, ṣó o ń padà lọ lé lọ ṣe fún ìlú ẹ̀? Ó ti yé yín. Anyway, a few weeks ago, I wrote about another prince, Dr. Adekunle Azan. That's the one tí kìíní sọ, a 75-year-old old doctor.
Ṣé mo sọ fún yín? That is the one tí Balógun Èkó sọ pé kò jẹ́ kán jẹ ọba torí àbúrò wọn ti jẹ ọba ń bì kan, àti pé wọn kì í ṣọmọ ìlú ibẹ̀ yẹn gangan. So I don't know nǹkan tó story yẹn. Many reactions suggested that the people will prefer the next Awùjalẹ̀ to be a young man rather than an elderly man. Whatever the reason may be, I hope this charming Prince Abimbola satisfies that wish. This charming prince, charming Prince Abimbola, your queen to be, saying, "I wish you all the best." Oh, I you. Anyway, my foremost concern is somebody that wrote this and I copied. My foremost concern is fairness in the process, and that only the legitimate and rightful ruling house as recognized in the Gazette should be allowed to produce the next king and not Ganusi from any corner. Orí ẹni yóò láwọ̀ ní má jẹ́ kí n bá gbàlagbà o. Èwo ní Ganusi from any corner? Daddy mi ló wọ́n tún ta sí yẹn. What the heck? Ṣé bó ti fi ilẹ̀ fún yín? Àyìndé ti fi pòlẹ̀ fún yín ní kẹ́ máa jà lọ́lọ́hún ọjà Àwùjalẹ̀ mọ́ ẹ̀dẹ̀ tún yìí ń ta sí kó dá o. Àyìndé lẹ́lẹ́dàá tiẹ̀ o. Gbogbo àwọn ọmọ Àyìndé náà àdẹ̀ lẹ́lẹ́dàá tiwa yé bú daddy wa o. Thank you so much, Mr. Makanaki. Ẹyẹ bẹ ẹ daddy wa lẹ́lẹ́dàá tiẹ̀ o. Àyìndé lẹ́lẹ́dàá tiẹ̀ o. Èmi náà lẹ́lẹ́dàá tèmi àsọmọ Àyìndé o. Tó pé mo fẹ́ fẹ́ ọba pé torí pé mo rí ọba kan tí mo ti ń ṣe bí àṣànà ìyẹn ò ní kẹ́ máa rí bàbá mi fi o kẹ́kẹ́ kó rí yín pé o. Ok, torí mo fẹ́ túṣu. Okay, now let me go on. This is how we properly protect our heritage for posterity. As a people, we must learn to wait for our turn. I think this person is just trying to attack Ayinde. I don't know why. Anyway, I also hope that whoever emerges as the next Awujale will be blessed with wisdom, knowledge, and deep understanding of the sacred role of a traditional ruler in Yoruba land, and one who will be seen as a father to all without prejudice to social class, religion, or age, and one who will rule with wisdom and peace and bring meaningful development to the land through the support of sons and daughters of Ijebu, as well through strong, strong network in society. Yes, I agree with this writer to some extent. We all want somebody, like I said, anybody tó bá fẹ́ jẹ ọba, whoever becomes the Awujale of Ijebu land should come from the royal family. Not only the royal family, but from the Fusegbuwa family gangan tó yẹ kó present ọba, kí ọ̀kan máa lo ipò pé mo mọ aṣíwájú, mo mọ àbọ̀sẹ́yìn, mo mọ anybody. No, we don't want that. And then in your selection, ẹ̀yin afọbajẹ, ẹ jọ̀ọ́, like this king that I'm reading, that I'm talking about, this fine boy, that's car boy, car babe, my car boy, my car babe. You understand? Ẹ máa lọ wò wọ́n dáadáa, ṣeṣẹ́ ọwọ́ wọn mọ́. Being a graduate from Lagos State University is not enough. You understand? In as much as I love his looks, is not enough. We want somebody who has good character. Ṣé wọ́n ní ìwà tó fi ń jẹ oyè? Gbogbo nǹkan yẹn náà ní kẹ́ wò dáadáa. Abẹ̀yìn, ẹ má gba owó o. Ẹ normally náà, tí bá ní kẹ́ má gbowó, mo ń tọra mi, irọ́ ni mo pa. Ẹ máa gbowó, wọ́n lè ti ń gba mọ́tò. Ẹ̀yin àfọbàjẹ́, ẹ̀yin ọmọ ìdílé Fùsẹ̀gbùwà tẹ́pẹ́ yìí gangan ló kàn. When you're choosing, choose well. You can come up now and guys, you can speak, but there's something else that I saw. Like you see that we have started posting him as the next Awujale. Definitely, we saw this and we feel like he's looking good. He looks good. He's got nice profile. Let's push him out there. But then, like I said, I am not for anybody. We pray that because I'm not from Ijebu and àwa kọ́ la máa yàn fún Ìjẹ̀bú. Wunmi said they are too political. Not the only the young obas, gbogbo wọn pátápátá ló wà political. Kò sí ọba tó ń jẹ nílẹ̀ Nàìjíríà ń sin nílẹ̀, especially Yorùbá, tí ò ní political undertone nínú. Forget it, my dear sister. You know the truth now. Ṣọba yín náà ṣe àwọn náà ní kìíní lọ́wọ́ ni. Anyway, àwọn Fùsẹ̀gbùwà ti wá fix time nísìn because the governor has written them. And you know my fear now.
You know my fear now. If Fusengbuwa family, if you're not careful, you're going to lose that chance to Fidipote family. I am telling you sincerely, because as we speak now, wọ́n ní ìjà wà láàrin àwọn ọmọ ọba yẹn gan. Àyànfẹ́ Elédùmarè, my sister, I love you. Oh, KB, you went to LASU together. Ah, that's good. Ìjà ti wà láàrin àwọn ọmọ ọba, just àwọn Fusengbuwa family. And to me, I just believe that you guys, you know what you have gone through. If because ẹnu yín ò kò, wọ́n lọ, wọ́n ní èèyàn kan fi jáde láti ìdílé míì láti wá. The same thing will still happen because nísìnyí bàbá mi ṣe báyìí, ó fọwọ́ lẹ́rán ń wò yìí nígbà tí ẹnu yín ò bá kò. At the end of the day, the next ruling house, wọ́n á gbé lọ́ba, which is Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀. Tí ẹ bá tètè mọ ọmọ oyè, tẹ́ ẹ bá present ọmọ oyè, tẹnu yín ò bá kò, tẹ́ bá ń jà, wọ́n máa gbé kúrò lọ́dọ̀ yín. Thank you so much, Àyànfẹ́. Wọ́n á gbé kúrò lọ́dọ̀ yín, wọ́n á gbé lọ sí ọ̀dọ̀ àwọn Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀. There and then, daddy mi Àyìndé, wọ́n á lẹ́nu ń bẹ̀ ńgbà yẹn o, or any other person. But I don't see K1 trying to come back, honestly, because mo kàn believe pé bóyá àwọn kan wò pé káwọn náà rò pé, "Yes, I'm entitled to this." But when you look at it in the long run, kò lè pay àwọn gan. It makes billions daily, honestly. Ayinde makes million like mad. And aside from that, I don't see him as being somebody that's ready to retire anytime soon, because going back, tó bá lọ jókòó sínú palace yẹn, tó wáyé pé businessman, ó lè máa ṣe business lọ, oil and gas, lè máa ṣe business yẹn lọ kìíní kan. But as a musician, he cannot come and start singing. So I don't see him coming back to even struggle for this. And with the shit that has gone through all this, tó ti gbé oríṣiríṣi jáde, I don't see him coming out again for this. But ẹ̀yin ọmọ, ẹ̀yin ọba tó kàn, mummy, àǹtí mi Jọkẹ́ Àkàndé, ẹ̀ka alẹ́ mà, ṣẹwà òkè mà. Ẹ̀yin tó kàn, wọ́n ní ẹ̀yin ń jà. Mo fẹ́ bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, because tẹ́ bá jà, tẹ́ bá fún àwọn ará ìta láàyè, wọ́n máa gbé kúrò lọ́dọ̀ yín, wọ́n á gbé lọ sọ́dọ̀ àwọn ẹlòmíì o. You understand? And then mi ì fẹ́ kẹ́ wo wípé èèyàn kan, because àbá yín à sí lọ́dọ̀ yín o, ẹ̀yin lẹ mọ ẹni tó wù yín. Ṣùgbọ́n gbogbo èèyàn, ẹ mọ nǹkan tẹ́ máa ṣe kẹ́ tó fẹ́ anybody ìjọba. Ẹ mọ tẹ́ máa ṣe, ẹ mọ̀ mọ̀ jù síta bẹ̀ ṣe ju eléyìí síta. Mo mọ̀ pé àwọn kan ló ju eléyìí síta pé ká jẹ́ wò, ẹ wò ó wò àdẹ̀gbá mọ́ ẹ. Irú èmi báyìí tí mo ya aṣẹ́wó, mo sáré gan ni pé yé, ọkùnrin ló fine báyìí. Bóyá tí ò bá fine, bójú owó ni, bóyá kákan gbogbo ẹ̀ náà, ẹ dẹ̀ dá fa. Yes, bó jẹ́ àwọn 60 yẹn náà, ẹ̀yìn rí ẹni tí fà ẹ̀ tó tóbi jù, ẹ dá fa. At least àwọn 60 tó jáde yẹn kò ń ṣe àwọn olóṣì, àwọn olówó náà ni, àwọn ọlọ́rọ̀ ni, àwọn tó kàwé ni gbogbo wọn. Wọ́n ròyìn wọ́n lè kàwé níjẹ̀bú. Àyẹ̀ pàtẹ́wọ́ fún yín o, èmi ò mọ̀ pé kàwé tó yìí. Wọ́n dẹ̀ gbogbo wọn báyìí náà kàwé náà ṣe. So please hold on to your culture very well and do it well. Anyway, Monday, January 12, 2026, for the comment. Okay, the Fusengbuwa Ruling House of Ijebu has fixed Monday 20 20 Monday 12th, 2026 for the commencement of the selection process to fill the vacant stool of Awujale. This followed a letter of clearance from the Ministry of Local Government and Chieftaincy Affairs through the executive chairman of Ijebu Ode Local Government. Recall that the Ogun State government had about 3 weeks ago advised the Fusengbuwa ruling house to halt the selection process, nígbà tí daddy mi ń jà lọ́wọ́ nìyẹn, of the new paramount ruler of Ijebuland, having identified a procedural error that could encourage a floodgate of litigation. The cancellation of the earlier selection process was announced at a meeting at the state government held with the ruling house and the Awujale Administration Committee in Abeokuta. The stool became vacant following the death of 91-year-old Oba Adetona and all that. Yeah. Anyway, wọ́n ní by Monday, Monday nísìnyí, mi lè ká tó ti pọ̀ jù. Monday, àwọn ọmọ oyè, they are to meet, and you guys have said You are meeting on Monday to select, to do your selection process. Abẹ̀yìn ni gẹ́gẹ́ bí àwa tá wà concerned about that tool. Ẹ jọ̀ọ́, ẹ má mú àwọn tó yẹ pé wọ́n á máa rap nínú palace. Ó ti yé yín, ẹ má yẹ kó máa rap kí níta wí nínú palace. Ẹ méèyàn tó dáa. Irú cowboy mi yìí, ó fine fine boy mi bọ̀, mi ò mọ̀ wá owó wọn tó pé wọ́n níwà tó dáa, ẹ mú wọn, torí èmi fẹ́ di olórí láàfin. Ó ti yé yín. Ó yá, ẹgbẹ́nu ẹgbóhùn sókè. One by one, anybody that wants to speak now can speak. Hello, ṣe fẹ́ sọ̀rọ̀? He's a good man. Wow.
Wọ́n ti dókò lọ.
Àyànfẹ́, àbí wọ́n ti dóko lọ? Kábíyèsí mi ló ń wò ó, cowboy mi ló ń wò. Àyànfẹ́, àyànfẹ́ yìí náà pé bọ̀bọ̀ yìí fine gan. Ah.
Ó fa àdébí èmi gan láìkí pàtó lẹ́mi tẹ̀wá náà fẹ́ kí la máa ṣe bá bóyá máa jẹrẹ ọ̀rẹ́ ìyàwó lórí.
Ah, ẹ jọ̀ọ́ o.
Máa jẹrẹ olórí.
Mi ti ẹni jẹ́ kẹ́ máa kí mi lé tí bá ti wà ní palace kan sí ìwé eléyìí, ẹ lè lọ gbọ́kọ́ mọ́ mi lọ́wọ́.
No, ọ̀rẹ́ mi, no, to be sincere, that man na cute. Mo wọ́n pé jẹ́ tó fẹ́ ja Àwùjalẹ̀ lélẹ̀. Gbogbo àwọn ọmọ gèbè lélẹ̀ máa wó tọ̀.
Wọ́n dẹ̀ ní wọ́n nínú wọn ló dẹ̀ wà decent o.
Really?
Mm.
Are you sure? Kò máa débi ti bí ọ̀rẹ́ mi.
Ah.
Ọ̀rẹ́ mi, ẹ má lọ kọ̀yìn sí wọn, ẹ má lọ jìnnì sọ, ọ́ bá ra yín mú. Tọ́tún mọ̀ pé ọmọ 30 mi ni wọ́n mọ̀ pé ah, àwọn náà máa jọ Àyìndé. Àwọn máa jọ Àyìndé tọ́jú. Báyìndé náà ṣe ń mú wọn, tí torí ọlá ṣe kọ̀dí sí wọn. Ẹ̀ tọ́lẹ̀ mi náà bá lọ.
Ọmọ àlè nítorí ọlá, ó lọ jẹ́ kókó Àyìndé máa le. Ọmọ àlè.
Judy to the left right, Judy to the right right. Ẹ jẹ́ tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Mi ò pé anybody fẹ́ sọ̀rọ̀ lálẹ́ yìí. Ẹ ti rí.
Wọ́n dúnà ọ̀rẹ́ mi, ṣé ẹni ah, ok, sọ̀rọ̀, ẹ kú ètò, ìyá mi, ẹ kalẹ́ mà.
Ó yẹ sọ̀rọ̀.
Ẹ kú ètò mà.
Yes ma, ṣe wà okay?
Well done ma. Èmi kàn wò pé bẹ́ẹ̀ ni mà, ẹ ṣe mà. Èmi kàn wò pé sìn bẹ́ẹ̀ ṣe sọ pé they should not just look at the look, but they should look at what to be profitable to the Ijebus at large and also integrity of those afọbajẹs. Because nǹkan tó bá ti mú sìn ló máa determine nǹkan tí ó máa ṣẹlẹ̀ lọ́la ní the reigning time of the king tó bá select. Ẹ mọ̀ pé they have a lot to do now and a lot tó ní láti ṣe yẹn ni pé they should wọ́n ọkàn jẹ́ kí Ifá sọ̀rọ̀, kọ́ má jẹ́ kí owó àbí selfishness tí wọn kó sọ̀rọ̀. Ipò yẹn ò kì í ṣe nǹkan tó fi ń ṣeré àbí tó fi ń yí ẹ̀pẹ̀. So they should just select well, both physically and spiritually. Nǹkan tẹ́mi máa wò pé kan tó bá lè ṣe nìyẹn. Ẹ kú ètò.
Ẹ ṣe gan ni. Ẹ jọ, àǹtí, ẹ bá mi sọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, ẹ polówó fáwọn èèyàn tẹ́lẹ̀ ń ṣe. Said you're from Lagos àbí Nigeria?
Yes, I'm from Nigeria. Ẹ kálẹ́ o, I'm in Abuja, but I sell all African food. My name is Iya Abeji Onitinko. I sell all African foods, which is goat meat, ram meat, cow, all African foods, vegetable, all dry ones, edible that you want, and tó wà well prepared hygienically. And tinko yẹn mi fúnra mi ni mo dẹ̀ ń ṣe. Whether you want cow tinko, you want ram, you want goat meat, well dried, and I deliver to anywhere you are. In UK, diaspora, I deliver to anywhere.
Die small.
UK doorstep delivery wà. Kò dẹ̀ sí package tẹ́ ẹ fẹ́. Ẹ̀yẹn ṣáà sọ pé nǹkan báyìí lẹ fẹ́, Ìyá Ìbejì will deliver it to your doorstep in UK. And we are scam free zone. Whatever you order from us is what you will get. And value for your money. Not just that you patronize us, you will get value for every penny tẹ́ bá fi rajà lọ́dọ̀ wa, and which is the best. So, and patronizing us will make your cooking easy. Anytime, any day you can cook, you can sort your pot affairs out. Ẹ ṣé gan ni. Abuja ni location mi, but I deliver to anywhere. Thank you so much, ma.
So please help me to follow her. That's her profile there, Iyabeji Onitinko. If you have anything that you do that you want us to advertise for you, we do that. So please follow her, please, and I'm sure you'll not regret it. Wọ́n sọ fún mi, àwọn èèyàn tó mọ̀ wọ́n gan sọ pé àwọn tí ń ta tìǹkó ti pẹ́, wọ́n ń ta all African food. You can follow her and then you can get something out of her. And For every one of you, don't forget what I do. I sell glasses. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ ṣe ẹ ní jẹ gbèsè. Ẹ bàbá yín ò ní dúró ipò tí ò ní wọlé tó yẹ pé wọ́n á tún máa fi bú yín. Kódà o, àwọn èèyàn burú o. Ẹ Bísóyè oní onítànkítàn òun ni ó ti yé yín. So all this, we sell prescription frames where you can change your, you take it to your optician and they put your lenses on them. They are affordable. They are all designers, you understand? So ẹ jọ̀ọ́, mo ní wọn lóríṣiríṣi, ó ti yé yín. Ohun rè designer ní designer ní gbogbo ẹ̀. Call me for all your glasses. Just inbox me, text me, and then I can always. And we have sunglasses at their own sales now. January sales is going on, so ẹ má gbàgbé. Tosby, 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 dà pé wọn mọ̀ pé àwọn gúnkè. Tosby mọ̀ pé àwọn gúnkè. Mo ti mute wọn. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, ṣókí lọ́bẹ̀ oge. If you don't have anybody to speak, I've said mine. This guy looks good. This guy, I've been joking since morning that yeah, I really want him. I love him. I love his looks. But like, ó tún wá lọ jẹ́ pé ọmọ lásù ni wọ́n, ọmọ lásù lèmi náà o, ó ti yé yín. Ẹ̀ dó ìyá ẹ̀ ni mo máa jẹ́ náà, mo dàgbà jù, but mo love ẹ̀. Àwọn kábíyèsí wa, wọ́n máa ń fàgbàlagbà, wọ́n pọ̀, wọ́n wà láàfin. Tẹ́ bá dé ààfin Ọọ̀ni of Ifẹ̀, ìyá 60 wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, ìyá 60 ó wà láà. Àwa la máa tọ́ wọn sọ́nà. Àwa ni ìyá ọba, ìyá ọba la máa jẹ́, ìyá ọba, ó ti yé yín. So
Ọ̀rẹ́ mi, ẹ jọ̀ọ́, ṣé wọ́n múyàwó dání àbí wọ́n múyàwó dání?
Àwọn mú dání o. Àwọn ṣe ní níyàwó, wọ́n níyàwó, wọ́n máa níyàwó, wọ́n náà níyàwó, but I mind.
Man yẹn young ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀. She's a very young man.
Ẹ ọmọ tó ṣe tán ní 2007 ló ṣe yunifásitì tán. Ah, ọmọdé ni, ọmọdé ni, kò matter.
Ní ẹjọ́, and he went to LASU 2007.
Ẹ wọ́n ní Wọ́n ní kí ló, banking and finance.
Ní department wọn. Ẹ kí lorúkọ onítàn?
His name is Ọ̀nàbànjọ Abímbọ́lá.
Mi ì dẹ̀ wá mọ̀.
Ah, ẹ jọ lọ kíláàsì ni. Ah. Ẹ
Báńkì èmi náà ṣe.
Èmi bí ọ̀rẹ́ mi ń bí rẹ̀, mo ní kò sí nǹkan tó ń jẹ́ báńkì gbogbo àpàtàwọ̀ wà ní school, kò sí báńkì ń bẹ̀.
No, báńkì wà, banking and finance wà ní LASU.
Ah,
Tó bá yẹ tọ̀jọ́ o.
Ẹ
Banking and finance wà ní FMS, ní FMS ó wà.
Ìgbà táwa ṣe tán lọ́sẹ̀ máa dá gbogbo yẹn lẹ̀, kò sí ìgbà táwa ńlá sùn.
Ìgbà tẹ́mi wọlé 99, so mo ṣe diploma, so mo wá move sí full time. So ó yẹ ká wọlé ní 2000, wá má jí wa mọ́mọ́ 2001, then 2002 ṣalábẹ̀rẹ̀ lecture, so.
He's 45 years old. Wow, he's so young, man. Ah.
He's not young, like compared to Ṣíwájú Adé tó wà ń bẹ tẹ́lẹ̀, tó yẹ pé bí i early 20 ni bàbá yẹn.
But at least for now, nínú àwọn ọba tó wà ń bẹ̀ sìn, 45 is young.
Ṣé ó máa ju Aláàfin Ọ̀yọ́? Ṣé Aláàfin Ọ̀yọ́ máa ju lọ ni?
Ah, Aláàfin yẹn á ti wọ 50. Ṣé tí wọn kì í rẹ́rìn yẹn? Aláàfin á ti wọ 50. Àwọn á ti wọ
I don't think so. I don't think so. Òun àtọ́bọ̀tọ́ ní ò bá jùlọ máa jọ jẹ́ sàwáwù.
Ọ̀ní ti pé 50 lọ́dún yìí náà, àbí?
Last year, ó ṣe 15 last year. So That man looks young.
Last year.
So ẹ mọ̀ tó bá ti wọ aṣọ yẹn, wọ́n máa ń dàbí arúgbó. Kí ni ẹ̀ máa jẹ́ kó dàbí àgbàlagbà. Tẹ́lẹ̀ náà bá ti bọ́ sísìn, tó bá ti wọ agbádá yẹn, wọ́n máa dàbí àgbàlagbà.
No.
Well, anyway, tí alárọ̀ kan ṣe àṣẹ daddy wa wà lọ́wọ́, daddy wa ò jọba mọ́ báyìí.
No, Àyìndé ti fi gbogbo
Let me talk something. Daddy, 30 ìwà gan kò yẹ kó jọba in the sense that, like you said, he's not ready to retire.
No.
And he's making his million. Àyìndé ti gba, ó ti gba iṣẹ́ wọ December ọdún yìí. I can tell you. Òun ló máa dẹ̀ ń fún wọn ní date.
Òun ni o.
Thursday dẹ̀ ló máa ń sábà fún wọn. Weekend.
Àní ẹ̀gbọ́n kan tí kọ́kọ́ gò ní nígbà tó sọ pé ó fẹ́ jọba ẹ̀, mo ní jọba, owó àwọn tó máa dá padà má máa pọ̀ because èrò tó ti gbowó lọ́wọ́ wọn.
You know what? Àyìndé lè fẹ́ jẹ́ lóòótọ́. Because power tún nìyẹn, power tún ju power lọ.
Adédoyin aláti ṣe.
Connection yẹn tún máa ju connection rí lọ. And because Awùjalẹ̀ is not a small kini, bí Ọ̀ọ̀ni ló ṣe rí.
I know, but
He's a first class monarch. She understand? So òun tó fẹ́ jẹ́ tí ẹ yé tó fẹ́ jẹ́, bọ́ ó kàn jẹ́ pé ṣó lè mójú kúrò nínú orin. And táyìndé bá wà kọrin, Àyìndé ò kọrin ju 3 hours lọ. 3 hours ẹnìkẹ́ mẹ́ta ló máa kọ́, 30 minutes náà sinmi 30 minutes.
Okay, natural products, okay. 50 years.
Tó ṣe rí nìyẹn.
Wọ́n lálàáfin too is 50 years, okay.
Yeah, àgbàdo àwọn tó bá mọ ìdè dára, 3 hours lórí ẹ̀, 30 minutes dé ó máa kọrin 30, ó dẹ̀ máa sinmi 30 minutes. Mo wà surprised nígbà party bàbá Oníkíjìpá tó ṣe dé ọ̀lùbá, you know that day ni màmá ẹ̀ tó ṣe dé ọ̀lùbá ẹ̀, no stopping ni, because ó wọlé ní 8:05, àwa wà bẹ́ẹ̀, and he left for 11 táwa kúrò bẹ́ẹ̀, àìdé ṣì ń kọrin lọ.
Ẹ àwọn tiẹ̀ ni ó mọ àwọn tiẹ̀ dáadáa náà.
That is just it. So òun ni. So well, ọlọ́run tó bá yẹ pélé náà lọ́wọ́ mú ifá bá mú, Ọlọ́run á ràn lọ́wọ́, á jẹ́ àì tó bá máa túlù yẹn ṣe tí ò ṣe tẹ́ pé ó máa débẹ̀, ìjà ló máa wá lọ jà, á máa claim right ẹ̀ bí àwọn tá tí mi lè dárúkọ.
Ah, àwọn wo tún nìyẹn? Àwọn ló ń claim right kẹ̀? Ah, mi ò mọ. Ah, ah. Àwọn wo tún nìyẹn?
Àwọn tọ̀yọ́ náà, Ọ̀yọ́ tó ń bá wọn níjà tọ́jọ́ ń claim.
Mo tiẹ̀ máa gbé nǹkan kan wá bóyá lọ́la lágbára Ọlọ́run tí bá ráyè, mo fẹ́ ṣe show lórí ọ̀rọ̀ àwọn.
Èmi àwa la ní Yorùbá, àwọn làwọn ní Yorùbá. Kíní dẹ̀ ti clarify ẹ̀ Wọlé Ṣóyínká orú ọ̀rọ̀ anakàkàkà tọ́jọ́ ń jà sí Ọ̀ní ti fìyàn jọ ọ̀rọ̀ anakàkà tóun náà tún wá fi Ṣèyí jẹ ọ̀rọ̀ anakàkà, you know that kind
No, Ọọ̀ni òfin Ààrẹ Ọ̀nà Kakanfò ti wà tẹ́lẹ̀ tó ti fi jẹ láti Ọ̀yọ́. Òun fi ìyẹn kí ló kọ kábíyèsí Aláàfin of Ọ̀yọ́, ó fi èèyàn jẹ kí ló tó fi ọmọ Tinubu jẹ tí kinní fi jẹ.
Ààrẹ ọ̀nà náà ló fi jẹ.
Ààrẹ kọ́, ẹ má dà gbogbo ẹ̀rú jàre. Olú ọmọ àbí Ọ̀kanlọ́mọ? Ọ̀kanlọ́mọ. Ọ̀kanlọ́mọ ló lọ fi jẹ. Meanwhile, Ọ̀kanlọ́mọ ti wà tẹ́lẹ̀.
Pẹ̀lú gbogbo ẹ̀ náà. Gbogbo ẹ̀ náà, there were still, there's still controversy ní àárín wọn náà.
Bẹ́ẹ̀ ni.
Because wọ́n sì ń fight pé àwọn làwọn ní yìí bíbá ni Yorùbá ti ṣe wá, òun ni Yorùbá ti ṣe wá, she understand? So kó má jẹ́ pé ìtẹ́lẹ̀ náà máa dé, tóun náà máa tó bá di pé ọmọ wa múra wọn, wọ́n máa bọ̀ lápá mi, tọ̀hún máa bọ̀ lápá mi. You know, he said something when Baba ṣe 90th birthday, this man, Kesinti, he said he doesn't know that man very well, but he just, bóyá gbà tó ń dórí oyè. He said it on his gbàtọ́ when they gave him.
Kíní láti sọ̀rọ̀.
Speech, you understand? So bóyá torí yẹn náà, I don't know, ọlọ́dà master Gafula yìí ló fi wá mú ọmọ Tinubu ní pé kóun náà wá jẹ
Ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá.
You know all this nǹkan tó ti wà nílẹ̀.
Ṣe rí láàárín àwọn méjèèjì yẹn, Ọlọ́run nìkan ló lè sọ.
Bàbá wa, àwọn bàbá wa, kò sí pé ibo tó bá ń jàgọ́, you can never know ẹ̀ níbi níta, because social media yìí, ó ti jẹ́ kí ó ti expose àwọn èèyàn sí a lot of things. Eléyà wá sórí internet, á máa bú ọba, á máa bú ọba igbá, tọ̀wá máa bú ọba. So oníkálukú wá ní fans. Gbogbo nǹkan tẹ́ pé a lè ṣe láyé àtijọ́, kọ́ máa sọ̀rọ̀ sáwọn ọba anyhow. So people are coming on social media and fans of this and fans of that máa bú. So nǹkan tó kọ́ máa bá a sọ fáwọn ni pé kọ́jọ torí Ọlọ́run, tó bá débẹ̀, kọ́ wá tún bẹ̀ ṣe ni.
Willis, you want to see?
Kọ́ wá di wípé àwọn náà wá pọ̀ sẹ́yìn kan tó máa jọ bẹ́yàn kọjá, kò yẹ kó rí bẹ́ẹ̀, because Yorùbá ni gbogbo wọn, àwọn làwa ń wò lójú. Kọjọ kọ́ má jẹ́ kílẹ̀ Yorùbá bàjẹ́. Nǹkan tèmi ní fún but tó bá ń wáyàwó, èmi wà available o.
Gbogbo àwa arúgbó ta tiẹ̀ wá bọ́ ọmọ ọlọ́mọ yìí, ọlọ́mọ ìka bá yé ọmọ yìí jẹ́, ẹni tí ò tí ì dé bẹ́ẹ̀ ni fẹ́ fòfò bá yí ẹ̀jẹ̀. Gbogbo àwa arúgbó arúgbó ta wá lọ ń ṣòwò kìíní kò tiẹ̀ da. Ah, Ọlọ́run tójú ò bá ń tiwa yẹ ká máa bára wa sọ̀rọ̀. Ah, àṣà náà ò dá o. Kind of cute. Willis, I'll disconnect you. Like you said, I didn't really want to do that show today, but I can always. Àyànfẹ́, God bless you. Fún nǹkan tẹ́ sọ yìí. Mo rí picture kan and ó bà mí nínú jẹ́ gan. I don't know. I'm not going to share the picture because I saw this picture and I'm disappointed in that blogger. And mo dẹ̀ fẹ́ pe àkíyèsí ọba wa Aláàfin of Ọ̀yọ́. Mo fẹ́ pe àkíyèsí wọn sí ọ̀rọ̀ yìí because àti ọba wa Ọọ̀ni of Ifẹ̀ náà, lórí picture tí mo rí and what's been going on for a long time. Ah, I pray that mi ò prepare fún. Mo rí picture Twins Joe. Twins mother, mo drop yín picture yẹn. Ẹni yẹn, ó máa ń kọ article fún Aláàfin of Ọ̀yọ́. Do you understand?
Ó máa ń kọ article fún Aláàfin of Ọ̀yọ́. So definitely the guy is Aláàfin of Ọ̀yọ́'s blogger or people that sọ pé àwọn tó súnmọ́ Aláàfin, wọ́n súnmọ́ wọn. Òun yẹn sọ pé mi ò wà prepared fún lẹ́ni. I saw it. Ó mú fọ́tò wa, ó mú fọ́tò ọba Ọọ̀ni of Ifẹ̀, ó dẹ̀ mú, ó gbé orí wọn kúrò ńbẹ̀, ó blog, ó gbé orí wọn, ó wá wọ kinní fún wọn bí pátá lásán or something. Ó gbé orí odindi ọba aládé, ó gbé síbẹ̀. Ah, oh God, I'm not prepared for it. It's because you talked about it. I said I was going to talk, but I'm really disappointed in whoever that blogger is. It shows that I respect àwọn ọba aládé wa mọ́. Òun lèmi náà ṣe máa ń bẹ Ọọ̀ni of Ifẹ̀ pé káwọn náà jọ. Mo mọ̀ pé wọ́n wà very humble.
Mo rí picture tẹ́ ẹ sọ, it was so annoying.
Aha! Mi ò rí picture, ó rà dẹ̀ dùn mí o, mi ò prepare ni o. Ah, torí mi mọ̀ pé máa sọ̀rọ̀ nípa ẹ̀ lẹ́ni, mo lè wá sọ nípa ẹ̀ lọ́la. Ó dẹ̀ mú odidi Ọọ̀ni of Ifẹ̀, bóyá ẹ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, for now, enter money, olórí ọba gbogbo aládé Yorùbá is Ọba Ọọ̀ni of Ifẹ̀, whether we like it or not, for now and whatsoever. Àwọn èèyàn nífẹ̀ẹ́ bàbá yẹn nítorí iṣẹ́ tó ń ṣe ni. Mo ti sọ fún yín tí kékeré ni kí máa wá kínní yẹn, ó dẹ̀ dùn mí o. Oh gosh, whether you like it or not.
Ah, Nigerian style.
Hello ma, how are you, sis?
Fine. Happy New Year.
Same to you, ma. Oh, ma.
Ṣé rí picture yẹn? Ó máa dùn mí tí àwọn tó jẹ́ spokesperson.
Ó ń break, mi ò gbọ́ yín.
Àbáwọn legal team. Ṣé rí picture yẹn? Ó máa dùn mí fáwọn tó jẹ́ bíi legal team fún Ọ̀ọ̀ni. Tó ò bá gbé máa yẹn, ó lọ gbé sínú túbú.
God bless you.
Kò sí nǹkan tó kíní yẹn, ó bà mí nínú jẹ́ gan. A lot of people tó comment lórí kí gbáwó láàrin fi tó tó yìí débẹ̀.
Ó pọ̀, ó pọ̀.
Bí gbogbo ayé ṣe ń bínú sí Aláàfin, bí gbogbo ayé ṣe ń bínú sí Aláàfin of Ọ̀yọ́ tó, wọn ò ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún wọn. Ẹnu wọn ló fi ń sọ. Ó ti gbogbo àwọn tó wà lórí TikTok and gbogbo àwọn tó dẹ̀ ń bínú sí Aláàfin of Ọ̀yọ́, kò sọ ọmọ Ifẹ̀, mi ò bí ọmọ Ifẹ̀ wà náà. Gbogbo ìdílé Yorùbá ló ń bínú pé kí ló dé tó ń fa wàhálà.
Tó ṣe dé.
Lady kan tiẹ̀ máa ń ṣe show fún wọn. Lady Èkìtì ló ti wá, kò ṣáà ń ṣe ọmọ Ọ̀fẹ́. Gbogbo àwọn tó ń bínú pátápátá, mi tí rí, mi tí ẹ̀ tí rí àwọn ọmọ Ọ̀fẹ́. Gbogbo àwọn èèyàn títí mọ́ jẹ, gbogbo ayé ló sọ pé kí ni gbogbo nonsense nílẹ̀ Yorùbá. Ṣe rí blogger yẹn tó wá jẹ́ well known blogger, nítorí mo rí níbi kan tó ṣe ẹ̀ sí ni, tó bá discipline á dùn mí gan. Ah, ó dùn mí.
Àǹtí, ẹ jọ̀ọ́, tẹ́ bá ní nọ́mbà rẹ, lè bá mi send ẹ, because mi ò rí kíní ìmú ìmọ̀ tí mo ṣe sí.
Kan ni pé ah, kí gbogbo ayé wá rí kíní, gbogbo àwọn tó ń ṣe Yorùbá bíi tiwa kó wá rí nǹkan sọ.
Ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ní party mi mọ́ bí tí the new kí ló kọ Olú of Warri tí gẹ̀ẹ́kọ́ fẹ́ kí tó náwó sí.
Ẹ wo bó ṣe fún ní respect.
Wọ́n lé gẹ̀yẹn dànù ni, wọ́n ti dànù ní pé fẹ́ náwó sọ́ba.
Ṣe rí kọ́ máa nawọ́ sọ́ba yẹn.
God.
Ọ̀nà fífẹ́ ló máa correct títí.
Àwọn ní o, àwọn ní o, ó tọrọ ní ká má sọ.
Òun náà kọ́kọ́ nawọ́ kọ́ tó nawọ́ sí.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn kù sí lọ́wọ́, òun náà máa kọ́kọ́ nawọ́. Òun ni kó fún ẹ̀ ní respect bẹ́ẹ̀ yẹn. Bó ṣe rí ti blogger yìí, táwọn ọ̀fẹ́ bá dákẹ́, tí wọn ò bá gbé sí túbú, á wọ̀ mí lára o, á ṣe jù báyìí lọ. Torí ohun tó ṣe yìí ní ìwú ẹ̀jọ́ tí mo ti dé láyé, nǹkan tó ń tìyàn lójú pátápátá báyìí.
Odindi ọba aládé.
Ọmọ Yorùbá tó ń sọ Yorùbá lẹ́nu, tẹ́ ẹ̀ bá tẹ́ ẹ tí kìíní Yorùbá tì.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá wà níbi, tẹ́ bá mọ péjì yẹn, ẹ jọ̀ọ́, ẹ dárúkọ péjì yẹn fún mi.
Ní ayé péèjì yẹn, Ọ̀ní láti lọ gbé àwọn tó dúró fún Ọ̀ní, wọn láti lọ gbé máa yẹn sínú túbú. Tó bá ń support ọba of Ọ̀yọ́, eléyìí wọ̀ sí mi ìwé eléyìí tó tí mo ti dé láyé.
Wàláì, ó wọ́n ti bàjẹ́ bàjẹ́, ó ti pọ̀ jù, kí ló dé?
Ojú
Báwo lè ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ọba Benin?
Ojú tètè mi gan ni pé kí lélẹ̀, odindi ọba wa lélẹ̀. Mo wá kù sáwọn tó dúró fún Ọ̀ní lọ́wọ́ o, tó jẹ́ legal team ẹ̀ o, tó bá lè gbé bọ̀bọ̀ yẹn. Ah, èmi ò gbé eléyìí, kò gbórí èèyàn sórí nǹkan tó ṣe.
Ẹ odindi ọba aládé, ó dẹ̀ wá wọ pátá fún.
Àti bra.
Ah, no, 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 no.
Odindi ọba Ọ̀ọ̀ni of Ifẹ̀.
Kù sí àwọn legal team ní lọ́wọ́ tó ń bá lè lọ gbé kóòtù sínú túbú.
Ṣẹlẹ̀ tó bọ́ọ̀ bá gbé gan, tó bọ́ọ̀ bá gbé gan, ẹ́ ìṣẹ̀ṣe orí adé á ṣe balabala, á ṣe jàtìjàtì.
Má dúró adé.
Ó wá sínú kọ̀ọ̀kan.
Ìlú tá a wà yìí sí, ilé ayé tá a wà sí, ilé ayé olófin ni. Ẹ má jẹ́ ká dúró dorí adé kí wọ́n lè fi jẹ́ kẹ́lómi máa ṣèwú nonsense yẹn mọ́. Both ọba of Ọ̀yọ́ àtọba Kò jẹ́ kó anybody ò ní right àti ṣe
Ọọ̀ni. Láti ṣe irú ẹ̀fẹ́ ní ọba, ẹni ọba.
Ẹni ọba tó jẹ́ ọba inú
Ẹ̀ ń bèkó.
Tó sọ èmi sọ pé táwọn tó jẹ́ ti tọ̀ ni tó ọba gbé bàbá yẹn kọ́kọ́ lọ jù sínú túbú náà, á dùn mí gan ni. Kí ló dé àǹfin náà ṣe wá pọ̀ tó tó yẹn?
Ó ga ọ.
Ó dé la kò ṣe kó tẹ̀ wá ṣe ṣó kó bú màá yẹn gan.
Ó better.
Àná ojú tì mí gbà tí mo rí ni pé ẹ ìgbà mi ṣé gbogbo kinní àwa circulate mọ́ gbogbo ayé. Àwọn náà tá a máa wò pé ohun tó sọ bá wọn tì, àwọn tí yíbò máa wò pé ohun tó sọ bá wọn di ìtìjú gbogbo ọmọ Yorùbá ní kinní tí bọ̀bọ̀ yẹn ṣe.
Bẹ́ẹ̀ ni.
Tó bá dẹ̀ lè ti bọ̀bọ̀ yẹn mọ́lé kọ́kọ́kọ́ ju kí ibi tó ti sínú, á dùn mí gan ni. Tọ́nà fífẹ́
Ṣé láti máa ṣiṣẹ́ lórí ẹ̀? Ṣé rí pé kinní yóò circulate débi pé àwọn èèyàn máa ṣí ẹ̀?
Olórí burúkú èèyàn ló máa ṣí àrùn nǹkan yẹn tí ó bá ipa fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ni mo tọ́jú ẹ̀ ni.
Ló post ẹ̀. Ẹni tó ní ló post ẹ̀. Òun ni kinní yẹn ò ṣe lọ viral lọ títí bàwọn tó rí rí. Torí èmi gan rí, mo wò pé kí lè lè.
Mo lẹ́mi tí mo rí, ó tì mí lójú, mo ra kùn bẹ́ẹ̀.
Ó dẹ̀ dùn mí o, mo dẹ̀ tọ́jú ẹ̀ o.
Tó bá dákẹ́, ah, ẹ jẹ́ kí ó dàn.
Boss, ẹ máa sọ̀rọ̀. Boss, ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Hello, boss. I'll drop you. Maybe you don't know that you came up.
Nǹkan tó ti ní wọ́n wò báyìí pé kí ni gbogbo rádaràda, kí ni social media fẹ́ tàn wá tì, kí lè ta lẹni tó gbójúláyà tó wá ṣorú nǹkan bẹ́ẹ̀ yẹn? That's ara nonsense. Kò ṣe ẹ̀bẹ̀, kò bẹ̀rù ṣẹ́ṣẹ́, kò bẹ̀rù orí ara ẹ̀, and you do that. Òun mo ṣe sọ wípé ṣe rí àwọn tọ́nà ń fi ń jọba, torí ẹlòmíì àti ní grudges síyàn tẹ́lẹ̀, akọ̀dé a máa pé lágbájá òun ló ń bọ, òun ló ń wárí fún, òun ló ń worship, ló ń ṣe gbogbo ẹ̀. Bíkọ́ kínní ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, ó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. Ẹ gbé orí fẹ́ tó yẹ kẹ́ gbórí fún. Ẹ gbé ẹni tó pé tó bá sọ pé monarch, tó bá ní first class kínní, ọní òun ṣẹgbẹ́ bàbá gbogbo wọn nà. Torí pé màá yẹn jẹ́ tó pé wà jovial, kò ń sọ̀rọ̀, ẹ̀dẹ̀ wàá mú ẹ̀ wá fira yín ráre láì ṣe òun. That's too bad, that's too bad. Ọlọ́run, ẹni kómi tí ò bá ṣe.
I really want to call that page out, but unfortunately, I don't know the page. Mo really fẹ́ call it out.
Àní ẹni yẹn ti àníṣe, a lot of people kan ló máa rí sẹ́, so wọ́n ti gbé kinní yẹn kúrò lẹ̀. If not so, ó sì máa circulate lọ.
Okay, bóyá ó ti gbé kúrò ńlẹ̀.
Wọ́n ti rí. Ṣé kò yẹ ìyá mi? If not so, because page tí ò ṣe ní mi, torí mi náà wò mo pé kí lélẹ̀ kò ń ṣe nǹkan tí èèyàn lè ṣe ẹ̀, because ẹ bá ṣe tó bá pẹ́ tó follow page yẹn, á wò pé àkí lélẹ̀. Àwọn ṣe mọ̀ pé àwọn tó ní page yẹn, wọ́n máa trace ẹ̀ tí tó máa fi débi tó ti ṣí ẹ̀.
Ah, Ọlọ́run ọba, Ọlọ́run á fún mi rí ẹni tí ó tó ní page yẹn o.
Kan ló ṣe ẹ̀.
I will get the page and I will come and speak about it. Like we talked about this thing níjọ́ yẹn. Ma?
Bínú síbẹ̀ pé kí ni gbogbo eléyìí lẹ́ni tó ṣe ẹ̀yẹn, mi ò mẹ́ni tó ṣe síta, àbẹ́ni tó ṣe ẹ̀yẹn, inú bí ló ṣe ṣe ẹ̀ pé kí ó jẹ́ kó ṣe ewé ilé ìfowópamọ́ ọba aládé lẹ́ni yẹn fi gbé sórí péjì ẹ̀.
Honestly, mo ti sọ ńjọ́ yẹn, gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń follow àwọn ọba yìí, tí ẹ̀ ń jókòó, tẹ̀ wà lẹ́yìn wọn, tẹ̀ ló ń sanwó fáwọn blogger kan máa ba nǹkan jẹ́ fún kan, Ọlọ́run bá rí yín o. Ẹ̀ dẹ̀ ṣe fúnra yín, ẹ̀ ń ba ìṣẹ̀ṣe Nàìjíríà, ìṣẹ̀ṣe Yorùbá jẹ́ ni. It's about your culture, it's about your heritage. You're destroying it daily because of ìwà burúkú wa. Kò dáa.
Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé Ọ̀yọ́ lè má mọ̀ pé insider ló ṣiṣẹ́ yẹn fún wọn ni.
Òun ni mo fọyọ, òun ni mo ń sọ. Instead kẹ mo bẹ ṣe máa bá wọn, tẹ máa dúró gẹ́gẹ́ bí bó jẹ́ pé ìyìn bàbá àgbàlagbà lẹ máa bá bẹ máa bá yanjú ọ̀rọ̀ wọn. Àwọn ọmọ kéékèèké, ẹ̀yin ọmọdé tẹ́ pé ẹ̀ mọ̀ nǹkan kan nípa culture, ẹ lọ ń jáde, ẹ lọ ń bá wọn bú àwọn ọba. It is wrong. Since ọba Ọ̀yọ́ dé, wọn wá with peace, wọ́n dé pẹ̀lú bínú ni. Bí ìgbà tí wọ́n dé pẹ̀lú bínú tí bínú lọ dé.
Àtijọ́ ká Ọlọ́run abámijẹ́ ó dáa fún yín. Ẹ ti get message yẹn.
Ká ní wọn ò dé pẹ̀lú jà, ṣé mọ̀ pé gbogbo àwọn nǹkan tí yóò bá níbi gbèrígbèrí ìdọ̀tí, wọn ò ní fi ìdọ̀tí rẹ̀yàn la. Òun sọ wípé Ọ̀yọ́ lè má mọ̀ ń pẹ̀, kó jẹ́ pé tàtà àjà tó ń jà, ṣe mọ̀, olúkálùkù á máa fojú sí pé bóyá òun ló rán wọn kó máa ṣe olóyè, kó máa ṣẹlẹ̀. Ó dẹ̀ lè jẹ́ insider lọ́dọ̀ Ọ̀ọ̀ni ni ó ń ṣiṣẹ́ tó ṣe yẹn, because gbà tí ọba ti dé.
Not ọ̀dọ̀ ní ọ̀dọ̀ Adéọlá Kitchen, thank you so much, ma. Ọ̀dọ̀ Aláàfin lẹ fẹ́ sọ.
No, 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 Àǹtí Jọkẹ́, mo lè bá yín bẹ́ẹ̀ tẹ̀, Aláàfin lè máa mọ̀ pẹ́.
Òun náà mò ń sọ pé Aláàfin lè máa mọ̀ pé.
Ló ṣe é. Ṣé blogger Aláàfin tó yẹ kó ṣe bẹ́ẹ̀?
Ó lè má jẹ blogger Aláàfin, ẹ mọye àìmọye fake blogger, but torí pé ìjà tó ti wà ńlẹ̀ tó gbé jáde, bá Àjọkẹ́ ṣe sọ, ká ní kò ṣe pé ó gbé jáde ní, ẹ mọ̀ pé gbogbo tí yóò bá ní gbégbé ìdọ̀tí, wọn ní fìdọ̀tí rẹ́yàn lára, kò yé yín. So òun mo yí sọ pé incoming ọba yìí náà, kó má tó bá táwọn Ọ̀ọ̀ni àti Ọ̀yọ́ tí wọn bá bá wọn, táwọn Yorùbá bá wọn settle kan tó wà láàrin wọn, àwọn èèyàn á máa kó sí wọn lábẹ́ ọ̀dọ̀, ọmọ máa fi wọn ṣe ní social media oríṣiríṣi. Kí lọ́ọ́ fi Tinubu dá lára tó máa gbó, tó máa ló ń jà, ó ń ṣe gbá.
Àǹtí, ẹ gbàgbé ẹ.
Evelyn, do you know the page?
Àwọn Àjẹ̀bú ànígbà kan.
Anybody that knows that page of that blogger that is blogging on me, send that blogger's name to me.
Àwùjalẹ̀ tá a bá yọ, ẹ gbàgbé ẹ, àwọn Àjẹ̀bú ò ní fààyè ẹ̀ lẹ̀.
Better, better.
Àwọn Ọ̀yọ́ ló fi àyè ẹ̀ lẹ̀. Mi kì í jọ́ tí mo ti délé ayé mi ìwé eléyìí kí ọ̀dẹ̀ ìjòyè tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jà. Ọ̀yọ́ Aláàfin
Èmi kò rí wẹ̀ mí o. O tún wá mọ̀ mọ̀ o fi style Ọ̀ní fa ìyàwó, ó fi Rẹ̀mí jẹ kínní, ìwọ náà wá mú ọmọ ẹjọ́.
ẹni tí ò mọ̀.
Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Èmi ò ní eléyìí níjọ́ tó ti ń jẹ oyè ó mọ̀.
One minute, please. Ẹ máa sọ̀rọ̀ lọ.
Kò dẹ̀ ṣẹjọ́ ẹ o, àwọn tó wà lọ́yọ̀ọ́, àwọn ló gbé ìjà yẹn lẹ̀ fún ẹ. Bá notice ẹ, máa yẹn ò rí lè mọ̀ kankan, àwọn tó wà lọ́yọ̀ọ́ yẹn.
I guess.
Tó àwa ti jẹ.
Bọ̀yá mi, tó bá wọ́n kejì kankan tó bá ẹjẹ́ sọ fún yín, ọ ní ẹni tó ṣèkà, ìka ti wà nú ẹ̀ ni o. Tóun náà bá ní nǹkan tó fẹ́ ṣe, báwo ló ṣe máa sọ pé báyìí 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 tí kò jókòó kó fọpọlọ gbé wò? Ẹni tọ́lọ́run fẹ́ lọ ni, ẹni tọ́lọ́run fẹ́ ni. Èyí máa tó bá lọ́mọ ń ṣe èèyàn máa ń fi tọmọ jẹ ni.
Ọmọ tí fẹ́ sọ yìí, kó má bọ ọmọ Ọ̀yọ́ nínú o. Kí lè expect lọ́wọ́ ọba tí ò níṣẹ́? Tó bá jọba tó níṣẹ́, tó wà ní tó ní company tó wọ̀n nìyẹn, kò ní fàyè gba gbogbo lè. Tá a bá mú Àwùjalẹ̀ tó níṣẹ́, kò ní gbà, kò ní wá jẹ́ kó máa wojú ọba kan fún mi nígbà tí iṣẹ́ wà lọ́wọ́ tó mọ̀ pé òun láti develop ilẹ̀ Yorùbá. Jẹ́rí ọba Ọ̀yọ́ yẹn, wọ́n mú wá láti Canada, kò síṣẹ́, kò sí kankan lọ́wọ́ ẹ̀ tó ń ṣe nílẹ̀ Nàìjíríà yẹn. So àyè gbà láti máa listen sí rubbish yẹn. Táwa mú Àwùjalẹ̀ tó fẹ́ kó ní company tó hàn tó máa wá ráyè láti máa listen. Ìyàtọ̀ ẹ̀ nìyẹn. Ní àtọ́ bá gbéṣẹ́ fún ọba Ọ̀yọ́ sí òun ní tó hàn, kò ní gbà láti máa rí pé òun àlè tó make sense.
Mummy wa táìtáì, ẹ kalẹ́ mà.
Báwo ni òjèrè?
Yes, ma. Ẹ kalẹ́ mà.
Ṣe rí ọ̀rọ̀ Ọ̀yọ́ tẹ̀ ń sọ yìí? Tẹ bá rántí, máa nǹkan báyìí wà ní US, òun ló bẹ̀rẹ̀ kínní yìí. Bóyá is a blogger, ó tóbi.
Almaroof.
Bóyá Almaroof ló ó ṣe Almaroof, òun ló bẹ̀rẹ̀, ó dẹ̀dẹ̀ kóun ló máa wà behind gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí. Ọ̀kẹ́ pé ọba Ọ̀yọ́ yẹn ò níṣẹ́ o, Canada ló ti wá, ó níṣẹ́ o, òun kàn fẹ́ yan oró ni.
Ẹ ní Nàìjà, ẹ sọ tó ní Nàìjà fún mi.
Òun fẹ́ yan oró ni.
Kẹ wá sọ àwọn ọba yòókù tá a fẹ́ fi jẹ́ tó yẹ pé Nàìjà
Rárá, mi ló ní nǹkan kan Nàìjà o.
Ẹ kò ní ṣe Nàìjà náà nígbà tó wà Canada ló níṣẹ́, nígbà tó lè wà Nàìjà tí ò níṣẹ́ ń sìn, tó jẹ́ pọ̀yọ́ ló ń jókòó sí, tó ò ní pé wọ́kà kan ti ṣe nonsense, òun máa lọ bá ẹwẹ́ tó wà lẹ́yìn Ẹwẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ sister, ẹni tó wà lẹ́yìn sister Àjọkẹ́ yìí sí, ṣé a máa tó bá jẹ́ Ọlọ́run jẹ́ kó wọlé, torí èmi náà like máa yẹn kó wọlé.
Irú iṣẹ́ wo lẹ fẹ́ kó níbẹ̀?
Ẹ fẹ́ sọ fún mi pé wọ́n eléyìí máa ráyè, eléyìí tó yẹ pé
Àwọn eléyìí kàwé, àwọn eléyìí orí wọn pé, àwọn eléyìí orí wọn pé, dáadáa.
Get kan tí mò ń sọ ni now, ẹ ti get kan tí mò ń sọ sí. Ọba ẹnáà ní tó bá níṣẹ́ ló máa ń wá ojú èké fún lọ́wọ́ ẹ̀ máa ń dilẹ̀. Ẹ̀ tó ní business tiẹ̀ tó fẹ́ kó rẹ́ẹ̀kì, kò ní ráyè ẹjọ́ òṣì tó bá síbẹ̀ ní wúwo tó pé ẹ lódìdí ọba ọ̀fọ̀yọ́ kò máa lítì sí àmọ̀wúfù tó wúlò ní ibi tó wà yẹn. Mi gbọ́wọ́ ẹ̀ kó já àmọ̀wúfù ló máa sọ tó máa ṣe fún ẹ̀ tó wá bẹ̀ tẹ́ wá gbà.
Ẹrú kankan ni wọn. Ọlọ́run jẹ́ kí ó bá Ìjẹ̀bú Òde ṣe kọ́ má gbàgbà
Ṣé mọ̀ pé Ọ̀ọ̀ni ṣé mọ̀ pọ́ nìyẹn níṣẹ́? Ẹ mọ èèyàn tó ń pọ̀ nílọ.
Ẹ jọ, Àjọkẹ́, ẹ jọ, bá wa bá Ọ̀ọ̀ni yẹn wí o. Gbogbo yín, ẹ jọ, ẹ bá wa bá Ọ̀ọ̀ni wí.
Wọ́n máa gbọ́wọ́ káàkiri ṣóṣòṣó yẹn ti.
A ní bá bàbá wa wí, a máa kàn sọ fún daddy wa ni pé kọ́ jọ mummy mi ní kí n bá bàbá mi wí, kí ló máa ń bá bàbá ẹ̀ wí ni a kò bá daddy wa sọ̀rọ̀ náà ní gẹ́gẹ́ bí ọmọ.
Bẹ́ẹ̀ wí, ẹ bá bàbá yín sọ̀rọ̀ yẹn ti pọ̀ ju o. Gbogbo àwọn onídìí ńláńlá yẹn kó wà lọ́ọ̀kan, kó máa ju rìkẹ̀rẹ̀ sí wọn. Kẹ́ ẹ kẹ́ ẹ kẹ́ ẹ kẹ́ ẹ kẹ́ ẹ. Gbogbo àwọn pásítọ̀, àwọn olórí.
Màámi, wọn ò ju kẹrẹ sí wọn, màámi, ẹ ní sùúrù. Àwọn ní ìdèyàn Ó yé mi.
Àní pé àwọn tó ń jù dì í kó wà lórí ìtẹ́, kó dẹ̀ máa ju ìrùkẹ̀rẹ̀ pé kẹ́ ẹ pẹ́ kẹ́ ẹ pẹ́ yín ọmọ yìí.
Màámi, àní màámi, ó yé mi. Àní màámi, màámi táì ẹ̀ mọ̀kàn tó ṣẹlẹ̀.
Tó dẹ̀ ń jù dì náà tínú ẹ̀ ń dùn ẹ̀mí kó mélòó tó ní ẹ máa jẹ.
Jẹ́jẹ́ jẹ́jẹ́ ni Ọ̀ní jókòó. Àwọn onídẹ̀ẹ́dìyàn gidi ni o. Ká ní láyé àwọn bàbá yẹn, wọ́n máa gbẹ́sẹ̀ lé wọn ni o. Tó bá jù wọ́n jù fúnra wọn ni, wọ́n máa gbẹ́sẹ̀ lé wọn. Wọ́n dẹ̀ máa gbé wọn jókòó sáàfin, kọ́ máa ta gúgúrú, kọ́ máa ta obì ńbẹ̀, kọ́ dẹ̀ máa ta ewúro. Kò yé yín? Ọní ọ̀rẹ́ anybody iṣẹ́ fúnra wọn lọ́wọ́ jù di o.
Kò ní máa bá wọn ní nǹkan papọ̀.
Ẹni tó bá níṣẹ́ lọ́wọ́ ní
Ẹ àti ẹ kọ́ bá wa bá Ọ̀nì wí. Ọba Warri, young man náà ni, kò fi ra ni kò fi kíní yẹn sílẹ̀. Ẹgbẹ́ tó fẹ́ gbà lọ́wọ́, ẹni tó ní company kan ló fẹ́ gbà lọ́wọ́, tó ní kó wá meet o, tí security jẹ́ kó gbà lọ́wọ́.
Wọ́n tì í dànù ni.
Òun kò ṣe òun kò náwó yẹn, òun kò náwó kí security tó gbọ́, òun kò ṣe handshake rárá kí security tó gbọ́ owó ẹ̀ dànù.
Kí Ọ̀ọ̀ni wa náà lè gbọ́wọ́
Òun ni.
Ó ní ó ní prestige fúnra rẹ̀ ni. Ọkùnrin yẹn ní prestige. A mọ̀ pé eléyìí ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Òun nìkan kọ́ ló ní Ìyàwó ẹ̀ ńkọ́?
Mo kọ́kọ́ láìkẹ́.
Bí ìyàwó ẹ̀ gan ṣe kárí ara ẹ̀, ẹ̀ ti mọ̀ pé ọmọ yẹn ilé ọlá ló dẹ̀ wípé kò sí ipò ọlá lòun wà. Ìyàwó ẹ̀ gan ò jẹ́ kẹrẹ̀.
Wọ́n ti sọ nǹkan tó mìíní fún nìyẹn. Tílé ìbọn tẹ́lẹ̀ kán dẹ̀ máa gbowó kiri, kán dẹ̀ máa ti party gbogbo ẹ̀, kí gbogbo wọn máa dẹ̀ ṣe rándanràndan, ìyẹn ti pọ̀ jù. Àtàwọn ìyá alájẹ àtàwọn ìyá oníṣọ́ọ̀ṣì, gbogbo wọn máa ṣe kùrùkẹrẹ, yẹn ti pọ̀ jù náà lóòótọ́, mi láìkẹ́.
Ẹ wò, ẹ wò, wọ́n gbá lady yẹn lọ́wọ́ ni. Òun ni fídíò ẹ̀ ló go viral yìí. Wọ́n gbá lady yẹn lọ́wọ́ ni. Ó fẹ́ ṣèkọ̀ ọba Warri, Olú of Warri. Wọ́n gbá lọ́wọ́ dànù ni. Ẹ wò, ó gbá lọ́wọ́ dànù ni.
Àwọn ní tradition. Ọlọ́run á jẹ́ kí Ọlọ́run àbí
Ẹni tó bá yẹ ẹni tó bá gbà á ta gan, tó bá lọ gbà nulẹ̀ ńkọ́? Ṣẹ́ṣọ́ pé kò lọ gbà nulẹ̀, àǹtá Àjọkẹ́?
Ẹ bọ̀ yẹn yàtọ̀. Ẹ̀ tí understand nǹkan tá à ń tọ́ láti sọ. Ẹ má joke pẹ̀lú kínní ọ̀rọ̀ pé èèyàn ń gbẹ̀yàn láti inú ilé ìta.
Kó gbà nínú ilé, kó gba tọmọ ọdún kan nínú ilé.
Ẹ tí understand nǹkan tá à ń sọ. Ẹ má jẹ́ ká joke pẹ̀lú nǹkan tá à ń sọ yìí. It's a very serious matter.
Very serious matter, kò rẹ̀ ó respect ara ẹ̀.
Ó máa rẹ because ẹni ohun gan wọn bí kó lọ náà, but kábíyèsí wa ò ní àwọn wà too open. Ó ti wà too free jù. It's too accessible, that's the truth. It's too accessible.
And nǹkan tó ń tẹ̀ sọ nìyẹn, too much familiarity bring indulgence. Ó yẹ kó mọ̀ yẹn. It's getting too much. Akọ́lọ́n kó mọ̀ ọ́ ṣe, kó tètè ya mọ́wọ́ ẹ̀ sá kínní tó ti pọ̀ jù. Wọ́n gbà lọ́wọ́.
Àwọn náà, àwọn pa wọn náà ti ń gbọ́, àtàwọn blogger àwọn, wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Kán ya gbọ́ o.
Ọlọ́run, Daddy mi kábíyèsí Ọ̀ọ̀ni, mo máa bá yín jà o.
Ya gbọ́ ọdún.
I love you too much, but ẹ má máa nọwọ́. Ìjọ ọwọ́ yín máa ti kí ló dé, kí ló dé? Ọwọ́ yín má lè ẹ má sáré nọwọ́, ẹ má nọwọ́ mọ́ o.
Ọ̀rẹ́ mi, bàbá mélòó lọ̀rẹ́ mi? Daddy mi àwùjọ, daddy mi Àyìndé wá sí ó wá yá o.
Ọmọ gbogbo ayé Ọmọ Ọmọ gbogbo ayé ni Àjọkẹ́ mi.
Ẹ jọ. No.
Bẹ́ẹ̀ni.
Ọmọ dédé dédé.
No.
Bẹ́ẹ̀ni.
Ọmọ 30, ah, tẹ bá lọ sọ 30 méjì ojú ọ̀rẹ́ mi, tó bá há yín mú, ọmọ àwòkó tó pẹ́ jágbàlagbà lọ ṣe ní sí.
Ọmọ dédé
Àǹtí Àjọkẹ́, dúná, ṣé ìyàwó daddy yín ti lọ finally ni? Ó máa kàn ń ṣe oge gan lórí social media. Ṣó ti lọ finally ni?
Àìwò ìgbà wo ni ò ní lò?
Ẹ̀ẹ́dẹ̀ ṣọ́ gbà yín. Ah.
Ó set aside bọ́rọ̀ bàbá.
Ẹ̀wọ̀n, ṣé daddy mi ní kinní yẹn ṣe? Ta ló wá ń fún wọn kinní yẹn jẹ?
Ṣọ́rọ̀ yẹn ló ń bá yín sọ ọ́ sàbíkẹ́ sọ̀rọ̀ gidi. Ọlọ́run, nǹkan tí bọ̀bọ̀ yẹn ṣe, mo ń wá page ẹ̀ o. Ọlọ́run, gbogbo ṣe sọ̀rọ̀ yìí, page ẹ̀ ni mò ń wá.
Náà ti wà, mi ò rí, mo ń wá pé bóyá màá rí, bóyá màá kúkú ló rán wọn jáde.
Òun mo ṣe sọ fún yín pé tó bá jẹ́ pé ẹni yẹn ayé ẹ kí gbàgbà tó ṣe ràn ni, ó máa go for àwọn èèyàn yìí tá a rí gan by mistake everybody gan rí. If not so, ká nìkan tó lè crop ni torí ọmọ ìpò tó bá bẹ̀rẹ̀ sí máa ṣe ẹ̀, tó bẹ̀rẹ̀ sí máa ṣe ẹ̀. Ó kẹ́ ní ṣé wọn kì í ṣe ẹ̀ ti bàbá wa báàtì ni olórí oko bàbà tó máa ṣe ẹ̀, tó máa jẹ́ kó wọgbó bọ̀ ìyẹn. Bóyá gbàtẹ́ni yẹn ṣí ẹ̀tọ́ ló delete pé kí ni òun lọ sọ pé comment ẹ̀ rí pé ah, kí ni gbogbo eléyìí? Ẹni yẹn ṣe, ó dẹ̀ delete ẹ̀ kókó rí pé kọ́ má lọ mú lórí page ẹ̀, kọ́ má sọ pé òun ló ṣe nǹkan yẹn, pé even àtọ̀ kó má jẹ ògùn kí ló ṣe ẹ̀ fún ẹ ti understand. So òun ló jẹ́ pé kí ni yóò ṣe lọ bá ra.
Òun ni ṣáà Àjọkẹ́ ilẹ̀ yìí máa lè máa ṣe.
Òun rèé, mo ti rí Ọ̀yọ́ Empire Diary, Ọ̀yọ́ Empire Diary. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, ẹ bá mi cut bí by cause mo lè yẹn. Ọ̀yọ́ Empire Diary. Ah, ẹ jẹ́ mo bí a mo lè record ẹ̀, mo ń bọ̀. Oh no, I don't think I can. Mo ṣe rí page yẹn ni. Ọ̀yọ́ Empire Diary, ẹ jẹ́ kí n wá orúkọ wọn gangan. Ọ̀yọ́ Empire Diary, èèyàn kan ló ṣe ẹ̀. Ẹni yẹn náà ó ní "Shame on Ọ̀yọ́ Empire Diary."
Ah, ah, mi ti rí, èmi náà ti rí.
4 days ago.
Mi ti rí o. Ah, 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 mi ti rí o. Oh my goodness. Ah, ah.
Ọ̀yọ́ Empire Diary. You shared a picture of Ọọ̀ni of Ife.
Bí ẹjọ́ ṣóṣì wà lórí ẹ̀ ni.
Ó yìí wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó yìí wà ń bẹ̀.
Wọ́n fi sọ pé wọ́n láti lọ wá ẹ̀ tó wà lọ́ndẹ̀ kan gbé nìyẹn.
Okay.
4 days ago.
Ọ̀yọ́ Empire Diary, I don't know who you are. Whoever you are, orí adé ló ṣe báyìí. Bójú ọmọdé ló jẹ́, bójú àgbà ló jẹ́. Mo fẹ́ lo opportunity láti bẹ̀ ẹ́. Please remove this video, this picture. Ó tiẹ̀ wo ti Ọlọ́run ọba tó dá ẹ. I don't want to know anything that's going on between Aláàfin of Ọ̀yọ́ àti ọba wa Ọọ̀ni of Ifẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, tó bá jẹ́ pé ọmọ Yorùbá ni ẹ́, ṣé lè dáa? Ṣé nǹkan tó ṣe fún ọba ilẹ̀ Yorùbá ìṣó dáa? Ó gbé orí ọba aládé, ó gbé sí, ó wá wọ pant and bra fún. It is bad. Ẹ jẹ́ ká máa wò ó, ẹ jẹ́ á máa wo ọjọ́ àti sùn wà.
Gbogbo àwọn èèyàn ti ẹ̀ bá wí gan níbẹ̀ yẹn náà.
Ẹ jẹ́ á wo ọjọ́ àti sùn wà. Lady kan was just speaking to ọ̀gá ẹ̀, mi ò mọ̀ bóyá ẹ rí fídíò yẹn. Ó ń bọ́ ọ̀gá ẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́, ó ń appreciate àwọn ibi iṣẹ́ wọ́n bóyá wọ́n end of the year or something, and she was speaking, she slumped and died just like that. A Muslim woman tó borí ni, kò yẹ pé bóyá ó ń jó lọ́wọ́.
Yeah, I saw it. I saw it.
Mo rí, yeah, I saw it too.
Èèyàn ní Allwell Adémọ́lá tó yẹ pé ó kọrin tó bá pẹ́ ah, Ọlọ́run ò ní jẹ́ kí yí àyè rẹ́yìn òun, òun ló máa rẹ́yìn. Ìjọ yẹn gangan ló bọ́jọ́ lọ. Kò sẹ́ni tó mọ̀ ọ̀gbà àti àkókò tá a máa lọ. Ẹ má jẹ́ ká tìtorí owó kẹ máa ba yí ara yín jẹ́, kẹ máa bọjọ́ ọ̀la àwọn ọmọ yín jẹ́. I don't know Ọọ̀ni of Ifẹ̀, and I've always spoken about bá ṣe máa ń ṣe àwọn ọba wa kò dáa. Kí ní ìdún mi to bone marrow bí ìgbà tẹ́ pé kí n rí àwọn tó mọ Ọọ̀ni gangan, because I don't know him. Whoever is in charge of this blog, I beg you, remove it. Wo ọjọ́ ọ̀la àwọn ọmọ tó bá bí sáyé, tó bá tí ì ní láyé. Wo àtúbọ̀tán ẹ. Nǹkan tó ṣe yóò dáa. Ẹ máa ń sọ̀rọ̀, ẹ máa ń ṣe àlùfàǹṣá, ẹ máa sọ́ sọ́ba. Wọ́n ń wò wọ́n. Wọ́n ní tẹ́ bá lọ sọ fún kábíyèsí pọ́n sọ̀rọ̀ ìgbà ní ẹ̀bùn, ẹ fi wọ́n lẹ̀ jàre, wọ́n ní fọ́ọ̀n ni wọ́n, àwọn náà ṣáà jẹun. This is a man tó kó ọmọdé mọ́ra, tó kó àgbàlagbà mọ́ra. Since that man became the king, mi ò rò pé ó tàyàn kan lábùkù rí. Kò sí, mi ò rẹ́ni tó ń sọ̀rọ̀ kábíyèsí yẹn bá dìrì. Ó wá mú odidi ọba aládé, ó gbé adé sí lórí. Kódà o, ọba Ọ̀yọ́, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀dọ̀ yín ló ti wá o. Bàbá mi kábíyèsí, ẹ pẹ́ láyé. Ọmọdé lọ́lọ́run fi jẹ lẹ́ fi joyè, ẹ fi erìgì, ẹ fi jòbì. Ẹ jọ, ẹ stop gbogbo kìíní tẹ̀ ń ṣe yìí. If you feel you have anybody that's close to you tó ń ṣe rádaràda, tó ń ṣòṣì yìí, ẹ bá wọn sọ̀rọ̀. Eléyìí wrong. Ọba Olú of Warri lọmọ kan fẹ́ gbà lọ́wọ́. Ok, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí Ọbaṣẹ́kì tó lọ, tó jẹ́ pé renowned writer, tó lọ sílùú wọn, tó já sí hòhò nítorí pé ó pe ọba àtọpa Edo Otokpahe instead of Ọba Otokpahe. Àwọn tó mọ dó èèyàn máa ní that is barbaric, èèyàn máa ṣe, but because of the way bó ṣe mú culture wọn bọ̀, àwa máa mú culture tiwa ilẹ̀ Yorùbá àti sọ́ di rádaràda, àti sọ́ di rọ́dọ̀rọ̀dọ́. Ọmọdé á sọ̀rọ̀ burúkú sọ́ba, ọba àgbàlagbà á sọ̀rọ̀ burúkú sọ́ba. Ẹ̀yin ọba gan, ẹ̀ jẹ́ kọ́ ẹ̀ fún wa lọ́rọ̀ sọ. This is not nice. It is bad. Ẹ mú ẹ jẹ́ kó rò pé àti ẹ̀wà ní culture mọ́ nílẹ̀ Yorùbá. Àwọn alálẹ̀ náà, kí ló ń wò báyìí? This is wrong. Tí èyí bá ṣe báyìí fọba yín, ẹ rò pé àwọn ará àwọn àjòjì wọ́n lè tọ́ba yín ṣe ni? Ẹ lè rí ọba Haúsá kọ́ ṣe yamayama báyìí? Ọba Ìgbò wo lẹni kọ́ ṣe yamayama báyìí? Ẹ dẹ̀ pé ayé ní ẹ pé blog yín ní Ọ̀yọ́ Empire Diary. You are a shame.
Shame to Ọ̀yọ́.
Shame to that blog and that blogger and whoever is sponsoring that blog. I'm a Yoruba woman. I don't know Ooni of Ife, but it is wrong.
But the guy wrote it there. Má bínú pé mo cut you, I'm sorry. Pé Awikoko was abusing Aláàfin, that nobody stopped Awikoko.
Ṣé ẹ máa
I understand. I really understand what you're saying. It's not good.
Nígbà tó ń bú tí wọ́n blog ẹ̀.
It's not
Jesus Christ.
Wọ́n àwọn mẹ́ta ló bá lọ.
No, Ìyẹn èmi ò sọ̀rọ̀ nípa ẹ̀yẹ kọ́ lè mi sọ. Gbogbo wọn ló yẹ kó bá sọ̀rọ̀.
Ẹ máa
Gbogbo wọn ló yẹ kó bá sọ̀rọ̀.
One by one, one by one, ẹ jọ̀ọ́, one by one. Ó yá, ẹ sọ̀rọ̀ tán.
Ẹ bá mi jà, nǹkan tí mo rí ni mò ń
Ẹ rí àjíwọ̀n, ẹ máa sọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ẹ sọ̀rọ̀ tí yín.
Ẹ má jà, ẹ má jà.
Ẹ sọ̀rọ̀ tí yín, ẹ̀rí àjíwọ̀n.
Ẹ understand ara wa. Ẹ take
Gbogbo wọn ló yẹ kó bá sọ̀rọ̀, kó stop àwọn nǹkan yẹn.
So Awíkókó náà máa ń bú Aláàfin?
Èmi wọn ní Awíkoko náà máa ń bú Aláàfin wípé ta ló stop ẹ wà lórí kíní gbọ̀bọ yẹn. Èmi kọ́ ẹ̀ṣẹ̀ rí sìn nígbà tí you mentioned his blog name. I'm not, mi ò sọ pé bóyá nǹkan tó ń ṣe da kò da, èèyàn ò lè máa búyàn bẹ́ẹ̀ yẹn. Èmi kọ́ ti kọ́kọ́ rí bí 3-4 days ago ni mo rí kíní yẹn. So ó yẹ kó bá gbogbo wọn sọ̀rọ̀ náà ní kí àlàáfíà lè jọba. That is the only
Àti ẹ̀ wọ́n bá ń búra wọn, ó yàtọ̀. Àwọn ní kó máa gbé naked náà, kó máa gbódìdí ọ̀rọ̀ aládé.
Èmi ò Yeah, it's not my business.
Ẹ lọ sórí ibẹ̀.
I'm just saying mo ti rí, èmi rí.
Ẹ wá
Ẹ sọ̀rọ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ṣe ń pariwo yìí, mi ò gbó, máa ń fọ́ mi lórí. Ah, àgbàlagbà ni wà náà.
Torí pé èèyàn kan ti ṣe, wọn ò bá wí.
Oh God.
Ẹlòmíì tún ti ṣe fún èèyàn kan, tún ti wá tó ṣe fún èèyàn kan tó wá pè rẹ̀ ní Akíkaka TV, ó tún ti ṣe fún Ọ̀ọ̀ni again lánàá.
Orí gbogbo wọn dàrú.
Tó bá ti gbé èèyàn kan ni mo tútù sọ, ẹlòmíì ò ní ṣe bọ̀ torí bẹ́ẹ̀ ń bẹ̀ wọ́n kọ́ má ṣe òun. Ẹ̀wọ̀ eléyìí tó pè rẹ̀ ní Akíkaka TV, ó lọ gbé síbẹ̀, ó gbé Ọ̀ọ̀ni sínú pátá àti bra, ó gbórí èèyàn kan sí, ó tún fi ọba kan sẹ́gbẹ̀ẹ́ náà. Èèyàn kan tó wá pè rẹ̀ lọ́mọ Odùduwà kìíní kan ní Ghana, ó tún lọ gbé ọba Òdó, ó tún ṣe the same fún. Ẹ jẹ́ ká kọ́ sọ tó bá ń búra wọn. Ṣé nǹkan ṣe
Àwọn tí wọ́n tó kí ló dé táwọn náà dìde?
Wọ́n láti gbé
Àwọn ò lè ṣera wa léṣe lórí ẹ̀ because kò affect àwọn èèyàn yẹn.
Òótọ́ dẹ̀ ni.
Àwọn kò máa sọ tiwa ni, kò affect tiwọn.
Òótọ́ dẹ̀
Àwọn kò máa sọ ní náà ti ń sọ ni èyí náà ti ń sọ fún ọba wípé do this, do that, but tí ọba dẹ̀ sọ pé nǹkan kan ṣẹlẹ̀ sáwọn ẹni tó náà ara ò ta, àwa la fẹ́ ṣera wa léṣe, àwọn àdẹni ṣera wa léṣe because àwọn náà rí wọ́n dẹ̀ ní àwọn social media, àwọn tó wá ń dùn kí ní social media wọn, so káwọn náà dìde kán lọ ṣe. Èmi ò ní tèmi, èmi ò sọ pé bóyá nǹkan tó ṣe da kò da, but at the same time, wọ́n ní àwọn tó ń bá wọn ṣiṣẹ́. Tí ọba tí ẹ wá sórí Facebook àbí social media, kí àwọn tó wà wọ́n jẹ́ secretary Kí wọ́n dìde.
Wọ́n ní representative. Òótọ́ ni.
Tó bá dẹ̀ sọ pé ara ò ní àwọn, kò sí nǹkan tá a lè ṣe sí o.
Publicist wọn.
Ẹ má jẹ́ ká fúnra wa kiri o, kò sí o.
Òótọ́ ni. 4 days ago, ó yẹ kí wọ́n ti dìde, kán ti sọ̀rọ̀.
Ah, this is shameful. Honestly, it is shameful. And as you said,
Àwọn kan ti ṣe.
Àwọn foreigner, àwọn American, black American, gbogbo wọn ti ń lọ sílé Ifẹ̀, Òṣogbo, nǹkan kan pé wọ́n fẹ́ mọ ìṣẹ̀ṣe. Ṣé bọ́n ṣe máa ṣe ìṣẹ̀ṣe rèé ẹ́ tí kì í ṣe Trump lélẹ́yìí? It's not a president now, it's our national sovereignty wa ló ń bàjẹ́ yìí.
Ah.
Ìgbà tí kì í ṣe politics lélẹ́yìí, inú ẹ̀ tún dùn. Ó ní people are mad o. Who do the okay? Ó ní he think he can pay blogger. This is very bad. Nǹkan táwọn Yorùbá máa ń ṣe kò gbọ́ sí rárá. It's too much. Kí ló dé? Kí là ń gbé tá à ń gbìn?
Wọ́n kàn ń bínú ẹ̀ nínú bọ̀ tó yẹ kí.
Ọ̀yọ́ Empire ó ní he thought he can pay blogger, he has never seen anything. Ah!
Ẹ̀yin ẹ̀ never seen nothing. Gbogbo àwọn tó wà lórí kinní yẹn, kò sẹ́ni tó gba tiẹ̀. Wọ́n ní ilé yìí ò dáa o, take it down.
But I don't even know Awikoko sincerely. If truly Awikoko, tí wọn náà bá ti ń bú ọba Aláàfin of Ọ̀yọ́, you are a disappointment to yourself, honestly, because gbogbo yín, ẹ kàn ń ṣòṣì ni. Nǹkan tẹ́ ẹ ṣe yìí, ẹ fi ń jẹun àti jẹun
Ṣe Àjọkẹ́ òṣì ni.
Àti jẹun àti jẹun lẹ̀ ń wá kiri. That is not how to do it. It is wrong. Gbogbo àwọn ọba yìí, kò sí tó kàn yín pẹ̀lú wọn.
Kò dùn wọ́n. Ẹni tí wọ́n nà kò dùn, àwa tí wọ́n ọ̀nà ló ń dùn. Tí wọ́n fẹ́ ṣe ra Wọ́n lẹ́nu náà.
Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ ó dùn wá.
Wọ́n lẹ̀ láwọn èèyàn tó sọ̀rọ̀
Ọ̀gá o, it is well. Ẹ ṣe. Ó yá, èmi kàn ṣe message to you, the two obas. Ẹ mọ bẹ́ẹ̀ máa ṣe o. Ẹ pé àwọn tó ń ní tó ń bá tó ń gbèjà yín, torí tó bá pẹ́ ọlọ́ àní Ọọ̀ni of Ifẹ̀ náà, táwọn èèyàn wọn ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tó rí i pé òótọ́ ni èèyàn kan ń bú ọba kan fún wọn, kọ́jọ́ torí ọ kọ́ pé blogger yẹn tó pé àwọn iṣẹ́ ò ní láti máa bú èèyàn kan fún ọba àwọn. Ìlú Fẹ́mi lóyè lọ́ba Ọọ̀ni of Ifẹ̀, whether we like it or not. You don't need to abuse any ọba for him. Awíkókó, ọba Ọọ̀ni ọ̀rọ̀ yín ṣẹ́, ẹyẹ bú ọba kankan fún wọn mọ́, kò dáa.
Ẹ káalẹ́. Ṣẹ́rí lórí ti Awínkoko yẹn, inú mo sì máa ń follow Awínkoko náà díẹ̀díẹ̀. Mo dẹ̀ máa ń follow bàbá Aláàjì Abbas tí ààrẹ Òpìtàn Ìbàdàn yẹn. Ṣe rí nípa ti ọ̀rọ̀ Awínkoko tí àǹtí mi kan sọ nísìn pé wọ́n accuse ẹ̀ pé Awínkoko.
Nǹkan ni mo sọ o, Bọ̀bọ́ yẹn kọ́ sí orí kinní ẹ̀ ni mo kà síta òní o.
Esma, kò sí nǹkan tó jọ rárá rárá rárá. Àwọn bloggers yẹn, wọ́n kàn ń try láti lo opportunity yẹn. Okay, there is one guy náà ní orí Facebook, ó dẹ̀ wà lórí TikTok náà. That guy, lẹ́yìn tó bá ti post àwọn content nípa Ọọ̀ni of Ifẹ̀, òun náà ló tún máa padà wá máa wá ṣe kíní Muslim kíní kankan kan tó tún máa ń ṣe lórí TikTok ń bì. Mo máa ń bá pàdé several times, so mo wá wò pé àwọn kíní, are they hiding under the pé kíní Ọọ̀ni àti Aláàfin
Tọ́ní problem.
Àbí torí ọ̀rọ̀ yẹn gangan kò tiẹ̀ yé anybody. Then lórí ti Awínkoko, mo sì rí tí Awínkoko post of recent tó gbé fídíò, I mean, kíní fọ́tò wèrè tí wọ́n ń ṣe yẹn, ó gbé taláàfin, ó gbé ti Ọọ̀ni, ó gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn, tó gbé wọn ṣe pé ẹni tó ṣe irú eléyìí báyìí ló máa ṣe. Pé irú àwọn ọmọ burúkú wo ló ń wúrú wà báyìí? So Awínkoko dẹ̀ ti ń sọ times without number nínú àwọn program ẹ̀ pé any video tóun ti ṣe o láti fi abuse Aláàfin,
Kó gbé jáde.
So these people, àwọn tó ń pe àwọn ní Ọ̀yọ́, tó ń lo kíní ẹ, tó ń pe àwọn ní blogger Ọ̀yọ́ yìí.
Ọ̀yọ́ Empire Diary, Ọ̀yọ́ Empire Diary.
Their motives. Eh? I understand motives wọn, and the funniest thing ni pé tí ẹ̀yọ̀ kan ní wọ́n bá post anything báyìí, wọ́n máa máa screenshot ẹ̀, wọ́n máa máa post. Gbogbo gbogbo tó jẹ́ bloggers wọn báyìí náà, wọ́n máa repost nǹkan yẹn. Eh? Àwọn kìíní yẹn, wọ́n need láti bóyá wọ́n máa regulate kìíní yìí ni o, bóyá wọ́n máa mú bó ṣe máa bá àwọn ọba yẹn sọ̀rọ̀ kán mọ bó ṣe máa, because kìíní yìí jẹ́ ìdójútì fún gbogbo káàrọ̀ òjíire.
Àwọn ìjọba wà ń bẹ̀ náà, ṣé báwọn náà fi wọ́n jọba? Wọ́n dẹ̀ do the needful, please.
Ẹ wò mí tó tún ṣe, wọ́n ya fọ́tò, wọ́n mú Ọọ̀ni of Ifẹ̀ àti ọba kan, ọba kejì ẹ̀ náà, wọ́n wọ pátá lásán àti bra fún wọn.
You see, ọlọ́wọ́ ni ọlọ́wọ́ fọwọ́.
Wọ́n wá ní
Ṣe Ṣe rí Federal government ti enact new law concerning this kind of thing, internet crime or all this.
Akẹ́kẹ́. God. Defamation.
Àwọn ọba yẹn kàn fẹ́ gborúkọ ni, but tí wọ́n bá fẹ́ gborúkọ, ó ní bó ṣe ń ṣe. Ó yẹ kán yẹ kéèyàn kan kó jáde lọ́ndà wọn, kó charge one of these people to court. Tó bá ti fi èèyàn ní ìmọ̀ nǹkan tó máa ń ṣe Nàìjà, téèyàn méjì àbí mẹ́ta bá ti lọ sẹ́wọ̀n lórí irú case, wọn ò ní ṣe gbogbo àwọn deformations wọ̀nyí mọ́. You understand? This thing has been so bad that we destroy our royal this thing. Wọn ò jọ wá lójúmọ́.
Bàbá dẹ̀ ṣe tara wa lọ́pọ̀ náà ni àwọn aráàta ṣe gbé wa. I think they should put stop to it. Tó má ti fi èèyàn bíi mẹ́ta òbí mẹ́rin jófin, àwọn others will sit tight. Ẹ wo irú ẹni tó sọ something wrong, tó parọ́ mọ́ Fashola the other time. He took him to court. The guy is running up and down now. You understand? Ẹ wo the other guy tó parọ́ mọ́ Dangote, bàbá àgbàlagbà arúgbó. He came out. Ó lóun mọ̀ bí Dangote ṣe make owó ẹ̀, ó jí owó ni. And Dangote sue him for 500 billion.
Ó tán.
And the guy came back immediately, àgbàlagbà Hausa, to start apologizing on the same TV tó ti wá sọ̀rọ̀ yẹn. Let them be slamming them. You can't just wake up one day and start speaking blasphemy about people.
Kò dáa náà.
Ọmọ deputy governor Lagos, former deputy governor Oku, the only son there, and one other guy came online. Ó dẹ̀ sọ pé he is happy bọ́mọ yẹn ṣe kú.
Imagine.
You happy? I was shocked. Irú hatred wọn ló tó yẹn.
Imagine.
I don't know what we have turned this internet or social media to. Dragging people up and down in the name of content or in the name of raising numbers and stuff like that.
Ó ga o.
So tẹ bá rí tẹlómi tójú ń pọn lọ́la, tó ní cancer àbí tó ní kankan, táwọn èèyàn máa orí platform yìí náà máa sá sí pé ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́, láì mọ̀ pé wọ́n àwọn ọ̀nà fọwọ́ ara wọn fa wàhálà síra wọn lórí.
Fọwọ́ ara wọn fà á.
Yes, èmi tẹ̀ ń sọ pé gbogbo àwọn tí Ọ̀ọ̀ni fi ń jẹ oyè, ó yẹ kán ti rí nǹkan tá à ń sọ yìí táwa àgbà lórí bíbá ẹ̀ orí àwọn yèyé yèyé ológe àbí yèyé kí ló ń pè wọ́n, ó yẹ kán ti rí kinní yìí náà, yèyé ajé, ìyá ajé, ó yẹ kán ti rí, kán ti lọ discuss ẹ̀ pẹ̀lú kábíyèsí lẹ́sẹ̀kẹsẹ̀. Ó yẹ kán lè discipline àwọn people yìí.
Kábíyèsí rí, kì í ṣe pé Kábíyèsí ò rí, Ọọ̀ni of Ifẹ̀ rí. He has said so many, àìmọye nǹkan tó ti drag gbogbo àwọn tí mi tẹ̀ fẹ́ dárúkọ.
Àní tí onípátá yìí là ń sọ, bọ̀dá onípátá tó ń gbó onípátá yìí jáde, eléyìí ò dáa, eléyìí ò bọ́ sí.
Ẹ wo.
Onípátá yìí, ó yẹ kán ti discuss immediately, kán ti wá nǹkan kán mọ bọ́n ṣe máa mú gà yẹn.
Ẹ má wọrí.
Wọ́n máa bá wọn ṣe o, wọ́n ti bá Yorùbá jẹ́ púpọ̀.
Mo máa bá, kí ló ń porúkọ ẹ, ìyá ẹ, kí ló ń porúkọ ẹ, Tóyìn, máa bá sọ̀rọ̀ lẹ́yìn àárọ̀ lálá.
Àwọn ló mọ ọ̀ránù tó ń ṣe party ní gbogbo wọn ń lọ, ó yẹ kán máa ní.
Kọjọ.
Ṣé àwọn èèyàn ó dà wọ́n ti ń ṣiṣẹ́ lórí ẹ̀? Because bọ̀bọ̀ kan post sí Facebook láàárọ̀ yìí pé picture tí wọ́n ti ṣe Ọ̀ọ̀ni yẹn, pé kẹ́ni kan, anybody tó bá ní, kí wọ́n bá wọn screenshot ẹ̀, kí wọ́n send ẹ̀ sí comment section. So àwọn èèyàn dẹ̀ post ẹ̀ gan tó send ẹ̀ sí comment section gan, and I know that something is going on lábẹ́lẹ̀.
All right. Thank you.
Bí mo ṣe ń wo yẹn.
We hope so. We are concerned because we
Wọ́n bá ti fèrè ọkọ jẹ́ òfin, àwọn yòókù àti Wọn ní máa ṣe kinní kò make sense.
Orí wọn á pé.
Àwọn tó dẹ̀ ṣe kinní tó bá yọjú síta, wà á ní báwọn tí wọ́n lè lu bàtà ẹsẹ̀ èèyàn ni. Wọ́n tó bá ti lè bọ́ sẹ́ni keyboard yẹn báyìí, kò sí nǹkan tó lè ṣe.
Ẹ ṣé gan ni.
Ẹranko.
Ẹ ṣé for everybody. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa méjèèjì, ẹ̀yin náà mo tún fẹ́ bẹ̀ yín. Kábíyèsí wa Ọọ̀ni of Ifẹ̀, ọba olórí aládé, àwáyé mọ̀ yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe with your humility. We pray that you are able to settle whatever rift with this ọba tó dé. And ọba wa náà tó dé yìí náà, àmọ́ nǹkan tẹ́ gbọ́ tó jẹ́ kí jẹ́ pé egungun yín le síjà, torí to us, I don't see you as coming in as, because bẹ́ẹ̀ ṣe dé, ẹ tí ẹ ní rẹ́rìn sí anybody, ẹ tí ẹ rẹ́rìn sáwà àgọ́ tá à ń bá yín rẹ́rìn, ẹ máa rẹ́rìn sí wa, ṣẹgbọ́n ẹ.
Ọ̀rẹ́ rẹ̀ sí. You want to marry him, but kò ọba ọ̀rẹ́ rẹ̀ sí.
Rárá o.
Ìyá mi.
No.
Rárá o, kò lè má lè ru eléyìí, àwọn ò fẹ́.
Àwa ò fẹ́ bá ẹ náà, mi ò fẹ́ wọn. Ọba tí mo fẹ́ is kind of cute tí mo fẹ́, kind of cute tí mo fẹ́. So ẹ jọ sá.
Ẹ́.
Mo ní ìwòlò lójú dúdú.
Ta ló sọ pé lójú dúdú?
Ọ̀ọ́ni ni àbí kábẹ́ Ọ̀yọ́ ni pé inú ẹ̀ dúdú, inú
Ah, ṣẹ́rí ṣẹ́rí, ẹ jẹ́ ká wà very sincere. Ẹ jẹ́ ká wà sincere as a Yorùbá people. Ṣẹ́rí, nígbà tí Síjúadé àtàláfin Ọ̀yọ́, Ọba Lámídì tó ń gbéṣẹ́ láìpẹ́, Nígbà tán ní conflict wọn, they do it maturely. You understand? They do it maturely, not like this. Kì í ṣe pé mo side Ọ̀ọ̀ni o. Ọ̀ọ̀ni, if you are very close, if you are kind of a person to closer to him, oníwà pẹ̀lẹ́ ni bọ̀bọ́ yẹn. Sorry, ní kábíyèsí.
Very, very. Even merely looking at him from afar.
Kò Kò lè, ó máa ń tijú. Kò sẹ́niyàn tó perfect o, but ó dà pé Ó dà pé máà tó ń bọ̀ láti tó wá látọ̀yọ́ yẹn, ó dà pé ó ti ń gbé vengeance kan wá.
He's very jovial.
God bless you. Bí tìjà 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 tìjà.
Láti bẹ̀rẹ̀ wá.
Vengeance ni.
You understand? Bẹ́ẹ̀ pọ̀ pẹ̀lú bọ̀bọ̀ yìí, wọ́n ti ní wọ́n ti pàdé níbi kan tán ti, you understand? No, it shouldn't be like that. No, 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 no. Òun rẹ́rìn-ín, o kàn wọ́n dẹ̀ ní Christian yẹn. Ah, o portray that Christianity. Why are you like that? O rẹ́rìn, o wà friendly, o. No.
Ṣe me looking at it.
Bọ̀dá kan sọ̀rọ̀ sí i, wọ́n ní ẹ mọ ẹlẹ́yìn lọ bá wọn discuss ẹ̀. Tẹ́ bá lọ discuss ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún ọba wa òní ọwọ́ tó ń gbà káàkiri yẹn kán kọwọ́ ọmọ wọn bá ṣọ tó yẹ bàbá wa tó sọ yẹn fún àwọn èèyàn ẹ̀ kán kọwọ́ ọmọ wọn bá ṣọ, káwọn àǹtí àǹtí yín tó lọ ń jùdí ti gbogbo yẹn ti pọ̀ jù, kán take it easy ní 2026, kí má jẹ́ kí Trump wá kó wọn lọ.
Àwọn àti wọn bọ̀.
Àwọn àti wo ló ń jùdí?
Àwọn náà ni ẹ̀yin àwọn ẹ mọ̀ wọ́n, ẹ̀yin ò kí ń wò ní ẹ̀dẹ̀ lọ́wọ́ kán kọ́wọ́ ọmọ wọn bá ṣọ gbọwọ́gbọwọ́ káàkiri yẹn náà. He's a free man, but kò yẹ, enough is enough. Kò yẹ wọ́n ti celebrate five tàbí 10 kan lọ celebrate, kán take it easy.
Another person, Adedayo Victor, ó ní ọba àwọn GAY. Adedayo Victor, you too. Ẹ̀yin náà wà lórí Facebook, ẹ jẹ́ má bínú, ẹ jẹ́ má bínú. Adedayo Victor, you are on Facebook. I don't know you. I'm just looking at all your posts. You too, you said ọba àwọn GAY. It is not nice. It is not nice. You are a Yoruba person. Kò dáa. Adedayo ni ẹ́, ọmọ aládé ni ẹ́, kò dáa. Kò dáa. Ọ̀rọ̀ ẹ máa sọ̀rọ̀ lọ.
Adédayọ̀ Victor yẹn gan, mi rò bóyá Yorùbá ni. Ó dàbí pé bíi Benin bí nǹkan kan ni wọ́n pe guy yẹn.
Ẹ bó jẹ́ Benin, Benin ní culture náà, Benin ní culture.
Ní àmọ́ Owó ń di kíní yẹn ni Ọlọ́run ló yé.
Benin wo ló ní culture? Benin ní culture tó tọ́. Bọ̀bọ̀ kan àtọ̀ ń pàpọ̀ wàhálà ń Benin lọ́wọ́ báyìí tó sá lọ London. Gbogbo Benin ló dìde fún. Wọ́n lọ ka mọ́lẹ̀ ibi tó wà. Èpè burúkú náà ń gbéṣẹ́ nítorí pé ó sọ̀rọ̀ sọba. Èèyàn kan ṣoṣo nìyẹn o. Wọ́n wá lọ London. Case ẹ̀yìn
Wọn ò fi ọba wọn ṣeré, wọn ò jẹ́ fi ìṣẹ̀ṣe wọn ṣeré.
Wọ́n fi ṣeré o.
Ògùn wọn yẹn ó jọ wọn lójú. Wọ́n ní nǹkan yẹn ó jọ wọn lójú tí ò dáa o. Mo bọ́gà kan ṣiṣẹ́ ń gbà yẹn, àwọn òrùka báyìí ṣe ló máa fi òrùka sọ́wọ́. Téèyàn wá ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́, kó dẹ̀ tó òrùka sọ́wọ́. Mo ní, "Ọ̀gá, they no dey do this one o, make you go put am somewhere o. Olórùka yìí dé ga o." Torí kinní wọn ní sóò tí wọ́n gbóná ju tiwa lọ.
Ẹ̀yin ríbi téèyàn kan ti drag ọba Benin lórí Facebook rí? Ẹnìyẹn ò ní sùn mọ́jú o.
Ẹ rí nǹkan tẹ̀mí wò náà, ọ̀rọ̀ Aláàfin àti Ọ̀nìrìṣà ni pé tí ẹ bá wo Aláàfin dáadáa, Aláàfin yẹn náà, who is a gentleman, but nǹkan tẹ̀mí rí bẹ̀ ni pé wọ́n jẹ́ èèyàn kan tó yẹ pé àwọn èèyàn ti feed wọn with a lot of lies, and he is surrounded by a lot of people tó jẹ́ pé ọ̀tá wọn ni wọ́n jẹ́, tí wọ́n rò bóyá ọ̀rẹ́ ni wọ́n. So nǹkan tẹ̀mí rí bẹ́ẹ̀ nìyẹn. That is nǹkan tó ń fún Aláàfin ní kíní nìyẹn láti lè máa wò pé òun lè máa contest sùn.
Bàbá, bọ̀bọ́ yẹn ò mature ni. Ẹ jẹ́ n fún yín ní àwọn instances kan. On Ife pẹ̀lú Modákẹ́kẹ́ has never been friend for long time.
Ẹ jẹ́ máa sọ̀rọ̀ lọ, mo fẹ́ ṣe tíì, ẹ má jà o. Mo fẹ́ lọ ṣe
Wọ́n lọ ṣe tíì.
Ẹ bá rántí some years back, ẹ bá rántí ìjà Modákẹ́kẹ́ àti Ifẹ̀.
Ifẹ̀.
Ìyàwó, àwọn ìyàwó àtọkọ tó jẹ́ pé bóyá ọmọ Ifẹ̀ lọ́kọ, Mọdákẹ́kẹ́ níyàwó, wọ́n pín ọmọ níbi tíjà yẹn worst dé. Gbàrà tí Adéyẹyè di ọba, first thing tó kọ́kọ́ ṣe ni pé ó lọ bá àwọn Mọdákẹ́kẹ́, ó ní nǹkan táwọn bàbá wa ṣe, ẹ má.
Má jẹ́ káwa continue ẹ̀.
Ọ̀fà.
Ó dẹ̀ parí ìjà yẹn. Aláàfin pẹ̀lú Síjúadé, wọn ò rẹ́ rí, wọn ń pàdé, but immediately tí yẹ́ wọn pàdé o.
Bẹ́ẹ̀ni, àwọn bàbá.
Wọn ń pàdé o.
Ẹ Aláàfin tó lọ tó wàjà yẹn.
Pẹ̀lú Síjúadé.
Ẹ mi ò mọ, èmi rò pé bàbá free ni.
Wọn ń pàdé o.
Ok, mi ò mọ, mi ò Ok.
Akẹ́yìn burúkú ni wọ́n.
Tó nǹkan tẹ́lẹ̀ náà gbé wá nìyẹn.
Security yẹn But ìgbà tí Yẹyẹ débẹ̀, gbàrà tí Yẹyẹ débẹ̀, Yẹyẹ lọ bá Aláàfin, ó bend down fún bàbá yẹn náà, dẹ̀ tún bend down fún padà. You understand? Ṣé rí bí mo ṣe jẹ́ yìí?
Ọkú, ẹ wò ó, bẹ ṣe sọ́tẹ̀ parọ́ eléyìí tó débẹ̀ yìí ní ìlú ẹ̀ láyé, ìjà ló gbé wá. Kò lọ kí ọ̀nà
Ìjà ló gbé wá náà, ìjà ló gbé wá.
Gbogbo ilẹ̀ Haúsá ló fi para.
Títí ẹ̀ lọ kiri ni ó dábẹ́kúta.
Àní eléyìí ò dé ẹni eléyìí lọ sí gbogbo àwọn nọ́ọ̀tì tí ò kàn yẹn, ó rí kò tí ì dọ́dọ̀ ọ̀pá, kò tí ì dẹ́yẹ ìyá ọ̀dọ̀ ọ̀la. Ṣé ìjà yẹn, ṣé ìjà gbogbo tó yẹn ó mọyàn rí òdìbòdè ti bẹ̀rẹ̀ ìjà inú
Ó lọ fa Haúsá jọba àbí ó lọ fa Haúsá joyè? Ọlọ́run á jù wọ́n lọ.
Coronation ẹ̀, Ọ̀ní wá síbẹ̀. Nígbà tó wá lọ bẹ̀rẹ̀ sí ń dúpẹ́, àwọn north ló lọ ń dúpẹ́ fún. Ibi tó yẹ kó kọ́kọ́ wá, ó wá síbẹ̀. Ah no, it's not done. Ó ti wà too obvious jù náà pé ó ń ta sí bọ̀bọ̀ ẹ̀ ni. Gbogbo nǹkan tá a dẹ̀ ń sọ yìí, this will not bring anything to us. Ó máa máa bà culture wa jẹ́ sí ni. Àwọn ọmọ bèbí yẹn, àwọn yẹn máa máa fi wá ṣe èyẹ ni, wọ́n máa drag wa. Pé look at your ọba oríṣiríṣi ní ẹ̀ ń dùn mí gan. Àwọn méjèèjì yẹn ló yẹ kó close jù because wọn age wọn wà very closer. Ẹ̀ méjèèjì lẹ́jẹ̀ wà expose tó kílẹ̀ wá káàkiri. Ìfẹ́ jìnnà sí Ọ̀yọ́ náà, kábàlì sọ pé bóyá ẹ̀jẹ̀ rivalry ìlú ni.
Ẹ gbogbo ilé o.
Ẹ kalẹ́.
Ṣé dáadáa ni mo bá yín o?
Bọ̀dá ìwọ gan tó yẹ kó ya wèrè gan ti kú dà o.
Rí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ ní mò ń gbọ́ nínú comment section. Ẹ rí ní tẹ́ ẹ bá follow history Ọ̀yọ́ Empire, àwọn ọba Aláàfin tó wà ń bẹ̀ ń sìn, wọ́n sì ní ìgbàgbọ́ pé ayé ìgbà Ọ̀yọ́ Empire la wà, tó jẹ́ pé Ọ̀yọ́ wọ́n ní very strong army. Anything tí wọ́n bá nawọ́ mú báyìí, ọwọ́ wọn máa tó ni. Wọ́n dẹ̀ ń conquer àwọn oríṣiríṣi ìlú títí lọ dé Dahomey. Torí ẹ̀ ní ibi àwọn Ọ̀yọ́ ṣe máa ń sọ wípé ají ṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Ẹ rí ayé ìgbà yẹn, ó ti lọ. Ẹni tó bá ṣe history á mọ̀ wípé Ifẹ̀ gangan ni orísun Yorùbá. Ṣe rí ibi tí ọ̀rọ̀ àwọn méjèèjì délé ni, àfi kí àwọn tó jẹ́ àgbààgbà kan pẹ̀tù sí wọn nínú, torí wípé Aláàfin ó sì ní, àbí wọ́n ní, n fi tọ̀wọ̀tọ̀wọ̀ máa bá wọn sọ̀rọ̀, wọ́n sì ní ìgbàgbọ́ wípé ayé ìgbà Ọ̀yọ́ Ìgbòho, Ọ̀yọ́ lé, nígbà ayé àwọn Baṣọ̀run Gáà, tó jẹ́ pé Ọ̀yọ́ ló ń pàṣẹ, ayé ìgbà yẹn ti kọjá. Ìgbà yẹn náà kò ń ṣe wípé wọn ò mọ̀ pé Ifẹ̀ ní orísun Yorùbá, ṣùgbọ́n Ọ̀yọ́ dàbí apá kan Yorùbá tó jẹ́ wípé àwọn jagunjagun wọn, wọ́n múnádóko ńgbà yẹn. Ṣé wá rí kan tẹ́mi kàn rí sí sìn ni pé ẹ má bínú, ẹ̀yin àgbààgbà tẹ́ bá wà bí o, àgbà kì í wà lọ́jà.
Orí ọmọ tuntun wọ́. Ṣe rí àwọn tó jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n lè rí ọ̀rọ̀ yìí yanjú, torí wípé ìkànnú àwọn olórí wa méjèèjì tá à ń sọ yìí, ó ní sùúrù díẹ̀. Tí èèyàn méjì bá dé ń jà, tí kan bá ti jó ní sùúrù, ọ̀rọ̀ yẹn máa ṣe, ó máa dùn láti sọ. Tó bá jẹ́ pé àwọn méjèèjì ni wọn ò ní sùúrù, kò ní ṣe é tètè parí. Àwọn àgbààgbà títí dórí olórí orílẹ̀-èdè wa, Ààrẹ Bọ́lá Tinubu, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ àwọn náà. Irú ọ̀rọ̀ báyìí, ó yẹ kán ti parí aáwọ̀ tó wà láàrin àwọn méjèèjì. Kán mú ẹwẹ́ kán fi wọ̀n èèyàn kan, kán mú òwe kán fi wọ̀n ẹnì kejì pé ó dà, a fẹ́ pín kínní fún yín o, oyè yìí, ìwọ ló lẹ́tọ̀ọ́ láti fi èèyàn jẹ́ oyè eléyìí. Tí ẹni tó jẹ oyè yẹn tó bá ti dàgbàdàgbà tó rí bí àgbáre, ẹni báyìí ló lè fi kán pín fún wọn, kó má sí ìjà. Torí wípé àwọn dádì wa kan sọ ń bẹ̀ yẹn pé ìgbà tí Ọ̀ọ̀ni Olúbùṣe wà láyé, òun àti Aláàfin wọn ń kólà, supremacy náà ni wọ́n ń jà fún. Ṣùgbọ́n láti má jẹ́ kí aáwọ̀ yìí, kí àwọn àdọ́mọdọ́mọ wa náà kàn bá ń lẹ̀, àwọn àgbà wa ló yẹ kí wọ́n wá kán wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá, kán bá àwọn méjèèjì sọ̀rọ̀. Èmi nígbàgbọ́ wípé wọ́n á gbọ́, wọ́n á gbọ́ tí àwọn àgbààgbà bá dá sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ yìí ń lọ, wọ́n ti ń jẹ́ kó pẹ́ jù, wọ́n ti ń jẹ́ ó pẹ́ jù. Kán tètè dá sí i, kán bá wa ṣe kí gbogbo ẹ̀ kó lè túbà kó túṣẹ. Ẹ ṣé tẹ́ fún mi ní àyè láti dá sọ̀rọ̀ tẹ́ ń sọ.
God bless you, my dear brother. Ilé Oòduà gbè yín o.
Àṣẹ.
Kẹ́rì, ẹ jẹ́ kí n sọ secret kan tó wà níbẹ̀ fún yín ni pé Kábíyèsí Aláàfin of Ọ̀yọ́, imitation ló ń ṣe. We wanted to restore the same kind of lifestyle tí Aláàfin of Ọ̀yọ́, ẹ̀rù tó wà nínú Aláàfin of Ọ̀yọ́ yẹn tó lọ, Lámídì Adéyẹmí. He was a very strong man. Ó fẹ́ try to follow that path like you said earlier, but these things have changed. Things are not like before. If you don't do that, if you want to follow that path, nǹkan máa bàjẹ́ gan.
Bẹ́ẹ̀ni.
Ó máa bàjẹ́ gan. It's not going to add to progress of Odùduwà. Yeah, ó máa débi pé ọmọ Ifẹ̀ àti Ọ̀yọ́ máa ríra wọn sójú báyìí, wọ́n á máa tàwọn síra wọn. And these are kind of things are not giving us progress at all. So òun ni kó try. Mo sure, I'm 100% sure pé president dá sí wọn because he has Aláàfin náà ní high, ó ní one representative kan tó closer. Bọ̀bọ̀ tó jẹ́ ADC Tinubu is from Ọ̀yọ́ and Sime is from Ọ̀yọ́. So torí mo wo the last meeting wọn when they went to palace, I saw the whole thing. But there is no how you can do it when you want to be a first royal father.
Ah, wọ́n ti fún wa wọ́n ní kí ló ṣẹlẹ̀? Ṣé ọ̀kan sọ̀rọ̀ kan ní? Ok, camera.
In Nigeria today, it is either you pick Oni or you pick Emir. You understand? Those that Oni is either he come first or he come second. Or they don't joke with Oni o. The federal government, even the whole Africa, the whole world don't joke with him.
Ṣe báwọn ló máa ń lọ represent? He goes to Brazil, he goes everywhere. Even mo ṣe sọ, constitutionally, Ọọ̀ni náà yìí regard as first monarch of Yorùbá, so I don't know.
Bẹ́ẹ̀ ni mà, kì í ṣe pé òun náà òun ní ṣe nígbà tí mo ó ní one project kan tá a fẹ́ ṣe tí mo máa ń ṣe fún àwọn ọba ńgbà tí Síjú Adé wà láyé, ìjókòó àwọn balẹ̀ Yorùbá. I went to one top government official. Máyà wá sọ fún mi pé, Do you know what it cost us to bring Oni to Abuja? Only, do you know what it cost us to move him alone to Abuja, not to talk of taking him outside the country? And it's so expensive. Only you don't only because you are closer to him, that's why you are talking like that. Ó ní kò lè jọ ẹ̀yin lójú, àwọn ará ta ló mọ̀ bí ó ṣe ní weight tó. So orí ibi tí Ọ̀ní jókòó sí yẹn, ó delicate. Ẹ rí pé kì í sọ̀rọ̀ much. Doesn't talk much. Ọjọ́ tó dẹ̀ máa tán push ẹ̀ láti sọ̀rọ̀, nígbà táwọn ìyá kan báyìí tán drag ẹ̀ seriously, he came out. Ó lóun kàn wò wọ́n, ó lóun wò wọ́n gẹ́gẹ́ bí ọmọ òun. Ó ní ọ̀rọ̀ kan ṣoṣo tóun bá sọ, ó lóun mọ nǹkan tó máa dà fún wọn. Ó ní but he won't say much. So.
Thank you so much. Turayo, how are you, sis?
We need to restore the dignity of our Ta ló lè sọ̀rọ̀ sí Queen of Elizabeth anyhow?
Of our thrones. Queen.
Àbí ta ló fẹ́ sọ̀rọ̀ sí king anyhow?
Uncle, ẹ tiẹ̀ ń lọ fà. Ọba Benin tá à ń sọ yìí, níjẹta oníjẹta lèèyàn kan fẹ́ gbà á lọ́wọ́ tó ń mú tó ń ṣán dànù. Warri, Olú of Warri, ọmọ kékeré náà ni. Ẹ wo Ọbaṣẹ́kì, wọ́n já sí hòhò nílùú ẹ̀ nítorí pé ó kọ ọba àtọ ẹ̀dùn ẹ̀ tó pè yìí instead of ọba àtọ pè yìí, torí wọ́n ti ní misunderstanding.
Ó yin jẹ́ ìyá up till now, ma.
Ẹ rí Bobrisky tó lè dé Benin mọ́ ni.
Wọn bí aláya Bobrisky rè.
Àló yìí jìyà ẹ̀, Ọbaṣẹ́kì yìí jìyà ẹ̀, ó lo bọ̀bọ̀ kan, bọ̀bọ̀ yẹn ti sá kúrò ẹ̀, máa rántí orúkọ ẹ̀ sìn, ó ti sá kúrò ní Nàìjíríà, ó lọ London, wọ́n tẹ̀lé lọ sílé lady tó ti lọ dọ̀ London, ó ń já dúró ní UK lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo 2 weeks ago was hot with him.
You can imagine.
You understand?
Ẹ jẹ́ kí n sáré sọ nǹkan kan. Mo wà lórí fọ́nrán kan ní àná, à ń sọ̀rọ̀ nípa opó ṣíṣú.
All right, sir.
Ṣe rí nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ ọba tá à ń sọ yìí? Ṣe rí, Olúwa ń bẹ bíi tàtijọ́ o, àwa láàsìn bàbá bíi tàtijọ́. Ṣe rí àṣà wa ó ti ń mẹ́ẹ̀ díẹ̀díẹ̀.
Ẹni bros.
Àṣà wa ti ń mẹ́ẹ̀ díẹ̀díẹ̀. Ṣe rí, tẹ bá wo àwọn ọmọ wa gan ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tán bí sí Nàìjíríà, wọn ò gbọ́ Yorùbá, wọn ò lè sọ Yorùbá. Ṣe rí ní ìgbà tí àwa ń ṣe kékeré, ọba tí mo mọ̀, I'm close to 60, ọba tí mo mọ̀ ní Nàìjíríà, wọn ò pọ̀ rárá. Nísìnyí, Bàrígà tán bí mi sí, Bàrígà ti lọ́ba.
Ó ti lọ́ba. Wọ́n ti sọ di political post tó ń pín fún gbogbo wọn.
Òwòrò ti lọ́ba. Ìgbà tí mo travel gan, bàbá mi sọ fún mi pé Ìfàkọ̀ níbi tó ń kọ́ Deeper Life sí, pé yẹn náà mo ní à ṣọ́ba ti wá di nǹkan tó jẹ́ wípé
Wọ́n pín kiri.
Ṣe rí tí onígbà bá ṣe gbégbá ẹ̀, wọ́n ṣe máa bá gbé.
You're right.
Nígbà tí irú àwọn Ọ̀ọ̀ni, Aláàfin, Olúbàdàn, Aláké tó bá jókòó, tó bá Bàrígà náà bá jókòó síbẹ̀, kí ló máa pera ẹ̀? Ọba náà ló máa pera ẹ̀. Ah, ṣe rí, àgbé àṣà wa lárugẹ tó mọ́, àgbé àṣà wa lárugẹ tó. Àwọn ọba wa, ó yẹ kí ṣe mọ̀ pé kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní lo ìjọba alágbádá àti ológun, ṣe mọ̀ pé àwọn ọba ni wọ́n ń ṣèlú nígbà yẹn? Nǹkan tó bá dẹ̀, ọba ò kí ń dábàá.
Ó bá ń pàṣẹ ni.
Àṣẹ lọ́ba máa ń pa, torí pé ayé ti wá dayé ọ̀làjú. Ifá gan mọ́ba mọ́sìn, owó náà fi
Owó ló mú ọba o, owó ló mú ọba o.
Owó ló mú ọba ń sìn.
Owó àti connection.
Gbogbo àwọn ọba gan sìn, Europe, Canada àti America làwọn ọba tí ń wá ń sìn. Ṣe rí àṣà wa, ẹ wo èmi, I used to be a journalist. Mo ti travel far, mo ṣe ń practice sí, but kò dàbí ìgbà tí mo wà Nàìjíríà. Ṣe rí, tẹ́ ẹ bá dé Brazil, inú yín máa dùn pé ọmọ Nàìjíríà ní. You be welcome. Wọ́n máa àkàrà tá à ń sọ, àkàrà náà ni wọ́n ń pè, spelling ló kàn yàtọ̀. Ìlú ibì kan wà ní North South Carolina wá ń bì, Ọ̀yọ́túnjí náà ń pè bí Ọ̀yọ́túnjí village.
Ẹ ta ló pa kábíyèsí bẹ̀ recently? Ta ló lù ú pa? Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn.
Ṣẹ́rí àṣà, culture wa pé gan. Ẹ̀rí ẹlòmíì ní ìlú òyìnbó yìí, ó kọlà. Ẹ bá sọ, ẹ bá tó àgbàlagbà ni o, tẹ bá tẹríba, tẹ kí pé ẹ rọra sá, "How are you? How you doing?" Oh, ẹ rí wípé, ah, ṣẹ́rí èmi mi ò ń wo American movie, eré àwọn local traditional Yorùbá movie, Yorùbá ò lè lọ lẹ́nu mi láéláé. Mo lè kọ́ dáadáa, mo dẹ̀ lè sọ dáadáa. Ṣe rí àwọn àṣà wa ló fà á tí gbogbo àwọn nǹkan yìí tó fi ń mẹ́ẹ̀. Ṣe rí, tá a bá mú èèyàn tó jẹ́ wípé ibi tí wọ́n ti fẹ́ jọba yẹn ni wọ́n bí sí, tó jẹ́ ọmọ ọba tó wà nínú ìlú yẹn, tó ti mọ bí tradition, culture wa ṣe rí bẹ́ẹ̀, kó tó yájú sí ọba tó mọ̀ pé ó ju òun lọ, ó máa pẹ́. Tọ́rọ̀ mi yé yín mà?
Yes, sir.
Ó máa pẹ́ torí pé à ṣe àṣà wa, orò ìdílé gan wọn ń ṣe bó ṣe yẹ kán ṣe mọ́. Ní ayé àtijọ́, kò sí ẹni tí ó máa lè sún mọ́ ìyàwó ọba, torí pé gbogbo orò ìdílé tó yẹ kán ṣe fún ìyàwó ọba, wọ́n máa ṣe fún un. Tó bá dẹ̀ ti di pé wọ́n ó ṣẹ̀, wọ́n fẹ́ lé kúrò láàfin, wọ́n á tún ré orò ìdílé yẹn kúrò lára ẹ̀ pé òkè wọ́n á ti yọ̀ǹda ẹ̀ o. But gbogbo àwọn nǹkan yìí, a kì í ṣe mọ́. Ìlú tí mo rí pé wọ́n respect culture wọn jù Nàìjíríà sí, àwọn ní Benin.
Àwọn ni o, 100%.
Benin respect culture wọn gan. Wọ́n respect culture títí dórí ìmúra, oúnjẹ. Ṣùgbọ́n kí Ọlọ́run kó jọ, kó túbọ̀ bá wa ṣe. Àwa ìwọ̀nba àwa tá à ń tiraka láti gbé àṣà wa lárugẹ, kí Ọlọ́run jẹ́ kí a lè ṣe, torí wípé béèyàn dé àwùjọ tó bá sọ Yorùbá ń sìn, wọ́n máa fi máa ṣe yẹ̀yẹ́ ni.
Ògbóyìnbó.
Wọ́n á fi máa ṣe yẹ̀yẹ́ ni.
Ògbóyìnbó.
Èdè wa, culture wa ni identity wa. Anywhere tá a bá lọ, ẹlòmíà náà ò lè wọ ṣòkòtò àti bùbá. Ó burú. Èmi mo fẹ́ rọ gbogbo àwa, irú ẹ̀yin tẹ́ ń gbérú ètò báyìí kalẹ̀, ẹ má jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Àṣà wa gangan, òun gangan ni ó ń define irú èèyàn tá à ń jẹ́ ní ibikíbi tá a bá lọ. Inú mi dùn pé mo lè darapọ̀ mọ́rú ètò báyìí lé torí gbogbo àwọn nǹkan tó ń sọ lórí TikTok ju ọ̀rọ̀ ọkọ àtìyàwó bẹ́ẹ̀ bí scroll lọ́sìn, ọ̀rọ̀ ọkọ àtìyàwó, ọ̀rọ̀ ọkọ àtìyàwó.
Ẹ ṣé sà. À máa ń sọ̀rọ̀ ọkọ àtìyàwó ń bíbá iná tó ẹ̀kọ́ tó bá bá wa ní.
Ṣùgbọ́n nǹkan tó fi mú yín sọ irú eléyìí lénìí, ó mì pé kò ń ṣe ọ̀rọ̀ ọkọ àtìyàwó lẹ́ ń sọ lójoojúmọ́.
No.
Ẹ̀hẹ́n, so ẹ̀kọ̀ọ̀kan báyìí, irú àwọn nǹkan tó lè ṣe wá láǹfààní tí gbogbo àwa ọmọ káàárọ̀ ojíire tá a máa fi mọ̀ wípé báyìí ni èèyàn ṣe ń ṣe, báyìí ló ṣe yẹ ká ṣe, ká ṣe bó ṣe ń ṣe kó lè bá rí bó ṣe rí. Ẹ wo gbogbo àwọn bàbá wa àtàwọn ìyá wa tán dá sọ̀rọ̀, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni gbogbo wọn sọ. Àbú èèyàn kankan, àtàbùkù sí ọba kankan. Gbogbo bó ṣe máa da náà ni gbogbo wa wá. Ẹ ṣé gan.
Thank you so much, sir. Ẹ ṣé gan ni. Àgbà, ah, mo fẹ́ pàtẹ́wọ́ ni, ẹ má bínú. Àgbà yín adalẹ́ sir. Àgbà yín adalẹ́. Àgbà ò ní tán lórílẹ̀. Thank you so much. And sincerely, for everyone that has joined me, you know what we do here. Àwa máa ń sọ̀rọ̀ nípa nǹkan tó make sense ní díẹ̀ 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 náà. Ṣe mọ̀ irú bẹ́ẹ̀ mi ṣe wá ń ṣe àṣà náà mo wá ṣe lálẹ́ ìkọ́lọ̀ tó ní kí n tún sọ̀rọ̀ daddy wa. Mo rí ọba tó fine. It's not like it's just cute. Ẹmọ tó fẹ́ jọba, ṣe ti yé yín? So, and sincerely, I wish Ìjẹ̀bú people all the best in choosing their king, because a fẹ́ kí eléyìí náà tún dé. Ọba tó bá máa jẹ, kó jẹ́ ọlọ́pọlọ, kó jẹ́ ọlọ́pọlọ, ọlọ́gbọ́n tó máa bá wa túnlẹ̀ Yorùbá ṣe, tí ò ní lọ join gang A, gang B, gbogbo eléyìí tó ń ṣe nílùú Yorùbá sí. A fẹ́ mọ́, a fẹ́. So ẹ̀yin Ìjẹ̀bú, mo pray whoever tẹ́ bá fẹ́ gbé wá, bó bá jẹ́ such a cute guy yìí náà ni, is welcome, but ẹ ṣe ẹ yẹ̀ wò dáadáa pé ọwọ́ òun náà mọ́ dáadáa. Èmi ò sí nídìí ìbàjẹ́ o. He's lovely, he looks good, his CV looks nice, but ìwà ọwọ́ ẹ̀ ń kọ́ ṣe mọ́ dáadáa. So I wish him all the best, honestly. And then tó bá dẹ̀ pé òun náà kọ́ báyìí pé lòmíì náà ni, anybody, ẹ má ti torí owó tẹ máa rí, you understand, ẹ má ti torí owó tẹ máa gbà kẹ́ fi bà ilẹ̀ Yorùbá jẹ́ o. And go through a lot o with all our obas. So please Don't add more to the insult we already have, okay? So for the other kings, that's our paramount king, our daddy, that I still regard as the Olórí Aládé of gbogbo Yorùbá. Ẹ̀yin lẹ mọ̀, ẹ kúrò lọ́nà yàrá. Esther Adéyínká mi láìkí gbogbo ẹ̀yin èèyàn burúkú tẹ̀jẹ̀ kí daddy mi jọba. So àwọn náà la ìmọ̀ lórí olórí aládé gbafẹ́ bá kọ̀, òun náà lọ́lọ́ represent wa káàkiri. Tó bá máa ṣe ní tó bá wà cabinet of all obas, is still the first, you understand? So mi mọ bẹ́ẹ̀ yín Ọ̀yọ́ ṣe fẹ́ ṣe, but gbogbo ẹ̀ náà ẹ ṣe ṣe pẹ̀lú ẹ má jà. Ẹ jọ̀ọ́, à ń bọba wa lójú jẹ́, à ń bú àwọn ọba wa, kò make sense for any one of your bloggers. I don't know why you use bloggers. I don't know. Does it mi tiẹ̀ mọ̀, honestly and sincerely. For ẹ̀yin tẹ́ jẹ́ àwọn publicist àwọn ọba yìí, you need to do better. If it means you coming out to debunk anybody that you are not part of, to disclaim any blogger, please do so, so that wọn ò ní máa bà yín lójú jẹ́. Báwo ni blogger ṣe máa jáde tó máa bú ọba aládé kan, tí kejì náà máa gbé ọba aládé kan tó máa yára tó máa sọ di bra and pants ọba aládé? It's too bad. Eh? So I wish him all the best. Onabanjo, okay. Ah, Baby Sola Onabanjo, that's your brother. Tell your brother we love him so much. If he becomes the king, he should please up my condition. I'm old. I'm older than him, though, but I can marry him. I will leave my husband because he's such a cute guy. I was thinking of becoming the princess. I was becoming a princess. I was thinking of becoming a princess. My daddy K1 the Ultimate wanted to become the king, but you people, you sent him away. Now that he's not a king, you can help my condition and let me become his queen, okay? Anyway, your brother looks so, so good, honestly. In fact, tó bá di ọba tán, ọlọ́mọ àìkan fún òbòbá yí ẹ̀jẹ̀ ní palace torí mi tiẹ̀ mọ bóyá fẹ́ ṣe. Ah! Mi mọ aláṣẹ ń ṣe ilé ayé gan láti jọ ìtàwọn ayé, àwọn ọmọbìnrin ṣe kó wá ti ba ayé. Ah! Tó bá di ọba tán, ah! Ilẹ̀kùn táwọn máa kàn wọ́n á tó 52. Ṣé kábíyèsí wa tẹ ọwọ́ kan seven, wọ́n á tó 52. Ah! Àwọn àgbàlagbà gan tó. Ah, Ọlọ́run kò ṣàánú wa. A ti jà lórí TikTok lẹ́nu lórí ẹni tí ò tí ì dọ́gba tọ́ta afẹ́fẹ́ fi àṣà nàbá yí ẹ̀jẹ̀. Ah, so I wish him all the best, honestly. People are saying he's very good, and that is pé in fact pé èèyàn gidigidi ni wọ́n. So I just wish him all the best. If he becomes the king, káwọn náà má gbàgbé wípé, well, ilẹ̀ Yorùbá ó dọwọ́ wọn o, ó ti yé èèyàn kàn jọ o, kàn ṣọṣe, kàn fi ọmọlúàbí ṣe if he becomes the king, okay? Kàn má bà wá lójú jẹ́ o. Gbogbo àlà ń pray fún wọn gan, seriously. Some men are very disciplined, you said, and Adeke Benson, ah, I don't know. Some men are disciplined, but when you become a king, you can take second wife, third wife, fourth wife, fifth wife, sixth wife, seventh wife. Akọ̀dàbí daddy wa ni akọlẹ̀kùn méje. But if he doesn't want to have second wife, well, I will just accept it like that. That is my fate. Ó máa dùn mí gan-an, but á jẹ́ fate mi. Ẹni tí mo lè fẹ́ kọ̀ sílẹ̀, mo fẹ́ kọ́kọ́ mi lẹ̀ tẹ́lẹ̀. Bàbá mo ṣe máa ṣe, ojú àmà tì mí lé. Mo ti ṣakọ, mo ti fẹnu gbógètì.
Wọn fẹ́ Glamour, wọn fẹ́ glamour.
Wọn fẹ́ glamour.
Wọn fẹ́ glamour. Wọn fẹ́ glamour.
Thank you so much, everyone. We have to call it a day. Ẹ̀yin tèmi, àǹtí Àyànfẹ́, ẹ ṣé gan ni, ọ̀rẹ́ mi, my friend. I'll see you very, very soon in Lagos. Loud in Lagos, loud in Lagos. I'll see you soon. Lágbára Ọlọ́run. Mummy mi táìtáì, ìyá rere, ìyá alálùbáríkà, ẹ jèrè àwọn ọmọ yín náà. Thank you for always being there for me all the time. Ẹ̀rí àjíhùn, sister tèmi.
Ẹ jẹ́ kí n sáré sọ ti tèmi o.
Tí kékeré ní tẹ́ bá máa sọ̀rọ̀, tẹ́ bá bú daddy mi, máa ṣe yín léṣe.
Kò tẹ̀sí ètò ṣe rí máa tẹ fi sẹ́yìn yìí.
Ẹ.
Ábẹ́tà táwọn Ìjẹ̀bú bá ṣe the right thing. Eléyìí dáa bí wọ́n lè fi sọ pé ọba wa ní ọba tó lead gbogbo Ìjẹ̀bú land nílé. Táwọn Ìjẹ̀bú Òde bá ń gbọ́, this man, ó wọ̀ tẹ́ni tó lè jẹ́.
Ah, ó pọ̀.
Tó bá ti jẹ́ o. Torí eléyìí
Aṣọ òní àti TK, ẹ̀yin náà ẹ fẹ́ jẹ ṣe máa ẹ láìpẹ́.
Ọmọ Ìjẹ̀bú ni mí náà, tá bá dẹ̀ rí tó dáa, A fẹ́ ọba tó jẹ́ pé gbogbo Ìjẹ̀bú land, gbogbo àwọn Yorùbá land yòókù máa bá wa envy.
Hey!
Yes.
One is kingy, is kingy, is kingy, is kingy.
Àfẹ́ ọba tó jẹ́ pé ó máa nífẹ̀ẹ́ ọmọ kéékèèké. Ọ̀rẹ́ tẹ̀mí dẹ̀ rí yìí, tẹ̀mí rí yìí, ó máa kọ́ àwọn youth mọ́ra. Ẹ̀yin Ìjẹ̀bú Òde ní Faguwa family, ẹ ṣe tó dáa.
Compassionate care.
Irú eléyìí sì ó dáa, ó ṣe bá ń campaign fún, but ó jẹ́ kẹ́ ẹgbọ́n kan tí public náà ń sọ. Pé tó bá ní ọ̀dà ilé ìdá, kò tí mi kàn fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣe gan ni. Àwọn ọmọ Ìjẹ̀bú ní ìlú Fẹ́mi lóyè ní Abímbọ́lá Ọ̀nàbànjọ wípé kẹjọ kẹ fún wa lọ́ba tó mú ẹ ní pé gbogbo àwọn ọba tó ń choose sí atm ẹ notice nǹkan ẹ pé wọ́n máa ń fàyìn gan, wọ́n máa ń fa ẹ lọ́ba Ògbómọ̀ṣọ́ yẹn ni ṣòwò yẹn ga, ah! Tí ó bá ṣe pé ó jẹ́ Christian.
Bàbá yẹn Bàbá yẹn wà pa.
Èmi tí ń lọ wò ó, mo ti fẹ́ ta sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí n tiẹ̀ jẹ́ queen.
Pásítọ̀ ni o, bàbá.
Ẹ tó kọ́ jẹ́ pásítọ̀ náà ni mo ṣe fún wọn lẹ̀. Ah.
Grandma Tai, ẹ̀yin náà tún rẹ́ni tó tún fún ẹ̀yin náà tún jọ ọ̀rẹ́ mi.
Ah, ọba yẹn náà ga, ẹ̀rí ni ó ga, ó fine, ó rí gàgà, ah ah.
Fine. Ó dẹ̀ mọ owó, ó mọ owó ìṣẹ̀ yẹn kárì.
Ah.
Ẹ̀jọ̀ ọ̀rẹ́ mi, ṣé ká lọ síbẹ̀? Ṣé ká lọ síbẹ̀? Èmi náà wọkọ̀.
Ah.
Kò ní gbà yín o.
Ẹ wo, ẹ fi yé born again ni bàbá yẹn, bàbá yẹn born again, fine bọ́bọ́ ni born again.
Grandma mi, ọ̀rẹ́ mi ló ti di grandma ti pẹ́ sí, èmi tẹ̀sẹ̀ fẹ́ di.
Ọba Ghandi, Ọba Ghandi, Ọba Ghandi na fine boy, fine boy to the core. Ah, it's Okingi, fine boy to the core. Eléyìí náà tó bá tún wá dé, ẹ ọba mi Ọ̀ní náà, Ọọ̀ni of Ifẹ̀, ẹ tó bá dìde, tó bá dúró tán, wọ́n máa dúró pa ni, wọ́n máa dúró tán ni.
Ó dà pé òun kò sí ilé lálẹ́.
Wọ́n sì ń lé ní, wọ́n sì ń lé ní.
Èmi náà ti fẹ́. Ọdún ẹ wá jẹ pọ́nrọ́ èyí tá a dájọ́ tó wàá gbọ́, mo fẹ́ lọ mọ mi, mo fẹ́ lọ po tíì.
Wọ́n sáré yẹ, wọ́n sáré yẹ, wọ́n sáré yẹ. So I wish ó tọ́ ni Aunty TK sọ. Honestly, this guy looks so good. Honestly, ọba yọ, ọba yẹ, ọba yẹ wọn. Honestly, ẹ̀yin ìlú Fẹ́mi lóyè ni wọ́n o. Ẹ eléyìí tẹ́ gbé síta, ìyá àgbà tí wọ́n gan ni, ọmọdé ni wọ́n, wọ́n kàwé, wọ́n lọ́pọlọ, wọ́n ní ah ah, wọ́n ní one wife, wọ́n ní two wives, wọ́n ṣe dáadáa nílé ayé, wọ́n ṣe sí community. That is what is very, very important. I don't know how much he has done, but we read little about his contribution to the community where he belongs. So we wish them all the best. At least daddy mi ti fi gbogbo yín sílẹ̀, ó fi yín sílẹ̀, ó ní mi ò ṣe mọ́ o. But ẹ̀yin Ìjẹ̀bú, Àǹtí TK, ẹ sọ fún wọn, wọ́n ní wọ́n fún on the 12 ni wọ́n fún wọn ní wọ́n náà máa tún meet up nísìn. Wọ́n ní 60 princes ló láwọn fẹ́ jẹ ọba. Báwo ni èèyàn mẹ́fà ẹ bára yín sọ̀rọ̀, kẹ mú èèyàn kan tó dáńgájíá nínú yín. Happy New Year, Ọmọdára, thank you so much, ma. Ẹ mú èèyàn kan tó dáńgájíá nínú yín kẹ fi jọba, torí tẹ bá fà á tì, tẹ fà á fà á fà á, ó máa padà sí tí fìdí tí ó dọ̀pẹ̀ mọ́lẹ̀ wà bí kí ló ń jẹ́ fìdí tẹ̀pẹ̀ mọ́lẹ̀, fìdí tí ọ̀tẹ̀ mọ́lẹ̀, ó máa padà síbẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ làwa belong sí. But ẹ ṣe bó ṣe yẹ kó jẹ́ àti bó yẹ kọ̀sẹ̀ bá ń jù láàrin ara yín, tí ẹ̀yẹ kẹ́nu yín kò, ẹ máa yẹ kọ́ tàráyè wà ní yín, ẹ máa yẹ kọ́ tàráyè wà ní yín. Ẹ yanjú ara yín. Gbogbo yín lẹ mú oyè, but all of you cannot be kings. They will only take one person. Tí kan nínú yín tẹ bá gbárùkù tira yín, tẹ gbé kan jáde. It's not Wasiu fan. I don't know. Tó bá jẹ́ Wasiu fan ní nǹkan bá ṣe àǹtí ilé ṣe òye ẹgbọ́n wọn ní hope it's not Wasiu fan. Kí ló ṣe Wasiu fan? Ṣọlá, ẹ ṣọ́ra yín o. Tí gbogbo yín bá gbárùkù tira yín, ṣe understand, tẹ ṣera yín ní òṣùṣù ọwọ̀, wọn ò ní ráyè wá rí yín. Ẹ ti understand? Ẹ jọ, nítorí Ọlọ́run Ọba, we want a king that will not disgrace us in Nigeria. We want a king in Yorùbá land. Awùjalẹ̀, wọn ní oyè ńlá ni. Ẹ jọ, ẹ bẹ́ ṣe ṣe, torí gbogbo yín ẹ dàbí gbogbo yín ẹ kàn fò mọ́ daddy mi, ẹ fò lẹ́ẹ̀kan náà pé kò ní jẹ́, kò ní jẹ́ àgbàtẹ́ lé lọ. Ẹ rán bí ó yè sí wa kó máa lọ wá history daddy mi. Ó dẹ̀ kú òun bẹ́ẹ̀, ó fi yín lẹ̀. But whatsoever, honestly, on a very serious note, I wish you Ijebus all the best in choosing the right king. Ẹ̀yin ọmọ Fùsàgbùwà, ẹ ṣera yín lọ́kàn o. Ẹ ṣé o, ó dàárọ̀.
Àsùnre.
Àmín.
Àsùnjí, ó dàárọ̀.